Jáde wá òràn.
Today is a great day, ọjọ́ bí Ìṣọ̀lá o.
Padàgbà wá pẹ́ láyé, Ọládélé mi Ògúndípẹ̀.
Unstoppable Genesis, you are wired to excel.
I wanna tell you story.
Story.
Story. This is a super story. Ìtàn ńlá. Lọ́dún díẹ̀ sẹ́yìn sẹ́yìn.
Story.
Tàbọ́ládélé o. Àbímọ kan tọ́lọ́run o.
You can't see this. It's a long dress. Yeah,
Ó ń dàgbà nínú ọgbọ́n Ọlọ́run.
Story.
Tó dàgbà o. Ògo yìí kò ṣe dádúró. Kò ṣe dádúró. Ayé ìhàlẹ̀ kò ṣe dádúró. Ọlọ́run ló gbèrò. Wọ́n kàn lè sapá ni kò ṣe dádúró. Ẹ wá dàgbà wá pẹ́ láyé.
Ọládélé mi Ògúndípẹ̀.
Unstoppable Genesis, you are wired to excel.
Happy birthday, happy birthday. Ògo tuntun láfihàn fún ẹ o, Ọládélé.
Happy birthday, happy birthday.
Happy birthday,
Ògo tuntun láfihàn fún ẹ o,
Ọládélé.
Okay.
Happy birthday, ọmọ ológo Ṣọlá o. Ọmọ ológo Ìṣọlá o. Ìṣọlá Délé Ògúndípẹ̀. Ìṣọlá tó bá ń gbọ́, Olúṣèyí ló ní kí ẹ o. Olúṣèyí o.
Olùṣọ̀yà Olúṣèyí ló ní kí ẹ o.
Láti UK ni o. Láti UK ni o. Nurse.
Alábẹ́rẹ́.
Ló ní kí ẹ o. Ó ní pé kò dàgbà kó gbó kó gbó. Ó ní mọ̀ àná ìsìn o. Ó ní lọ́dún tuntun tó wá yìí, ògo tuntun tó ju ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Tó ju tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ ní Ọládélé. Ìwọ lọmọ wọn nígbòrè àṣà. Ọmọ arán síwẹ̀ bí òjò. Ọmọ akébí ewúrẹ́ káṣá lè jẹjẹ. Bí ẹni tí òró obìnrin rí. Bí ogun bí ọgbọ́n bẹ́ẹ̀ nílé. Lókè lókè lọ̀rọ̀ rẹ o. Lókè lókè lọ̀rọ̀ rẹ. Lókè lókè lọ̀rọ̀ rẹ o. Happy birthday,
Happy birthday.
Ògo tuntun láfi rà fún
Ọládélé. Happy birthday. Happy birthday.
Ògo tuntun láfi rà fún Ọládélé. Ibi tí ó gbà kọjá,
Àwọn kan bá bẹ̀ sọdá.
Wọ́n gbà abẹ́
Sọdá. Sọdá.
Lábẹ́ sọdá. Oúnjẹ tó mára rẹ̀ dán.
Àwọn kan jẹ tẹ̀mí bọ́.
Ìrírí tó rí Ọlọ́run máa ní. Èyí tó jẹ́ bàbára fún wọn.
Ìwọ fi ṣara rẹ̀ pẹ́tẹ́.
Irú ìrírí. Ìrírí
Tí wọ́n rí làwọn kan rí Ọládélé. Ṣùgbọ́n àánú tí orí gbà wọ́n kò rí gbà.
Ògo yìí kò ṣe dá dúró.
Láíláí.
Kò ṣe bò mọ́lẹ̀.
Láyé.
Kò ní kú.
Láíláí. Nbọ̀lẹ̀ tí ń bọ̀ tẹ́ẹ̀tì lókun lọ́rùn. All I need you to do, please kindly press the share button on this particular program. I'm going to start when we get to 1,000. Click on the share button. Share, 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 share. This show is going to last 4 hours. If I do not finish what I have to say in 4 hours, I will come back and do another 4 hours, total of 8 hours. I have all day. I work for myself. I am the boss lady of myself. Ló bá tán. Share the show. Share it. Ẹ bá mi share. I don't normally beg for share, but share this particular show. Ẹ share, ẹ jẹ́ kó go worldwide.
Ẹ fi.
Ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn
olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run, ẹ fi ọpẹ́ fún Olúwa. Ẹ wá fọpẹ́ fún.
Torí àánú rẹ̀ dúró láéláé.
Ó dúró láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Olùṣọ́ Israel Ọládélé ló ń ṣọjọ́ ìbí. Ògùn dípẹ́, à ń bá ọ dúpẹ́. Ìránṣẹ́ Olúwa ó máa dá gọjọgọjọ ẹni rẹ̀. Olówó orí ọkọ̀ Adéṣọlá.
Gbogbo account mi.
Ọládélé Ògùn dípẹ́.
Gbogbo account mi pátá. I don't I normally share on one account. Today, I'm going to go and share on gbogbo account mi, including the business one. Bẹ́ẹ̀ni.
Ẹ kú oríire òní, torí àánú rẹ̀ dúró láìláì. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láìláì.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn torí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ọpẹ́
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ṣáma Genesis Global wọ́n bá ọ dúpẹ́. Wàhídò Adéyẹmí mi bàbá.
You're too small to threaten Genesis.
Ẹwà tó mi bá ọ dúpẹ́.
Too, too small.
Àdùfẹ́ Akínbọ̀bọ̀yé ọmọ wọn ló ń do ẹ̀gìn.
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Maryland ló gbé pawó wálé. Onítọ́lá mi Michael bá mi kí olùṣọ́ Genesis.
You're too small to threaten Genesis. Too small.
Genesis Global lápapọ̀ olórí ọkọ̀ Adéṣọlá o tó ń ṣọjọ́ ìbí o. Oh, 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 oh. Ẹ kí bàbá ètò Ṣẹ́gun Ashley. Ẹ bá mi tọ́jú Ṣẹ́gun o, Mẹ́dúnlóye. Secretary Genesis Global USA ló gbé gbàwó wálé. Ẹ kí dán tí mi dáná, má gbádùn ní tiẹ̀. Wọ́n ní kí n máa kí Ọládélé mi bàbá olùṣọ́ tí mo bá ròde. Má dá gọjọgọjọ, wá ṣọdún mọ́dún. Bọ́lá Jésù lókè ẹni tí wọ́n ń ké pé lójoojúmọ́ ayé rẹ̀. Ó, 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 ó ní bí mo ṣe ń lọ bí mo ṣe ń bọ̀ ìwọ ni. Ọpẹ́ mi máa ré e o, bàbá gbọ́ ọpẹ́ mi o. Olùṣọ́ Ládélé ló wí bẹ́ẹ̀. Bí mo ṣe lọ bí mo ṣe bọ̀ ìwọ ni. Ó, ó. Bí mo ṣe lọ bí mo ṣe bọ̀ ìwọ ni. Jésù ní ọpẹ́ mi máa ré e o, bàbá gbọ́ ọpẹ́ mi o. Ó, ó, ó. Bí mo ṣe lọ bí mo ṣe bọ̀ ìwọ ni. Jésù ní bí mo ṣe lọ bí mo ṣe bọ̀ Ọlọ́run tó dúró tì ní. Ọpẹ́ mi máa ré e o, bàbá gbọ́ ọpẹ́ mi o.
Please share, share, share.
Ọpẹ́ o, eh. Ọpẹ́ olóore o, àdá ìdátọ́, olóore o, adárìnrìn àrè. Ọlọ́run mo wá dúpẹ́ lọ́dún òní, mo ní bí mo ṣe ń lọ bí mo ṣe ń bọ̀ ìwọ ni. Bí mo ṣe ń lọ bí mo ṣe ń bọ̀ Jésù ni. Ọpẹ́ mi máa rè é o, bàbá gbọ́ ọpẹ́ mi o. Olùṣọ́ Israel ló wí bẹ́ẹ̀. Bí mo ṣe lọ bí mo ṣe ń bọ̀ ìwọ ni. Bí mo ṣe lọ bí mo ṣe ń bọ̀ bàbá mo dúpẹ́. Olùṣọ́ ló wí bẹ́ẹ̀. Ó wá ní kí n wí pé Ọlọ́run mi, Ọlọ́run mi.
Ìwọ lójú tí mo fi ń ríran.
Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ́.
Ojú ayé
kò jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wó lẹ́ mo ní ọ bàbá Ọlọ́run mi. Ọlọ́run mi yeyeye. Ọlọ́run mi. Olùṣọ́ ló ń wí bẹ́ẹ̀. Ọlọ́run. Eh, eh, eh. Tọmọtọmọ táyàtáyà tẹ̀bítẹ̀bí o. Olùṣọ́ Israel àwọn tí màmá tèmi Esther Ajayi o. Reverend Mother Esther Ajayi màmá ìyá aládùúrà worldwide. Tímọ́tímọ́ olùṣọ́ màmá náà jẹ́ sí ọwọ́ ń bá ọ dúpẹ́ o. Wọ́n ní wàá ṣọdúnmọ́dún lọ́lá Jésù o. Òun wọlé oyin bàbá Ọlọ́run.
Ẹ máa jó wọn tayataya. All right now. You are, you are, you are, you are. Jehovah, eh. Jehovah, yeah. Jehovah. Olùṣọ́ Ládélé dúpẹ́. Olùṣọ́ Genesis ló bá o. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó kó wọn yọ lójoojúmọ́. Lójú ọ̀tá, lójú arónípin o. Yeah. Gbogbo ohun tọ́lọ́run ṣe fún ọ kò ní ìdìbàjẹ́, olùṣọ́.
Gbogbo tọ́lọ́run ṣe fún ọ kò ní dìbàjẹ́.
Olùṣọ́ Israel tí mo bá ròde àyànfẹ́. Olówó orí ọkọ̀ Adéṣọlá, òrékelẹ̀ wà tiwa gbogbo. Máa dá gọjọgọjọ ẹni rè o. Gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún ọ kò ní ìdìbàjẹ́ láyé.
Gbogbo tọ́lọ́run ṣe fún ọ kò ní dìbàjẹ́.
Olùṣọ́ Ládélé, gbogbo tó ń rí.
Tinú rẹ̀ ń dùn.
Ilé tó kọ́ láyé.
Tinú rẹ̀ ń dùn.
Ọmọ lóríire tó bí láyé.
Tinú rẹ̀ ń dùn.
Àwọn tíjọ Genesis ló bà pátápátá. Gbogbo tó ní ọlá tó ní láyé.
Tinú rẹ̀ ń dùn.
Olùṣọ́, gbogbo tọ́lọ́run ṣe fún ọ kò ní ìbàjẹ́. Happy birthday to you, Olùṣọ́ Israel Ògúndípẹ̀ Ọládélé Courtesy Ẹwàtómi Adúfẹ́.
Kò sí ní tó ń dùn nínú ayé ẹ̀ tó máa di bàjẹ́ lórúkọ Jésù Kristi. Keep sharing, keep pressing on the share button. Èmi náà ń ṣe lọ́wọ́ ń bí lọ́wọ́, mò ń bọ̀. Make sure you click on the share button. If you have any groups that you belong to on Facebook, kindly share this particular show into such group, okay? The truth must be told. I am not a fool. I don't run stupid shows on Facebook. I don't run manipulative shows on Facebook. I don't run shows out of bitterness, out of frustration. I don't run show out of you not being able to pay your rent. Okay? You not being able to pay your rent and then coming online to cry and do all sort of things like that. I do not belong to anybody. I belong to Dorcas. I am Omo Mama Lashabi, we call her Esabod. I am the owner of this page. I don't get controlled by anybody. Whatever that I do on this platform, I am doing it under Dorcas Adeyinka. I am doing it under House of TMS. So please, I need you. The only favor that I need you to do for myself, okay, is for you to do what? Is for you to share this program into every groups, okay? Into every groups that you belong to on Facebook. I am not in conjunction with anybody. I'm going to start the show soon, but I need you to share this particular program. Let it go worldwide. I'm trying to do the same thing on my phone here, just to share it into groups that I, you know, any groups that I know that I belong to, and so on and so forth. It's going to be an 8 hours show, 8 hours show, 8 hours unlimited show. I'm going to explain everything, everything that you need to know about the foolish individual that came out this morning. You will know it on this platform today. It's very easy and simple. So let's keep sharing, please. If you belong to Genesis Global, if you know that you are a pastor in Genesis Global, I didn't ask you to share. I did not ask you to share. This has nothing to do with Genesis Global. But it has to do with my son. Mo ń bọ̀. Let's continue sharing. Mo ní sùúrù, mama.
Genesis, ìwọ ju aṣẹ́gun lọ. Ìwọ ju aṣẹ́gun lọ. Nítorí ìwọ gbẹ́kẹ̀rẹ́ lé Jésù. Ìwọ ju aṣẹ́gun lọ. Ó ju aṣẹ́gun lọ.
Ìwọ ju aṣẹ́gun lọ. Ìwọ ju aṣẹ́gun lọ.
Eh, eh. Nítorí ìwọ gbẹ́kẹ̀rẹ́ lé Jésù.
Ìwọ ju aṣẹ́gun lọ.
Ìwọ ju aṣẹ́gun lọ.
Ìwọ ju aṣẹ́gun lọ.
Ó ju aṣẹ́gun lọ.
Ìwọ ju aṣẹ́gun lọ.
Eh. Nítorí ìwọ gbẹ́kẹ̀rẹ́ lé Jésù.
Ìwọ ju aṣẹ́gun lọ.
Ègbó gba
Dìtẹ̀ mọ́ wa.
Wọ́n gbọ́dọ̀ tẹríba
Bá fún Olúwa ní dúdú àti funfun.
Yíyọmọ ìjọ mímọ́.
Wọn kì í jọ ṣe kí ni? Wọn kì í jọ ṣe pọ̀.
Olúwa. Hallelujah.
Hallelujah ní orin wa. Hallelujah
Wà nínú ìṣe wa.
Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa.
Hallelujah o.
Hallelujah ní orin wa. Hallelujah
Wà nínú ìṣe wa.
Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa.
Ó yẹ
Ká dúpẹ́, ah, Genesis.
Ó yẹ ká ṣọpẹ́.
Eh,
Ó yẹ ká dúpẹ́.
eh.
Àló yẹ ká ṣọpẹ́ nítorí
Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò yé wa lọ. Ó yẹ ká Ó yẹ ká dúpẹ́.
Ó yẹ, ó yẹ o. Lórí Genesis.
Ó yẹ ká dúpẹ́.
Israel.
Ó yẹ ká dúpẹ́.
Ọládélé.
Ó yẹ ká dúpẹ́.
Ògùn dúpẹ́.
Àrá sán, atẹ́gùn fẹ́.
Àrá sán.
Ah.
Atẹ́gùn fẹ́.
Hold on. You gonna break my door or what? Do you want me to beat you up? Mo ń bá ṣe business lọ. Do you need me to smack you? Don't
Double glazing.
bang my door like that.
If one breaks, you got another one. So
Oh dear. Oh. It's massive.
Is it heavy?
Yeah. You can manage.
You know you normally give me the heads up, but today.
No, I'm not in the mood today for that. I thought I'll give you a little bit work today.
I've noticed. Yeah, I've noticed that. Yeah, I've noticed. All right.
Thank God you came now anyway.
No, welcome.
I'm a little bit about to get busy.
All right, no worries. I'll see you later.
All right, thank you, darling. Bye. A ti ẹ̀dá fún wọn tí wọ́n ṣe wá ń sìn àti mú yẹn kó lọ́nà nìyẹn. Àdúrà kò tètè dé náà ni mò ń gbà torí mi ò ní fẹ́ kéèyàn disturb mi níbi tí mo wà yìí. Ẹ bá mi share show yìí, ẹ jọ̀ọ́. Mi ò kí ń pariwo share, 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 share. But mo ní ìdí kẹ́ ẹ bá mi share show yìí. Yes, although olórí burúkú kan wá sórí page mi wá flag nǹkan lénìí, ṣé you understand? And you know that has put a little bit of restriction on my page and what is going on on my page. But please, and you know, some people might not be getting notification. So please help me to share this particular program. Thank you very much. God bless you as you do so.
Ọládélé.
Máa jó e,
Ògúndígbẹ́.
Máa jó e,
Gbogbo Genesis Global.
Máa jó e. Bàtà ìbá tèèyàn jẹ́, ọlọ́jọ́ máa jó, ọlọ́jọ́ máa jó e.
Ọlọ́jọ́ ìbí máa jó. Ó lé
Ọjọ́ ayọ̀ rẹ, ọlọ́jọ́ máa jó.
Ọlọ́pẹ́ máa jó. Ọlọ́jọ́ ìbí.
Máa jó e,
Genesis Global.
Máa jó e,
Ọládélé.
Máa jó e. Ó ní problem, ọlọ́jọ́ máa jó. Okay, where? Ọlọ́jọ́ ìbí máa jó e. Ọlọ́jọ́ máa jó.
Tó bá jẹ́ bẹ́ẹ̀. Ẹgbọ́n náà, ọ̀nà tọ́lọ́run gbà láti ṣe iṣẹ́ rẹ̀.
Hey, sweetie pie. Hey, hey, sweetie. Ẹ má bú Kébi o.
Ẹnìkan kò mọ̀.
Ẹ má bú Kébi o. Pàdí mi ní Kébi. Ẹ bá mi fi ọkùnrin adìyẹ àtobìnrin adìyẹ. Ah, ẹ bá mi fi sílẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Pàdí mi ni.
Ṣùgbọ́n àwa tó bolú.
Tí n bá ti ready pé kẹ́ bá ń bú KB, màá sọ fún yín pé ẹ jọ̀ọ́ ẹ bá ń bú. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, pàdí mi ni.
Lúlí oore ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní
Please don't abuse KB, please.
Àwọn ẹyẹ wọn ké.
Don't abuse KB.
Lúlí,
Àwọn ẹyẹ wọn ké lúlí.
lúlí, lúlí oore ọ̀fẹ́.
Ìràwọ̀ méjì.
Ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn Ó sọ wípé bàbá mi máa gbọ́ o, Èdùmàrè. Aráyé máa fọwọ́ ba fìtílà mi o.
Bàbá mi máa gbọ́ o, Èdùmàrè.
Aráyé máa fọwọ́ ba. Bàbá mi máa gbọ́, Jésù máa gbọ́ mi. Ọmọ mi máa yọ̀ kú o, Èdùmàrè. Aráyé máa fọwọ́ ba fìtílà mi o.
No, no.
Bàbá mi máa gbọ́ o.
You see, when I say don't abuse somebody on the platform, you don't know my reasons for saying so. Sometimes just because you don't know my reason for saying so, and it is a peaceful platform, okay, where we're trying to interact as adults. Sometimes let us just, oh, difficult for me to explain, but if you can just allow it, it'll be nice. Okay, please. Okay, so good afternoon, ladies and gentlemen. Good afternoon to all House of TMS lovers. Good afternoon to all my lovely àwọn ọmọ Mama Lashabi, that is Mommy Esteban. Thank you very much for joining this program today. Before, okay, before I start the program, I want to make a disclaimer, okay? The disclaimer is very, very important. KB, ìwọ náà dẹ̀ má commenting gbà yẹn. Ìwọ náà dẹ̀ má commenting. KB, ìwọ náà má commenting gbà yẹn. Mi fún ní accolade, but you guys won't understand. Don't worry about it. Anyway, yeah, okay. So before I start this particular show today, I want to make a very, very clear disclaimer. And if you go on all my shows, if you go on all the programs that I have been having on my platform, anyone that has to do with Prophet Israel Oladele Genesis, you will know that I always make it clear that I am not, I repeat, I am not a spokesperson for Prophet Israel Oladele Genesis Ogundipe, the shepherd in charge of Genesis Global. Now, I am about to start a program now. This particular show, it might last 2 up to 8 hours, okay? And I want you to know that I am not here to represent. I am not here to represent any members of Genesis Global. I am not speaking for Genesis Global. I am speaking as Dorcas, Dorcas Adeyinka, Ọmọ Adeyinka, Ìyá Oladele. As you can see, can you see? Can you see the baby? Look, you see? Can you see the pregnancy there? Oladele ló wà ńbẹ̀. Confirm ní apá àti iṣẹ́. Ọládélé, oúnjẹ Ọládélé Genesis Ògúndípẹ̀, mò ń kúkú ẹ̀ lọ́wọ́ ni. Tí mo bá ti ready láti bí, màá sọ fún yín pé okay o, ọmọ yẹn ti pé 9 months o, mo ti fẹ́ bí o. Tí mo bá ti bí, màá wá sọ fún yín. Lọ́wọ́lọ́wọ́ báyìí, oyún, you see that? Can you just see? Now, before kí n tó lọ sínú show, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ each and every single one of you, all of you that came on this platform yesterday to celebrate myself. God bless you. God bless your children. All my mothers, my father, Dr. Prophet Moses Muideen Kasali Babala Shiyori, my angel, my one and only God send, my backbone, my everything, my beautiful mother, my amazing sweet mother, no other than my lovely, beautiful princess. She's a princess, a real princess, so not a fake one. Princess Rosula Hato. Thank you very much, mother. Thank you for all the beautiful. You made the place so look so colorful. The food, you know, the cakes and the rest of it. Thank you very much, ma. I appreciate you, and I want you to know, you know that I love you, honestly. And the love is genuine, and the love will remain like that. And nothing, nothing can stop me. Nothing can stop me From loving you. Thank you so much, Mother. To my lovely, amazing mom, my sweet, lovely, in fact, I was really shocked last night. Mommy Esabod, Ìyá Gbomola, Ìyá Ewe on Facebook. There is only one, any other is a bullshit. Any other is a nonsense. You know, I was really moved. I was so touched by the show you had last night. Ọ̀já tẹ́ ẹ fi ń pọn gbogbo wa lórúkọ Jésù, Ọlọ́run ní jẹ́ kó já. Ọlọ́run wá ní jẹ́ kẹ́ ẹ ṣe kí ni ẹ ní gbúrò ẹkún ní orí ìkankan nínú wa lórúkọ Jésù Kristi. You are a mother, you are a good mother. Yes, if somebody cross your path, if somebody comes near your, you know, if somebody pass their boundaries with you, you will put such person in their place. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé, you know, the Dorcas that they used to know, you know that Dorcas back then, tó jẹ́ pé, you know when as you are growing up, your brain is meant to grow with you. As you're growing up, ó yẹ kí brain yẹn kó wà matured with you. As we are growing up, ó yẹ kí brain yẹn, ó yẹ kí the way tó ṣe ń behave, ó yẹ kó máa yàtọ̀ lójoojúmọ́ tó bá ṣe ń dàgbà sí. Every single day téèyàn bá ṣe ń dàgbà sí ló yẹ kí ọpọlọ ẹ̀ kó ṣe kí ni, kí ọpọlọ ẹ̀ kó máa ṣe kí ni, kó máa jí, kó máa dàgbà pẹ̀lú ẹ̀. So mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé the God that made me, ó ń jẹ́ kí n jẹ́ pé as I am growing older, you know, I am beginning to see things in a different way. As I'm growing older, I am growing older in wisdom, knowledge, and understanding, more and more mature. Thank you so much, Mommy, for, you know, the lovely message that you passed on last night. I appreciate you. I love you. Nothing in this world, honestly. Thank you very much, Mommy Laurie Martin. Nothing in this world, nothing anywhere can ever, ever. You see all that shit totally happened a long time ago. Yes, Mama, I want you to even try it. Maybe you can just try it. Pé jẹ́ kí n tiẹ̀ test ọmọ yẹn wò. Ẹ̀yin wá dán mi wò. Nobody ló lè ever mú mi kọlu ìyá Esabod anymore. Not anybody. No matter who that person is. I'd rather keep quiet and be watching. Wọ́n forí gbárí, wọ́n fẹ́ lè ṣe DC. Once I say that I take you as a mother, you will stay in that position and it will stay like that. Nothing else. Thank you so much, Mommy. I appreciate you, ma. Ẹ ṣé gan. To all our viewers, all the customers, thank you so much. The turnout yesterday was amazing. Those of you that I said you are going to get 10% off, if your message has not been replied yet, because the order that came in yesterday was crazy. And I got home, got in the shower, had my bath, and ọmọ mo kàn lọ, mo ṣe kí ni, mo lọ wíìkì sórí bed, mo lọ sùn. I slept like a baby. And I woke up around 3 a.m. to answer some of the customers. I couldn't answer all the messages. So those of you that you sent in your message yesterday, last night, don't worry. Do not ṣe kíni, do not worry. You will still get that 10% off. I always keep to my promise. I will check the time your message to come in, and I will make sure that your 10% will be applied. So don't worry about, oh, Dorcas, you said it's going to last, it's going to be for yesterday alone and no other time. Don't worry about that. That 10%, you will still get it off. The beautiful dress that you can see on me today is very beautiful. It's LPD Couture Collection by Lady Polo D. It is available in stock. All you need to do is just contact us on our business line. You know our business line. We will reply your message after the show. Now, for all of you that you are online, if at all this broadcast tó bá cut off or bóyá tó bá flag it, as soon as tó bá ṣe cut off, I will come back immediately. Ìwọ tó bá wá jẹ́ agbọmọlà, tó bá jẹ́ ìyá, tó mọ̀ pé okay, pé deeply inside of you, you are a lover of Genesis. I am talking about Prophet Israel Oladele Genesis. John torí Ọlọ́run, the only thing I need you to do, I'm not asking you for any other thing. Bá mi share show yìí. Mi ò need to do any other thing. Just share the show. Now, thank you very much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. On this show that we are going to have today, Kò ní sí pàǹparọ́ mọ́yàn, kò ní sí pé à ń purọ́ mọ́ra wa. Mo kàn fẹ́ fi yé gbogbo àwọn tó ń wò ẹni tí wọ́n ń pè ní Àbíkẹ́ ọ̀bàyéjẹ́, onídọ̀tí ọmọ, oníradàradà, ìka ènìyàn, abayé ẹni jẹ́. Mo fẹ́ jẹ́ kí the whole world kan mẹni tó jẹ́. Now, to those of you tẹ́ wà lórí YouTube, tẹ́ bá ti post yẹ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀, mo máa bá yín share káàkiri gbogbo ilé ayé. Now, kí n tó lọ sínú ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí bàbá wa, bàbá tí wọ́n ń pè ní Àtòpọ̀. Bàbá gidi nìyí, ẹ ẹ̀ ní fojú sunkún ìkankan nínú àwọn ọmọ yín. Ọ̀já tẹ́ ẹ wá fi ń pọn arákùnrin tí wọ́n ń pè ní Prophet Israel Ọládélé Genesis, tí matter àwọn tó go viral all over social media platform, tí èmi dẹ̀ decide láti sọ̀rọ̀ lórí ẹ̀, tí wọ́n dẹ̀ bí ìyáláyà bàbá ńlá kù ìyá àyà bàbá àyà anybody dáa to question me. Ọ̀já tẹ́ ẹ fi ń pọn arákùnrin yẹn, lórúkọ Jésù Kristi, kò ní já. Kò sí kankan nínú àwọn ọmọ tẹ́ ẹ bí tẹ́ ẹ máa fojú sunkún ẹ̀ lórúkọ Jésù. Ayé yín ò ní bàjẹ́, bàbá, ẹ̀ dẹ̀ ní sọmọnù. Prophet Israel Ọládélé Genesis, lórúkọ Jésù, á wá sílé, á wá bá yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe bàbá lórí ẹ̀, ẹ̀ tún continue, ẹ̀ tún ṣe ju bẹ́ẹ̀ tún ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. Ìpè tó wà lórí ọmọkùnrin yẹn kò ní ṣe kí ni, kò ní wó. Tá a bá wá rí ẹnikẹ́ni, ènìyàn kéènìyàn tó bá sọ pé òun fẹ́ wó ìpè yẹn, bóyá láti bí ọ̀rọ̀ ẹnu ni o, láti pé ká parọ́ mọ́ ni, láti pé ká wá sunkún online nítorí wípé of jealousy or whatever, gbogbo ẹni bẹ́ẹ̀ á ṣe kí ni, gbogbo nǹkan tó bá ń dùn nínú ilé ayé ẹ̀, gbogbo ìwọ tó o bá parọ́ nǹkan tí Genesis ò ṣe mọ́, gbogbo nǹkan tí o bá fẹnu sọ ọ̀rọ̀ tí Genesis tí ò ṣe, ìyẹn tí ò ṣe ni o, tó o parọ́ ẹ̀ mọ́, gbogbo ìwọ tó o believe pé o ní social media platform tó o lè fi parọ́ mọ́ ènìyàn, tó o dẹ̀ wo ipò kí o, ah, mo fẹ́ bá Genesis sọ̀rọ̀ bọ̀ kò dá mi lóhùn. Ó ti ṣẹlẹ̀ náà rí. Ẹ rántí ìgbà tí bàbá wa Sunday Ìgbòho, the same olórí burúkú ọmọ tó ń pè ní Àbíkẹ́ Tolúlọpẹ́ Adéoyè, ọmọ Gàbà, bó ṣe bọ́ síta náà nìyẹn, torí wípé kí ni, if she push me, I will play that voice note. Ó pe bàbá Sunday Ìgbòho, bàbá yẹn ò wá dá lóhùn because wọ́n ti mọ̀ pé ọ̀bàyéjẹ́ tó máa ń ba nǹkan jẹ́ ni. Kò sí nǹkan tẹ́ ẹ gbélé Àbíkẹ́ lọ́wọ́ báyìí, ó máa bàjẹ́. Tó bá ti need attention yín, tẹ́ ẹ bá ti fún láttention, á mójú gbogbo ẹ̀, á dẹ̀ dojú gbogbo ẹ̀rú, á dojú ẹ̀rú. Tó bá push mi, máa play voice note yẹn. Ó wá send the voice note sí bàbá Sunday Igboho. Nígbà tó pe bàbá yẹn, tí ó pé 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 pé, tí yẹn ò gbé phone call ẹ̀, ló bá dà sí rough. Ẹ rí pé ó wá online, ó bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí ní twist ọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa bully bàbá Sunday Igboho. The same thing ní nǹkan tó ṣẹlẹ̀ lénìí. Now, Prophet Israel Ọládélé Genesis, nǹkan tẹ́ ẹ gbé lọ́wọ́, ó jẹ́ nǹkan tó tóbi lọ́pọ̀lọpọ̀. I doubt it very much because we know the kind of liar tí Àbíkẹ́ Tolúlọpẹ́ Adéoyè tó jẹ́. You don't owe anybody any explanation. At this stage, you have nothing. I mean nothing to lose. You have been there, you have done it, you've gone through it. There is nothing anybody wants to say about you tó yẹ kó ṣe kíni, tó yẹ kó matter anymore. Do not be dragged by a good for nothing bastard. That is the only name I can use for her. Don't allow any sick, pathological liar, a manipulative daughter of a bitch, somebody tó jẹ́ wípé ní ibi tó ti ń ṣe orí burúkú, orí burúkú tó gbé wá sórí social media, ó wá ba yí ọmọ kékeré, ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, tí ò tí ì pé ọdún 3, òun ni Àbíkẹ́ wá bàjẹ́ lórí Facebook. Tí ẹ bá rí tí Àbíkẹ́ tó bá ní ẹni ògo kankan tó ń lò lénìí, Ògo tó wà lára ọmọ tàbíkẹ́ wá ba ayé ẹ̀ jẹ́, òun ni Àbíkẹ́ ń lò. Up till now, táwọn èèyàn bá rọ́mọ yẹn tàwọn ní à ọmọ tàbíkẹ́ lébẹ̀ làṣọ ọmọ àlè rí, ọmọ yẹn ò dẹ̀ kí ń ṣe ọmọ àlè. Tí mo ṣe ń sọ fún yín, bó ṣe wà yẹn, ayé ẹ̀ ti bàjẹ́, olóore ti sá fún un, kò sóore mọ́ lára ẹ̀. Bó ṣe wà yẹn, ebi ń pa. I will not be surprised tó bá jẹ́ wípé ìgbà bó bá jẹ́ pé ó bá bàbá Genesis sọ̀rọ̀, I will not be surprised tó bá ti request fún owó wípé, "Give me money, otherwise I'm going to go out there, I'm going to go and tarnish your image." That is Abike for you. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ebi ń pa, gbogbo olóore ti sá lọ fún, kò sẹ́ni tó ṣe kíni, kò sẹ́ni tó ṣe dáadáa fún un rí tí kò ṣe kíni, tí kò pàpà báyé wọn jẹ́. Ìtorí ẹ̀ lẹ́ ṣe rí pé kò sí ènìyàn kankan, kò sí ènìyàn kankan táyé ẹ̀ dá tó súnmọ́ ọmọ tá à ń pè ní Àbíkẹ́ Tolúlọpẹ́ Adéoyè, ìyẹn tó ṣe ṣóò láàárọ̀ ẹ̀. Now tí mo ṣe ń sọ, bàbá ọ̀já tẹ wá fi ń pọn gbogbo àwọn ọmọ tẹ ẹ bí pátápátá, kò wá ní sí kankan nínú ẹ̀ tó máa já lórúkọ Jésù Kristi. One second. I'll advise you, okay, to respect yourself on this platform today. I don't go on people's platform to disrespect them. Whatever you have to say, go and say it on your platform. If you have anything to tell me, you have your Facebook page. You can go type it there. Once you type it there, you can tag me in it. That's not a problem. Do not come on this platform to disrespect myself. Do not come on this platform to disrespect any genuine follower of this particular platform. You will be blocked. One second. You will be blocked. I will not be distracted. Pẹ̀lú show tí mo fẹ́ ṣe níbí ilé ni. Now let us start from the beginning of the whole thing. Mo máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Please do not forget. Do not forget to click the share button on this program. Tó o bá ti share program yìí, keep sharing this program every 30 minutes. Simple as ABC, so that a máa ṣe kíni, a máa padà lọ sókè. Now, máa bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀. You see, me personally, Dorcas Adeyinka, I have zero tolerance for people that wants to do what? I have zero tolerance for people that want to destroy men of God. Wọ́n fẹ́ destroy wọn nítorí pé wọ́n rí iṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́. Wọ́n fẹ́ destroy wọn nítorí pé wọ́n fẹ́ bá ẹlòmíì jà. The other day I was telling you, mo sọ nǹkan kan fún yín. Mo ní kẹ́ ẹ ṣí kíni, kẹ́ ẹ ṣí ojú yín, kẹ́ ẹ ṣí gbogbo ẹ̀, àtinú àtìta, mo ní kẹ́ ẹ ṣí. Mo ní nínú àwọn tó gbógun ti ìpè Prophet Israel Ọládélé Genesis lénìí, mo ní Àbíkẹ́ ó jẹ́ kan nínú wọn. Why? When she was fighting Bukky Jesse, tóun àti Bukky Jesse tán jọ ń ba ayé ara wọn jẹ́, the only person tàbíkẹ́ tó lè lẹ koko mọ́ just because she wanted to silence Bukky Jesse was Prophet Israel Ọládélé Genesis, because ó believe pé tóun bá ti attack ìpè Prophet Israel Ọládélé Genesis, automatically Bukky Jesse must keep quiet, because Prophet Israel Oladele Genesis will have no choice other than to come out and say what? And say, "Disclaimer, disclaimer, disclaimer. Àmọ́ Bukky Jesse rí." Prophet Israel Ọládélé Genesis, lára nǹkan tó fa ìjà òun àti Bukky Jesse up to today, ìyẹn Jezebel olórí burúkú ọmọ Àbíkẹ́, ó jẹ́ kan nínú wọn. Àbíkẹ́, the show she had today, kò ń ṣe the first time tó máa ṣe irú show yẹn nìyẹn. Ó ti ṣe eléyìí tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ fún Prophet Israel Ọládélé Genesis rí.
So this one that she did today, ẹ kàn mú, ẹ kàn fi ṣoṣùn, ẹ kàn fi para ó pé òkè o. Ara ló ń ta wèrè. You can see, Abike has been chasing me for the past 3 or 4 years because the only person tó lẹ́gba wèrè lọ́wọ́, èmi Dorcas ni. Wọn bí ìyálà ìyá bàbá ńlá kù ìyá mẹ́tàlá Àbíkẹ́ dáa. Òun gan mọ̀, voice ẹ̀ wà bí tó ti sọ pé Dorcas bó ṣe wà yẹn, polo rocket ni. Ẹ jẹ́ n bá yín play rẹ̀ kẹ́ ẹ lè ní as evidence lọ́wọ́. Torí tẹ́ ẹ bá fẹ́ lò ní ẹ̀yìn ọ̀la. Ń bọ̀.
Ọdún ilé ẹ̀kọ́ mẹ́ran kó jẹ́ ni. Ẹ lè béèrè nǹkan tẹ́ ẹ fi pamọ́ sí lọ́wọ́ yẹn, Dorcas Adéyínká.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ní ọmọ tó ṣe yangàn, olú ọmọ ní gbogbo ọ̀nà. Ọmọ ní Dorcas Adéyínká, kò ń ṣọmọ tẹ́lẹ̀ tọwọ́ bọ̀ lójú.
Bẹ́ẹ̀ni.
Àrólé mi Àbíkẹ́ Jagaban ni. The reason why I been quiet, torí mo rí tẹ́ ẹ̀ sọ jargons, Àbíkẹ́ gan ò lè ṣí àkíní ẹ̀ no.
Now listen, ṣé ẹ ti fetí ara yín gbọ́? Ṣé rí bó ṣe wà yẹn? Mo máa bá yín sọ tó máa yé gbogbo yín ni o, àti gbogbo Genesis àti everybody global. Ṣé rí bó ṣe wà yẹn? Pàṣán ẹ̀, ẹgbà ẹ̀, ọwọ́ èmi tó wà rè wọn bí ìyá ẹ̀ dá. Ẹ bá mi sọ fún pé kó jẹ́ kémi àtòun kájọ wá ṣe marathon. Àbíkẹ́, I am challenging you now. Bọ́ síta. I don't have business with Genesis Global. Kókó mi. Bọ́ síta tó ń bá bí ìyá tó bí ẹ̀ dá. Jẹ́ kémi àti kájọ wá fèsì ara wa. We are talking about yourself and myself here. This issue on the ground has nothing to do with Genesis, Genesis Global, the church, and whatsoever. Kó kàn wá. I'm not interested. Mi ò lọ church. Orí mi inú church. Mi ò lọ church. I'm not a church member. Ṣé mo sọ fún ẹ pé mo belong sí Genesis Global Church? Àwa àbí ìyá ẹ fẹ́ àbá àbí kò ìyá ẹ fẹ́ kúkú ẹ̀ kan sí one more time. You stupid, shapeless, dirty looking bitch. Ó ti kéré jù láti threaten Genesis. I don't give two fuck. Honestly. I'm going to keep it real with you today. Mi ò give two goddamn fucking bastard shit fucking fuck of anything. Tó o bá máa ṣe fún Genesis yo, tó o bá máa ṣe fún Genesis yo, ìyẹn ò fucking kan èmi. You cannot silence anybody on Genesis issue. You are too small. Ó kéré. Ah, ó mà ṣe o. Gbogbo owó tó lọ́wọ́ sí ibi tí Genesis Israel Ọládélé ọmọ Dorcas ibi tó wà lénìí. Tí ògo bá ń jẹ́ tọlọ́run, ìyà tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mọ ẹsẹ̀, Ọlọ́run ọba á fi jẹ yín. Ìwọ tó gbógun tì í. Oh! Ọláìdé Òní Williams. Wọ́n ti ń sọ bẹ́ẹ̀ náà látọjọ́ ẹ̀. Wọ́n ní pé o wà nínú nǹkan náà àwọn ọmọ Àbíkẹ́ Jagaban team. O ti lọ sanwó fún un kó wá bully Genesis online. Ẹ ní dúró wò tán. I don't know anybody. I don't know any Victor. I don't know him. He is a brother and I will never ever have any argument, fight, problem with him until he picks up one with me. So all that manipulative skills that you are using to fẹ́ fi knock it together yẹn, Àbíkẹ́ dá padà, you're too small for a girl. Ó dọ̀tí. Ìwọ olórí burúkú ọmọ àlè tán fi ń ṣépè fọmọ yìí. Now let me tell you about myself and Abike first. Abike happens to be one of my slave. Èmi tí mo fún Abike ní voice ni. Without me, there is no Abike Jagaban. Ó travel for almost 6 months. I single-handedly, myself alone. Ó máa kúkú òjijì pẹ̀lú Àbíkẹ́. Ikú máa pa ẹ́, ó máa pa Àbíkẹ́. Hello? Ah, má pè ní pẹ̀lú private number lórí ọ̀rọ̀ Àbíkẹ́ lẹ́ni o. Wàá gbé pè gan o. Èpè yẹn máa bá dẹ̀ sí gan fún ẹ o. Má pè o, I'm not in the mood o. I single-handedly faced Ewe Nation. Ìyẹn tó wà headed by Maami Aláṣàbí, Ewé Amajema. Èpè wo náà fún Dorcas tán. Please don't abuse Brother Victor Ho King on this platform. I don't have any problem with him yet. Please. I'm just begging you, ẹ jọ̀ọ́. Èpè wo ni wọ́n fún Dorcas tán nítorí ọ̀rọ̀ Àbíkẹ́? Àbíkẹ́ ṣe kí ni? Ó ṣeré lọ sí Nàìjíríà. Ó ń dó gbogbo ọkọ àwọn ọlọ́kọ káàkiri. Èmi wá jókòó, mo wá ń gbèjà ìjà. Àbíkẹ́, ta ni ẹ́ without Dorcas? Who are you without myself? Nobody. I made you. Osha made you. Janet Tutu made you. My lovely sister, tọ́lọ́ máa gbọ́ àdúrà ẹ̀. Àyìnkẹ́ Adé, she made you. We made you. So to break you, gbàgbé, ó easy fún wa. And this particular battle that you want to fight, honestly speaking, oh, ó ti kéré jù fún. Ó mọ kán sọ pé ó kéré fún, ó kéré sí nọ́mbà. Ó kéré, ó kéré mọ̀nàká. Dirty, smelly motherfucking piece of shit. Okay. So I single-handedly fought this bastard battle. She came back. Even though pé èmi àti Àbíkẹ́ are just singing the same level. Even though pé èmi àti Àbíkẹ́ are just singing the same clique. She came back and she wanted to start, ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe bí ọ̀gá lé mi lórí. Even though pé nínú gbogbo ọ̀nà pátápátá, òun ni mo fi ju olórí burúkú lọ. Olórí burúkú ẹ̀bẹ̀ ṣe ń wo yẹn kò ní nǹkan kan. You know when they say somebody ò ní nǹkan kan, kóró gbá lẹ́nu yálà ya ẹ̀. You opened your filthy mouth and you are shouting, "Ṣọlá, Ṣọlá." Ṣé Ṣọlá jẹ́ bí ẹgbẹ́ ẹ ni? Ní gbogbo ọ̀nà ni ọmọbìnrin tó ń pè ní ìyàwó Genesis ló fi jù yálà ya ẹ̀ lọ. Ó ju bàbá ńlá kó bàbá ẹ̀ lọ. Ó ju ìyá ẹ̀ lọ ní gbogbo ọ̀nà pátápátá. But kò kí ń ṣe ọmọ lẹ́lẹ̀ bíi tiẹ̀. She is reserved. To God who made me, I have never spoken to her before. Mo fi gbogbo nǹkan tí mo ní nílé ayé mi ni mo fi búra. Never spoken to her before. And I don't have any intention of talking to her. I don't go about kí n máa lobby. Bàbá Genesis bó ṣe wà yẹn, tí mo bá bá bàbá yẹn sọ̀rọ̀ rí, kọ́lọ́run ọba mú mi. Never spoken to him before. And I don't need to. Because mo kì í ṣe ataché bí Àbíkẹ́ tó máa máa wá orí burúkú káàkiri. Now, mo máa wá fast forward ẹ̀. Mo máa fast forward ẹ̀. Kò ní dáa fún àwọn tó ní ẹ, olórí burúkú, olórí burúkú, ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran. Pé pẹ̀lú nọ́mbà ẹ, pé pẹ̀lú nọ́mbà ẹ, Àbíkẹ́, pẹ̀lú nọ́mbà ẹ ni kò fi pè. Má wulẹ̀ bọ́dà kò pè. Jẹ́ ń pa eléyìí so that ẹ ní disturb me. This is what I call, ó fẹ́ wá máa distract ni mo ti pa ló bá tán, ló bá tán. Tí mo ṣe ń sọ̀rọ̀ lọ, sorry jàre, before I was rudely interrupted by them. Now, Àbíkẹ́ ìyẹn tí wọ́n pè ní Tolúlọpẹ́ Adéoyè, olórí burúkú ọmọ tán fi ń ṣépè fọmọ. Ní ìgbà tó yá, èmi àti ẹ̀ pínyà nítorí ìwà ìbàjẹ́ tó wà lọ́wọ́ ẹ̀, ìwà ká máa pa ènìyàn, ìwà ká máa mú orúkọ ènìyàn lọ sí ilé babaláwo. Bó ṣe wà yẹn, ó bọ́ síta lénìí. Olórúkọ òun ni Àbíkẹ́ Jagaban, òun lòún run nínú cyberbullying team kíníkan kíníkan. Ẹni kí náà ṣe ń bẹ̀? Manager ẹ̀ wà ń bí, ex manager ẹ̀ wà ń bí, ó ṣà confirm ẹ̀ pé kílẹ̀ ń ṣe ń bẹ̀ ńgbà yẹn. Bí kán máa pa ènìyàn, kán máa mórúkọ èèyàn lọ síbi tán ti máa pa nínú ilé babaláwo. Mo dẹ̀ sọ, mo ní, "Look, this is an occultic group. Nǹkan tẹ́ ń ṣe níbí ni kẹ́ ẹ mú orúkọ ènìyàn lọlé babaláwo, kẹ́ ẹ lọ máa pa wọ́n, kẹ́ ẹ nìkan lọ máa gbé." Ṣé Ọlọ́run ọba kò kúkú ní ṣe kí ni, kò ní sọ mí di ẹni tó máa máa parọ́? Let me back it all up with evidence. Mi ò mọ tán ṣe ń parọ́. Ọlọ́run bò ní sọ wá di nígbà tí mi ò kì í ṣàbíkẹ́ Tolúlọpẹ́ Adéoyè, ọmọ ọ̀gá àbà tó fojoojúmọ́ tó fi ń ṣorí burúkú tí ó mọ̀ ń bọ̀. Mo ń bọ̀, mo fẹ́ mú voice note wọn síta ni o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ má gbàgbé kẹ́ ẹ máa share show yìí o, ẹ máa share lọ.
Irọ́ o, Infinity.
Just a moment. Sorry, just a moment, one second. Mo fẹ́ forward ẹ̀ sí kó lè wà ní tòsí mi níbi tí màá ti máa fi ṣe advert as I am doing this particular show. Okay, gbogbo ẹ̀ tí ń load lọ́wọ́. Mo fẹ́ kí ẹ̀yin ọmọ Nàìjíríà rere, mo fẹ́ kẹ́ ẹ ṣe kí ni, mo fẹ́ kẹ́ ẹ fi ti ara yín gbọ́ nǹkan tí wọ́n ṣe nínú team yẹn tí gbogbo wa fi kúrò ńbẹ̀.
Mr. Sọjí, ẹ wo.
Hey! Irọ́ o, Infinity kẹ̀. Bí mo tẹ̀ ṣe mọ́, bí mo ṣe rí lórí group, Facebook group báyìí, ẹsẹ̀kẹsẹ̀ mo lọ block ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, lẹ́sẹ̀kẹsẹ̀ mo block ẹ̀ ní ibi tó hard mi mọ́ gan tí má tí kíní ẹ̀ ti come up, máa yọra mi kúrò ní group yẹn. Wọ́n ṣí èrè ni abájọ tí Dorcas ń ṣe. Ẹjọ́ kí ni Àbíkẹ́ ṣe fún Infinity again? Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ẹ gbé mi. Sọjí, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ẹ má dẹ́ anybody lóhùn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá yẹ pé má ti rí àwọn oníṣàngó, àwọn aláìlála, ẹ jọ̀ọ́, mi ready o. Ẹ jọ̀ọ́, bó bá ṣe ń lọ, jẹ́ ká mọ̀ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ o. Ẹ jọ̀ọ́, àwọn pásítọ̀ méjèèjì yẹn tí wọ́n send account wọn wọlé tán ní ká san 5,000 síbẹ̀, mo ti san, mo ti ju 5,000 sí account àwọn méjèèjì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, bó bá yẹ pé àwọn oníyànlála ló ti kù àtàwọn ẹlẹ́la tó máa jẹ́ kí inú ẹ̀ máa wú, kó máa kàkà dédé wú, kó máa wú, kó máa rògbò ń sanra.
Now, nínú group tí Àbíkẹ́ tó dá sílẹ̀, tó kó gbogbo wa sínú ẹ̀, Ọlọ́run Ọba ló yọ wá, ó yọ mí, ó yọ òòṣà, ó yọ Janet Tutu, ó yọ Àfiwà, ó yọ Sister Àyìnkẹ́ Àdé. Àwa tó yọ ń bẹ̀ ó pọ̀. Nǹkan tí wọ́n ń ṣe nínú ibẹ̀ ni pé kán lọ máa pa ènìyàn, kán máa gbé ayé lála sínú ẹ̀, kó mórúkọ ènìyàn lọ sílé babaláwo, ilé olóògùn, gbogbo ẹ̀ pátápátá. Òun ni mo sì máa gbé wá sórí ibi kíní tá à ń ṣe. Ó máa long gan, kò kí ń ṣe pé ṣó eléyìí nìkan ló máa jáde lé lórí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣáwá jẹ̀bi nígbà tá a kúrò ńbẹ̀ tá a sọ pé wá àwa rò bóyá ẹ sọ pé ń fight cyberbullying ni. Èwo tún ní pààyàn gbáyé lála sínú ìyàn nínú, kán lọ poison ìyẹ́ sábọ́ọ̀dù, kán lọ pa, kán lọ fọ́ lórí, kán lọ bayé jẹ́, kán mú àwọn ọmọ ẹ̀, kán gún lọ́bẹ. Kí ló dé lórí pé orí ẹ burú, orí ẹ dàrú tá à ń já lórí Facebook? Ẹ lọ search lórí YouTube, ẹ rí oríṣiríṣi àwọn videos níbẹ̀ níbi tí Àbíkẹ́ tó ti rán àwọn olè, àwọn agbanipa, tó rán wọn lọ sí ilé màmá tí wọ́n pè ní Màmá Ẹsábọ́ọ̀dù, tó ní kán lọ fọ́ mọ́tò ẹ̀. Ẹ rí ní orí YouTube ńbẹ̀, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Ẹ̀yin ẹ ṣàtẹ̀ sórí YouTube, Àbíkẹ́ fọ́ ilé Màmá Ẹsábọ́ọ̀dù, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Bí kán máa ní kán lọ pààyàn, kán gbé nǹkan síyàn nínú, kán pààyàn. Adẹ̀rọra ṣe kí ni nígbà tá a dẹ̀ gbọ́ wọ́n jù sínú group yẹn náà ni làwa náà bá fi tiwa gbọ́ voice note gbà. Olórí burúkú làwọn people yo. Ó ṣà jọ gbé báàgì ẹ, Janet Tutu, wọn náà ń pààyàn bí. Sister Àyìnkẹ́, ayé yóò mà ní bàjẹ́. A dẹ̀ gbé báàgì wa, a dẹ̀ sá kúrò ń bẹ́ẹ̀, a dẹ̀ fẹ́ ayé wa fún Jésù Kristi, a dẹ̀ rebrand ara wa, A dẹ̀ rọra wà lórí ọwọ́ wa. Àmọ́ ṣe é mọ̀ pé oògùn páàgùn ni? Ṣé rí gbogbo eléyìí tẹ́rẹ́ Àbíkẹ́ tó ń ṣe lé nìyẹn, páàgùn ló ń ṣe, kò ń ṣòun náà, kò ń ṣe pé kínní. Ṣe rí oògùn yẹn, àwa tí Àbíkẹ́ tó ṣe oògùn sí tí ò lè mú tá a bá sí ń bẹ̀ mọ́, páàgùn òun ló ń ṣe é. Tó ṣe wà yẹn, tí ò bá ti rí kankan nínú wa lò, ayé ẹ̀ máa pàpà bàjẹ́ finally ní báyẹ̀ ṣe ń bàjẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ yìí. So in 2018/19, ìkan nínú àwọn olórí burúkú tó ń attack baba Genesis lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó ti lọ ṣe kíni, tó ti lọ fi rẹ̀ ṣe ọ̀rẹ́ mọ́ baba Genesis torí pé ó fẹ́ find out nǹkan lọ́wọ́ ẹ̀. Wọ́n ń pè ní Sọjí Olówóyọ Abraham Coker. Olórí burúkú ọmọ ni, kò ju rando báyìí lọ, ó ní disability, draft ni. Ìyẹn ló bá wọn ṣẹ̀ṣẹ̀ máa gbọ́rọ̀ àwọn prophet wá sórí Facebook. Prophet Israel Ọládélé Genesis is not the first person tó máa gbé ọ̀rọ̀ wọn wá sórí Facebook. Do not be intimidated. Do not be moved by any of their nonsense. There is nothing anybody wants to do to Prophet Israel Oladele Genesis tá àti gbọ́ rí. We are not interested. And if they want to do it, let them bring it on. I will be here. I don't know about anybody else, but I'll be here to reply Abike. Abike, ìkan nínú wọn ó pe rẹ̀ lábẹ́fẹ̀, òun yẹn máa gba reply ọkàn lẹ́nìí. Tó bá dẹ̀ wù mí, mo lè decide láti fún ní show márùn. But the main focus is Abike. Bẹ́ẹ̀ ni. So, nígbà tá a kúrò ńbẹ̀, tí olórí burúkú ọmọ tó ń pè ní 2 by 2 yẹn, ó wá gbé ọ̀rọ̀ wòlíì àgbàlagbà, wọ́n ń pè wọ́n ní Dr. Prophet Moses Muideen Kasali, bàbá aláṣeyọrí. Ó gbé wá sórí Facebook, ó bẹ̀rẹ̀ sí ní bully bàbá yẹn. Up till tá a ṣe wà ẹ́, ìjà tí mo bá olórí burúkú sọ jíjà up till tá a ṣe wà ẹ́, òun ni wípé you have no evidence for any of the things you said about Prophet Kasali, and he has no evidence up till now. So I came out and I started speaking for Prophet Kasali pé no, the same way tó ṣe tí wọ́n ṣe ń gbógun ti bàbá Genesis lọ́wọ́lọ́wọ́ báyìí, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Olórí burúkú Sọjí máa jáde, ó máa sọ̀rọ̀, máa bọ́ síta, mo dẹ̀ máa tákùlẹ̀. Olórí burúkú Sọjí máa jáde, á ṣe kí ni? Á ṣe kí ni? Òun náà bọ́ síta, èmi náà tún sọ̀rọ̀. I came out with evidence. You can go on YouTube channel, you will see all the proof, all the evidence. I have a YouTube channel. If you need me to share it, I will share it on Facebook. You will see it. The way tí mo ṣe wá dúró fún bàbá Èdìdì, I don't know about anybody else. I am speaking for my father now, and I am speaking for what I did for my father. He appointed me as the spokesperson for him, and I became the spokesperson. Anything that has to do with Baba Edidi, I will handle, I will debunk, I will talk about it. Later on, I took myself off. Baba did not sack me as a spokesperson for himself. I took myself off as a spokesperson. Why? Nígbà tó jẹ́ pé ó ti fẹ́ di wípé bíi wàhálà kan tí ẹnìkan tí ó wà relevant kan tó ti lọ, tọ́lọ́run ti bá wa yànnàná ẹ̀, tó fẹ́ máa dá sílẹ̀. I decided to exclude myself as the spokesperson and I became Dorcas Adeyinka. But that does not stop me from speaking for him still. No matter what. Even if Babe did come out today and say, "Dorcas, you don't ever mention my name again." I, Dorcas, on this platform, I will mention his name. I will talk about him. Mo yọra mi kúrò as a spokesperson in order for us to have peace. But before I did that, tí ó bá jẹ́ wípé ìgbà tí wọ́n gbógun ti Bàbá Èdìdí, Prophet Kasali, tí ó bá jẹ́ wípé mi ò sọ̀rọ̀, ìyẹn ìgbà tí olórí burúkú ọmọ Joseph Olówóyọ tó gbógun ti bàbá yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò jẹ́ ti bàbá yẹn, òun náà máa fi rọ́ lẹ́sẹ̀, tó dẹ̀ jẹ́ pé kò ṣe. Ní ìgbà yẹn, because of ìpè tó wà lé orí bàbá Kasali tó jẹ́ genuine one tí Àbíkẹ́ dẹ̀ mọ̀, Àbíkẹ́ dẹ̀ mọ gbogbo nǹkan tóun ti ṣe fún Dorcas. Ó mọ̀ pé òun ti mórúkọ mi lọ ilé ológun. Ó mọ̀ pé òun fẹ́ pa mí. Ó mọ̀ pé òun ti rán oríṣiríṣi sí mi, but agbára rẹ̀ ò ká mi nítorí wípé inú kan ni mo máa fi ń bá ènìyàn lò. I am British. Mi ò mọ́lé bàbá ológun. You can sell me for 299 in Nigeria. That is why if I want to go there, I don't go there alone. I go there with people that I know, people tí mo mọ̀ pé okay, pé tí mo bá wà lọ́wọ́ wọn, mo máa wà protected, or with my mother. It's not somewhere tí mo fancy láti máa lọ like that, like that. Anyway, kí ló kàn mí pẹ̀lú Nàìjíríà mọ̀nàkà ẹ̀? Ó wá believe bí ìgbà tó jẹ́ pé ó believe pé ọmọ yìí, ah, òun ti fẹ́ mú ọmọ yìí, òun ò rí mú. Òun gbúdọ̀ rí ọmọ Dorcas mú. Òun gbúdọ̀ pa ni. Torí gbogbo ọ̀rọ̀ tóun ti pa máwọn ènìyàn lórí social media, tóun ṣe ń parọ́ mọ́ wọn, ọmọ yìí á debunk òun. Tóun ṣe ń parọ́ mọ́ wọn, ọmọ yìí máa debunk òun. Tóun ṣe ń parọ́ mọ́ wọn, ah, Àbíkẹ́ ó mọ̀ pé Dorcas ó ń debunk òun. Tóun ṣe ń parọ́ mọ́ wọn, she is spitting out lies on her platform, and Dorcas is attacking her with the truth on the platform. Òun fẹ́ mú Esabod wálẹ̀, àmọ́ gbogbo ìgbà tóun bá ti fẹ́ mú Esabod wálẹ̀, ọmọ yìí ò kì í gbà fóun. Ah, kóun wá tó rí Esabod pa àti gbogbo àwọn tó kù tóun fẹ́ pa, bí arábìnrin tá à ń pè ní Jíbìkẹ́ tá ní tóun fẹ́ pa, òun fẹ́ pa wọ́n tayétayé, òun fẹ́ pa wọ́n tògótògó, òun ò fẹ́ kán rí wọn mọ́ ní orí ilẹ̀ alàyè. In order for òun kóun fi lè rí wọn pa pẹ̀lú ohun, ẹ mọ nǹkan, kò ń ṣoògùn nìkan náà fi ń pààyàn, gbogbo ẹ̀ làbíkẹ́ ń ṣe, ó ń lo ohun as well. Òun gbúdọ̀ mú ọmọ tán pè ní Dorcas, òun gbúdọ̀ mú kúrò lọ́nà. Kò síbi tí ò ti mórúkọ mi lọ. Ó mú mi lọlé babaláwo, ó mú mi lọlé oníṣègùn, ó porí mi, kò fẹ́ jẹ́ ń róore gbà, ó fẹ́ bà tèmi jẹ́, but kò wá sí kankan nínú ẹ̀ tó jẹ́ fún Àbíkẹ́. Ìpè bàbá Kàsálí wá dé, ó wá feel threatened pé, ah, wọ́n lọ́hùn o, alóhùn fẹ́ mọ́mọ́ ìwálẹ̀. Ẹ máa gbọ́, Àbíkẹ́ àti màmá Esabod, ọ̀tá ni wọ́n tó jẹ́ pé wọn ò lè bára wọn ṣe láyé. Ṣé ń gbọ́ mi? Ọ̀tá, confirmed ọ̀tá, ọ̀tá tó jẹ́ pé wọn ò gbúdọ̀ bára wọn ṣe láyé. Tí wọ́n bá sọ fún mi pé Àbíkẹ́ o, ó lè jókòó kó lo the same cup tí màmá Esabod, the same Esabod tó fẹ́ mú wálẹ̀, tó fẹ́ pa, kó lo cup tí màmá yẹn fi mu drink, kó fi mu drink fúnra rẹ̀, máa sọ pé rọ ni. Lọ́wọ́ pé Àbíkẹ́ fẹ́ bá Dorcas jà, ó fẹ́ mú Dorcas wálẹ̀ because Dorcas ó gbógun tòun ní pé gbọ́ àwọn tóun fẹ́ báyé wọn jẹ́ lórí social media, Dorcas ò gbà fóun. Mo wá ń sọ̀rọ̀ bàbá Kàsálí. You see what she did to you today? Everything tó ń ṣe, tó ń pariwo, tó ń fro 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 lórí platform ẹ̀, tó ń ranjú, tó ń fi tibí ṣe, tó ń fi tọ̀hún gbà á. Àbíkẹ́ tá à ń wí, ó ti ṣe bẹ́ẹ̀ rí fún bàbá Kàsálí. Tí mo ṣe ń sọ̀rọ̀ bàbá Kàsálí lọ, ẹ̀rù bà á, ó feel threatened wípé, ah, Messiah tó máa gba Dorcas sílẹ̀ ti dé. Irọ́, òun gbúdọ̀ lé bàbá yìí lẹ́yìn, òun gbúdọ̀ lé wọn lẹ́yìn Dorcas. Mo ti ń sọ̀rọ̀ bàbá yìí, kò kí ń ṣe one month, kò kí ń ṣe 2 months. She can see that all the love and the attention was on Dorcas, and she felt really jealous and threatened by that. All of a sudden, out of nowhere, Àbíkẹ́ Tolúlọpẹ́ Adéoyè ló bá bọ́ síta. Ẹ máa wo nǹkan tó ṣe fún bàbá Genesis lénìí. Come and compare it to this. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Humanitarian support. Ṣóyè yín. You can seek for help. You can call my neighbor and. Ẹ ṣé gan ni. Ẹ mọ̀ join. Ẹ máa join, ẹ máa join.
Ìgbà tí bàbá Kàsálí lẹ̀ ń gbọ́ yìí o.
Ẹ jẹ́ kó máa lọ sókè sí. Ẹ máa bá ń share, share, share.
Bó ṣe ń sọ yẹn, ẹ máa share.
Good morning, good afternoon to each and every one of you, and thank you for joining me. I've got a quick message to pass to the general public, most especially to the man of God, Baba Kasali, that is a prophet of God.
The head of ADD Parish. I would want to believe that's the name of the church, ADD. I know we all call him Baba ADD, so I'm not sure if that's the name of the parish, but I know they do say Baba Kasali of ADD Parish. Anyway.
Yes, ẹ lè bá mi tag ọba Ìtòrì tó fi ọmọ olórí burúkú yìí tó fi jẹ Yèyé Bẹ́wàjì. Ẹ lè bá mi tag wọn sórí platform yìí. Tẹ́ bá mọ péjì wọn, ẹ kàn máa bá mi dáàbò. Ẹ lè bá mi share sórí kíní wọn as well. Bẹ́ẹ̀ ni.
Going to be a quick one, and I'll try as much as possible to be straightforward and to be explicit. So thank you for joining, everyone. I would like to say well done. Kudos to all AJ Team Warriors. I would like to salute my team members. I would also like to salute the admin. I would like to say a very, very big thank you to all of our fans all around the globe. Thank you for your support. Thank you for your patience. Thank you for standing by us to see this day. Thank you. So keep joining. Okay. I would like to run most of today's program in Yoruba language because of Baba Kasali. I would like him to understand what is going on in AJ Team and what is going on on Facebook. And I would like to also call his attention to what is happening on his platform. Yes. As you all know, that our team is a theme.
Bitch, it is not theme. Okay? There is a difference between theme and team. Motherfucker, it is not theme. Matric number 1234419. It is team. Tango Echo Alpha Mike. Not theme. It is two different pronunciation. As a university graduate, you call yourself a graduate, right? You cannot even pronounce a simple pronunciation of a team. What difficult fún ẹ? Ṣé o ṣe èrè? Jọ, it is irritating me. You need to go get some real fucking education, bitch. Motherfucker. What the fuck?
For human equality. We also
Oh. Another fucking bloody fucking nonsense pronunciation. Motherfucker.
Fight against cyberbullying. Yes. We are not susceptible to any form of bullying.
Fuck is this fucking thing? Irọ́, àwa làwa wà susceptible to form of bullying. Àwa ló bá máa bully ká máa wẹ̀rùn. Do you think you can use Prophet Genesis to stop us from talking? Ó dà pórí ẹ ti burú, àbó ti ṣí èrè mọ́ tilẹ̀. Kwame, má gbàgbé láti gbé body ẹ o. Gbé body ẹ gidi ni o.
No slandering.
O ò mọ Kwame, o ò mọ Genesis Global rí. We don't know them. We don't know them. What the fuck?
Of whoever, right?
We don't know them, man.
And by whoever. My attention has been called this morning. Good morning, Auntie Shondikolu. How are you? My attention was called this morning while I was taking my daughter, my children to school. That something is going on. And I'm only going to do this once. Let me say this straight. I'm only going to do this once. I don't think I'll come back and do this show. I'm going to mention
Wèrè ti ní kòrò.
names today. A few of them that deserve that accolade. Because when I mention your name, just know that I am still respecting you. When I ignore you like you don't exist, is because you do not deserve my attention. I don't
What is going on with your pronunciation when I ignore you as if you don't exist? Not as if you don't exist. What the fuck is wrong with this girl? Aren't you supposed to be a university graduate? What sort of pronunciation is that? Stop that nonsense. Let's pick up more from this low life bitch. What the fuck?
Some kind of people and personality. Like seriously, this Facebook has exposed a whole lot of people.
Huh? Àṣé dictionary ló máa ń lò bí màmá ṣe sọ.
Their character, behavior, that you never would want to mingle with them for any reason.
Girl.
Like seriously, there are people you have to do away with that are not even worth your time. They are not worth your response. Like seriously, I've been trying so hard to do that.
We have to dictate the pace. It's not everyone that come on social media shouting, ranting, or seeking for attention we have to respond to. If they belong to the gutter, they will definitely be the one to push themselves into that gutter. Okay, I am going to mention another person that I don't like to mention, but I will mention her for a reason. Okay, you also what happened recently with Esabod and myself and the man Kasali and that girl called Dorcas. Okay, for no reason should I mention her, like seriously, like I said.
Kò ní dáa fún ìyá ẹ̀. Kí ló gbọ́ tí mo sọ? That girl called Dorcas. Nǹkan tẹ́ ẹ fi máa mọ̀ ẹ́ pé kò sí nǹkan kan tó wà genuine nínú ọ̀rọ̀ ayé ọmọbìnrin tó ń sọ̀rọ̀ ẹ̀. The same person tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Òun náà lélẹ̀. Ẹ jẹ́ ká máa fi kíni? Ẹ jẹ́ ká máa forí ba lọ.
Ọdún ilé ẹ̀kọ́ mẹ́ran kó jẹ́ ni. Ẹ lè béèrè nǹkan tẹ́ ẹ fi pamọ́ sí lọ́wọ́ ìyẹn Dorcas Adéyínká. Ọmọ ní ọmọ tó ṣe yangàn, olú ọmọ ní gbogbo ọ̀nà.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Okay, allow this bitch to continue. Continue.
It is okay for anybody to give themselves accolade, to shout and scream and yell and cry and seek for attention. You can cry from now till next year. I'm not the kind of person that will be bothered or moved. You can rant and back. You can seek for help. You can call my neighbor and call the worst of my enemy to join hands with you. I'm not the kind of person that will budge over that. But one thing I will pray for you is that you should push yourself there where you belong. I will always pray for that pé Ọlọ́run jọ̀ọ́ bá mi jẹ́ kó tira ẹ̀ dáadáa débi tó yẹ, ibi tó yẹ kó wà. The reason why I put Baba Kasali here is that is a man of God. So to all ADD member, if any one of you know them, I will beg you to please tag them this video.
Did you hear that statement? To all ADD members. Although no, she said to all ADD member, Okpono. We don't have one person in ADD Nation. There are more than one. So you should have used the word to all ADD members as a university graduate. English language, motherfucker. That is the same. You used exactly the same word. The one that you are using right now, you used exactly the same word for Prophet Israel Oladele Genesis today. Yes or no? Yes, she did. This is one of the reasons why you must not be moved by this bitch of a thing that is talking here. Jealous motherfucker. We are listening. Angba, Maui, Maui, Mumba.
Ask you to tag them the video. Màá sọ Yorùbá, pardon me.
Now, we are talking about coronavirus. Ìkan nínú àwọn tó spread the coronavirus around, olórí burúkú ìwà nù wọn. Ṣe rí pé ó ti pẹ́ tó ti ń wúkọ́ láti 2018. Àṣé coronavirus ti wà around a long time ago. Ṣe rí bó ṣe ń spread around? Ṣe rí bó ṣe ń wú tó ń wú? Kí ló dé? Jọ, keep it to yourself. Next time tó bá fẹ́ ṣerú àwọn show tí wàá máa wúkọ́ wèrè báyìí, wàá wo face mask. Ẹ má kó bá wa náà. Ó ń bayé jẹ́, ìwọ ló spread kìíní lọ all over the place. Ìgbà tó mú kó kan lè yàn kí n dó ọmọ àlè.
Ẹ gbọ́ dáadáa.
Lórí burúkú.
Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí Ẹ̀yin tẹ́ bá
Àbí òòṣà. Èèyàn tó pe rẹ̀, ènìyàn tó pe rẹ̀ ní ọ̀gá àjọ òòṣà tẹ́ ṣe ń wo yẹn, ó ní master degree, kò kí ń master degree, kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì, PhD tún wà ń bẹ́ẹ̀. Ó dẹ̀ fi ẹni tí ò ní masters, a university dropout, Àbíkẹ́ Tolúlọpẹ́ Adéoyè Jagaban, ọmọ Fúnmiláyọ̀ àná, ó dẹ̀ fi ọmọ yẹn, ó dẹ̀ fi ṣe manager. Ẹjọ́, kí ló ń lò? Oògùn ló lò fún wa, oògùn ló lò fún wa. Èmi gan tí mo ṣe wà ẹ́, mo ní university graduate, mo ní law, LLB law, University of East London. Àbíkẹ́ dẹ̀ mú mi, ó dẹ̀ sọ mí di ọmọ mi. Ẹjọ́, what nǹkan kí la wà under yẹn? We were under the influence of jazz. Ó fẹ́ báyé wa jẹ́, motherfucker. Continue, mò ń gbọ́. Máa wí.
Bàbá Kasali.
Máa wí.
Ìyẹn prophet yẹn.
Prophet yẹn.
Ẹ jọ̀wọ́, nítorí mo mọ̀ pé bàbá yẹn ò kí ń wá síbí báyìí. Wọn ò lè ka so many things tó ń ṣẹlẹ̀. Ẹnikẹ́ni lè ka nǹkan tó ṣẹlẹ̀ ní orí social media kí wọ́n dẹ̀ parọ́ fún bàbá pé ibi tí wọ́n ti bú yín, wọ́n ń bú yín bẹ́ẹ̀ o. If only Baba can come out and read all this himself. I am not the kind of person that just go for people. Bàbá, ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run.
Èjì ògbè á dáa fún ẹ, òòṣà o. Èjì ògbè ní o.
Ohun gbogbo dájúdájú kẹ́ tó dá ẹnikẹ́ni lóhùn níbikíbi tí wọ́n bá ti ń pariwo pé wọ́n ń bú yín.
Wọ́n ní ẹni tó bá lọ́gbọ́n, àwọn ò kì í yára láti fèsì. Wọ́n máa ń lọ́ra dáadáa láti gbọ́rọ̀, wọn ò ní yára láti fèsì. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ṣe mọ̀ pé Bíbélì máa sọ pé wádìí ohun gbogbo dájú, kò dẹ̀ fìdí èyí tó jẹ́ òtítọ́ múlẹ̀. Níjọ́ ta ti mọ Facebook, ẹranko kan ni mo mọ̀ tó da gbogbo Facebook rú. Ìkòkò kan ni mo mọ̀ tó da gbogbo Facebook rú, tí èmi Àbíkẹ́ dẹ̀ máa dúró tí máa máa sọ, tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn á máa sọ. Ó tọ́ ìyá Esabod lè má da o, ó lè burú, ó lè máa bàyàn jẹ́, ó lè ní títí ẹ̀ lọ́wọ́.
Olórí burúkú.
Àmọ́ èmi Àbíkẹ́, mo dúró, mo sọ ní gbangba, mo tún sọ ní kọ̀ọ̀kan pé tí wọ́n bá push mi débẹ̀ tán, bá fún mi ní option pé ó yá, nínú méjèèjì yìí, tọ́rọ̀ bá dojú ikú àbí kankan, ní ẹyọ kan la lè fi gbà ẹ́ lẹ̀ mú nínú kòkò ajégunjẹran túlétúlé ọ̀bàyéjẹ́, àbí kò mú nínú Esabod, tá máa yára ṣàṣà lọ mú Esabod. Mo tún tún sọ, mo dẹ̀ mọ̀ púpọ̀lọpọ̀ ènìyàn ṣe kí ni wọ́n á gbà bẹ́ẹ̀ pé kọ́ràn kí n tẹ̀lé ọmọ kan yìí, èmi á yára lọ mú Esabod, nítorí pé ọ̀tá téèyàn bá ti mọ̀ ní ọ̀tá tó dẹ̀ mọ̀ nǹkan tó lè ṣe, ó ti mọ bó ṣe máa play game ẹ̀ pẹ̀lú ẹ̀.
Now, at the beginning of the show, mo explain fún yín. Mo ní the only person tó kápá olórí burúkú tó ń sọ̀rọ̀ ẹ̀, èmi Dorcas ni. Edina John Osha ó wà lórí platform yìí. You see this particular show that she's having here, Osha has already had a show on it before. Wípé Àbíkẹ́, ní ìgbà tí mo kó ìyà fún, tí mo kó ẹgba fún, tí mo nà gidi, tí mo debunk gbogbo ọ̀rọ̀ tó ń pa, tí ọmọ aráyé mọrú ènìyàn tó jẹ́, tí mo bà ayé ẹ̀ jẹ́, tí ó wà beyond repair. Ẹ mọ̀ kéèyàn bà ayé ènìyàn jẹ́ kó má ṣe é repair any longer, kó má ṣe é jẹ́ tuntun ṣe níwájú ọmọ aráyé mọ́. Mo fi àṣírí, mo fi gbogbo nǹkan, mo fi hàn fún ọmọ aráyé kan rírú ènìyàn tí Àbíkẹ́ tó jẹ́ with evidence. Ní ìgbà tí mo wá sọ̀rọ̀ bàbá Kàsálí, òòṣà sì wà nínú group wọn, ó wà ń bí ń sìn, ó ń comment kó tó di pé òòṣà ṣe kíni, ó ferege, ó jápa. Ìgbà tán fẹ́ lo ìràwọ̀ ẹ̀, Àbíkẹ́ yọ oyún, òòṣà lóyún sínú, Àbíkẹ́ dẹ̀ yọ oyún ọmọ yẹn, ó dẹ̀ yọ jẹ pẹ̀lú evidence ni o. Níbi tí Àbíkẹ́ tó ti ń fi ẹ̀jẹ̀ wẹ̀, á gbé wá sórí ìkànnì, àmọ́ lẹ́yọ kọ̀ọ̀kan la máa máa mú. 8 hours la fẹ́ fi ṣe ṣó ilé iṣẹ́. Ẹ máa bá mi ká lọ. Ó wà so threatened, so paranoid. Ó rí i pé mo ti bà ayé òun jẹ́ tán, and the only person tó lè ràn lọ́wọ́ is Esabod. And that time, Mama Esabod, Baba Kasali, wọ́n ṣe kí ni, wọ́n jọ ń jà. Èmi dẹ̀ ń gbèjà Baba Kasali. Ọ̀dọ́ kò yẹ kí ìjà Màmá Esabod àti Baba Kasali kò yẹ kó kan èmi, but Sọjí lèmi ń bá jà. Meanwhile, Màmá Esabod, àwọn wá jẹ́, torí ìyá yẹn jẹ́ agbọmọlà, àwọn wá gbèjà Sọjí. Bó ṣe di bíjà yẹn ṣe di yam yam scatter scatter nìyẹn. Now, èmi ti already báyé eléyìí jẹ́ náà, eléyìí kò wà relevant mọ́, kò níyì mọ́, iyì ẹ ti parẹ́ máyé lójú. Mo ti finish ẹ̀ off, gbogbo ọmọ aráyé ti mọ orú ènìyàn tó jẹ́. Now, she now believe that to fight Dorcas, because wọ́n ó máa ń pariwo two major team on Facebook, to fight Dorcas, the only thing tóun lè ṣe pé yes, àsìkò tí tó ń sìn, Dorcas ti ń bẹ́ Esabod jà. Esabod, of course, is not going to support me. Àsìkò tí tó ń sìn láti mú ọmọ Dorcas. Ṣebí ìyá Esabod, òun ti fẹ́ pa látọjọ́ ẹ̀, òun ò rí pa. Nítorí kíni? Nítorí Dorcas. Ṣebí Dorcas nísìn, ó dẹ̀ ti ń ṣe kíni, ó ti ń bá Esabod jà. Now, let us get rid of Dorcas. Tá a bá ti get rid of Dorcas, ká wá ṣe kíni, ká wá mú Esabod wálẹ̀. Ó wá tán màmá, ó tán lọ sí Nàìjíríà. Ó ṣàṣe, ó ṣàṣe, ó ti pọ̀ rẹpẹtẹ, irọ́ pọ̀. Ó work ìwé ẹ̀, ó wọnú ayé màmá Esabod, ló bá become slave under màmá kíni, under màmá ewé. Ó bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́, ó ń ṣiṣẹ́. Mi ò wá ṣe kíni, mi ò wá stop. Mo fèsì òun tó bá ti wá.
Mo dẹ̀ tún ṣe kí ni, mo dẹ̀ tún continue pẹ̀lú màmá. Màmá, forgive me ma. Ẹ mọ̀ pé ọmọ ọmọ ni mo jẹ́ sí yín, kò lè ṣẹlẹ̀ mọ́. Mi ò stop, mi ò dẹ̀ jẹ́ kó ṣe kí ni, mi ò jẹ́ kó ṣe kí ni, mi ò jẹ́ kó affect mi. Mo face Àbíkẹ́ without the help of anybody. Wèrè gbajúmọ̀ joined in then. Mo dẹ̀ ṣe kí ni, mo make sure pé mo put in place ẹ̀. Ó wá yá, ó ti ṣe kí ni, ó ti ṣe gbogbo nǹkan tó lè ṣe láti pa màmá ewé. Wọ́n jọ lọ Nàìjà, ó bu oògùn sínú drink fún màmá. Ní agbára Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ṣe, màmá lọ sí toilet. You cannot see a spiritualist like Mama Esabod. She is a spiritualist. Kó o dẹ̀ tún fẹ́ pa á. Ó bu oògùn sí drink tí ìyá Esabod mu. Màmá yẹn dẹ̀ ṣe kí ni, as a spiritualist, màmá yẹn dẹ̀ rí, ó dẹ̀ yá dànù. Wèrè gbajúmọ̀ náà ló wá sàn láì lọ́jọ́ yẹn, ló wá ń pariwo fún wa pé, ah, wọ́n fún un ní information o, Àbíkẹ́ o, ìyẹn wèrè tó ń sọ̀rọ̀ lọ́nà lẹ́ni o, ó bu oògùn sínú oúnjẹ àti drink tí màmá Esabod fẹ́ mu o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò rí iye ìwé pa ní Nàìjíríà tó lọ. Màmá lọ, wọ́n yè. Ní ìgbà tí màmá dé, wọ́n pẹ́, ah, ìwọ ọmọ olórí burúkú yìí, ṣé pé o sì ní mi sínú, o sì fẹ́ pa mí? Gbogbo peace tó wà láàrin wọn fíà, màmá bá dojú ẹ̀rù. Ó ń lẹ́ fi rí tó ṣe kíni, tó ṣe padà di Àbíkẹ́ lẹ́ni, tí màmá di Esabod lẹ́ni. Bó dẹ̀ ṣe wà yẹn, wọn ò bí ìyá ẹ̀, wọn ò bí bàbá ẹ̀, wọn ò bí mẹ́tàlá ẹ̀dá. You cannot bring Esabod down. Not only that you cannot bring her down, you cannot kill her. Ẹ jẹ́ kó continue ọ̀rọ̀ tó ń sọ.
Yàtọ̀ sí ẹni tó fojú ṣe bí ọ̀rẹ́, tó jẹ́ pé ìwà inú ẹ̀ burú ju títí ọ̀tá lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo tún sọ, màá tún sọ ní 1 million times pé èmi á mú Esabod fòrò ju kí n mú ọmọ kan tẹ bá dòwò pọ̀ yìí lọ. Ẹ ṣe nǹkan kan fáwa o. Èmi ò dẹ̀ ní ẹ́fà láyéláyé yájú sí yín. Ẹ mọ̀ dín, torí pé Ọlọ́run dá yín ní èèyàn Ọlọ́run. Yàtọ̀ sí pé ẹ jẹ́ èèyàn Ọlọ́run, ẹ jẹ́ àkàndá èèyàn. Èmi Àbíkẹ́ ò ní dúró síbi tán ti ń bú yín débi pé màá support ẹnikẹ́ni kó bú yín. Èyí tí mo ṣe, mi fi ṣe ojú ṣáájú, mi mọ bá ṣe ń ṣojú ṣáájú. Ẹ̀yin ni màá fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ fimú fílẹ̀ dáadáa. Ẹ wádìí ọ̀rọ̀, kẹ́dẹ̀ wádìí nǹkan tó bá ń fa wàhálà ní orí Facebook kó tó di pé wá lọ gba àwọn tó wà nínú wàhálà yẹn mọ́ra. Ẹ má jẹ́ kán kẹ́rẹ̀ bá yín, ẹ má jẹ́ kí wọ́n ká ẹrẹ̀ bá ìjọ yín.
Ṣé ẹ rí wípé nǹkan tó sọ láàárọ̀ yìí, èyí tó sọ láàárọ̀ yìí, mo sì máa play ẹ̀. Ṣé ẹ rí pé kò sí yàtọ̀ nínú ẹ̀ àtẹlẹ́yìí tí mò ń play yìí? Àwọn tó ń wà lórí Facebook, number one, Kwame, tí ẹ bá ń wá nínú àwọn tó gba Àbíkẹ́ sílẹ̀ lórí Facebook ẹ̀, nínú àwọn tó gba Àbíkẹ́ sílẹ̀ nínú Facebook ẹ̀, ṣe rí Kwame tó ń dárúkọ, tó fẹ́ jẹ́ kẹ́ ẹ lé lọ, kò fẹ́ jẹ́ kẹ́ ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú Kwame. Kwame bó ṣe wà yẹn, mo máa gbé fídíò ẹ̀ síta, mo máa play ẹ̀ kí n tó ṣetán lórí show yìí. Ẹ gbọ́ bábíkẹ́ ṣe ń ṣe. Kwame ọmọ mi ni, èmi ni mo train ẹ̀. Ọmọ mi ni, she is my daughter. Kwame bó ṣe wà yẹn, ní ìgbà táwa kúrò ní ọ̀dọ̀ Àbíkẹ́ tó a gbọ́ pé ó fẹ́ pa wá jẹ dànù, ó tún ṣe oògùn míì, ó tún kó àwọn set míì mọ́ra. Nínú àwọn set míì tí ó kó mọ́ra, Kwame jẹ́ kan nínú wọn. Ìgbà yẹn, the second in command of AJ team was Kwame. The same Kwame tó ń sọ pé àwọn ọmọ yẹn, àwọn alákìísà yẹn, àwọn ọmọ yẹn, àwọn oníkinní kan yẹn. Màá bá yín play fídíò yẹn lórí platform ká tó ṣe tán sí. Ṣóyè yín? Mo fẹ́ kẹ́ ẹ mọrú èèyàn tó lórí burúkú ìjẹni o. Ẹ jẹ́ kó máa ṣe Inspector Dàbò wọn á dáa fún yín, Sister Àyìnkẹ́ Àdé. Kwame nínú AJ team nígbà yẹn, òun náà ń pè ní Inspector Dàbò wọn, Inspector fún wọn lẹ́gbàgbà gbòs lórí irọ́. Àbíkẹ́, ayé ẹ bàjẹ́ pa ò gbàgbé, ẹ máa gbọ́ lọ.
Kí wọ́n fi ẹrẹ̀ ra ẹbí yín. Ẹ jọ, ẹ dúró nídúró èèyàn Ọlọ́run tí ẹ jẹ́. Ẹ dúró nídúró ẹni tí ó ní àmì òróró tí Ọlọ́run yàn tí ẹ jẹ́. Ẹ dúró nídúró Ẹni tẹ́
Sister Àfìwà, gbogbo nǹkan tó ń ṣe kí ni tó ń dá nínú ayé yín, Ọlọ́run ọba ò ní bàjẹ́ fún comment tẹ́kọ yẹn tí yín ò ní ta. I love you for that comment, for speaking the truth. God will bless you.
Ṣe sọ pé àkàndé èèyàn tí gbogbo èèyàn á máa pẹ́ yín, tí wọ́n dẹ̀ máa kẹ́ yín, tí wọ́n dẹ̀ máa ṣàánú yín tẹ́ bá nídìí àánú.
Ṣé ẹ rí wípé the same thing tó sọ lénìí, ó ti sọ bẹ́ẹ̀ rí? Mo wá like bàbá tí mo ní, ìyẹn tí wọ́n ń pè ní Bàbá Èdìdì, Prophet Moses Muideen Kasali, bàbá aláṣeyọrí. Bàbá yẹn, wọ́n jẹ́ ènìyàn tó jẹ́ wípé his mind is so plain and pure. Ní ìgbà tó ṣe kíni, ní ìgbà tó fi ohun burúkú yìí sílẹ̀, ẹ kúkú mọ̀ pé bàbá reply Àbíkẹ́ straight away. Wọ́n dá lóhùn. Ẹ gbọ́ nǹkan tí bàbá sọ.
Lady Polodi, Dorcas, ìsìn lẹ́sẹ̀sẹ̀ wàá mọ̀ pé Dorcas ọ̀fà mi wálẹ̀. Ìsìn ni yeyín ṣẹ̀ṣẹ̀ sí sí pọ́lọ́tẹ̀ ọmọ ni. Ìsìn lẹ́sẹ̀sẹ̀ lè mú mọ̀ràn wá nígbà tó jagun tó ṣẹ́gun ẹnu. Nígbà tí Dorcas ń fi orí la ikú fún afọ́jú, mo béèrè lọ́wọ́ yín, Sádéyínká Tànmọ́ Kàsálí, ẹni tó gba £500 láti fi bà mí láyé jẹ́, tọ́lọ́run ò gbà fún. Bí Ọlọ́run bá ṣiṣẹ́ nínú áńgẹ́lì tí Ọlọ́run lò tó fi yẹpẹrẹ ọ̀rọ̀ Sọjí nígboro, Dorcas wà ń bẹ̀.
Mi ní play ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ rí wípé whenever she's talking, the only reason why I decided to play that is because whenever she's talking, she's very, very manipulative. Ó máa ń try láti pull so many different people into gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ń sọ. Ó máa try láti manipulate, láti gbá orí together, láti gbá orí together, so that people will believe the jargons and the nonsense tó ń jábọ́ látẹnu ẹ̀. So that was the reply Baba did what? That was the reply Baba gave them indirectly. Then, when she came out to ṣe kíni, to manipulate pẹ̀lú show olórí burúkú tó níbi tó ti wá advice Baba Èdìdí. Now today, let us go into the business of today. So last week, a gentleman on Facebook, they call him a scammer. I don't know if he's scamming or not, but because anything I don't have evidence for, I will not say that. Okay, but yes, ẹni yẹn ṣe. But nínú nǹkan tá à ń gbọ́, wọ́n ní Ọlámídé, wọ́n ló ń scam àwọn ènìyàn. Èmi ò mọ̀ bóyá òótọ́ ni or not, but a gbọ́ bẹ́ẹ̀. Now, last week, Olamide brought a show of a disabled man. They call them midgets. There is no other name to use for him than a midget. He's a midget. He's tiny. What else do you want us to call him? I mean, we're in an English, English-speaking country. He's a midget. That is what he is. Type it on Google. Tobata, if you want to know the people of his size, if you type it on Google, you have to type it other midget. Simple. There's no other name to use for him than a midget. So a disabled man, very short, a midget, okay? Of course, you all know that this gentleman, I'm talking about the little midget, is disabled. You will not expect him to reason the way we will reason. You will not expect him to think the way we think. You will not expect him to respond to things the way tí àwa ṣe máa respond sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. So this gentleman came on Facebook and he started saying, "Wọ́n fún mi lọ́wọ́ mi o, wọ́n fún mi lọ́wọ́ mi, wọ́n jẹ mí lọ́wọ́, wọ́n jẹ mí lọ́wọ́, wọ́n ló máa fún mi ní 1 million, wọ́n fún mi lọ́wọ́ mi, owó mi ni mo fẹ́ gbà lọ́wọ́ wọn." Common sense.
He is disabled. He doesn't even know what he is doing. Prophet Israel Oladele Genesis is not the only person that he accused. As a matter of fact, the Olamide that brought his case on Facebook, ọmọkùnrin yẹn náà ti accuse ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, owó tán dá fún Olamide tó yẹ kó fún the so-called midget, owó tán dá fún, kí ni nǹkan tó Olamide fi ṣe? Because Olamide came out and he was screaming and shouting, "Wọ́n fún mi lówó, wọ́n fún mi lówó, wọ́n fún mi lówó fún mi, ìgbowó lọ́wọ́ wọn." The same thing this little midget is doing, or that he did to Prophet Israel Oladele Genesis, is exactly the same thing that he did to Olamide. He went to Prophet Israel Oladele Genesis Church, fine. They donated money. I'm talking about the church offering, which was up to 65,000 naira. As a good man that Prophet Israel Oladele Genesis is. Oh, actually, I think we can give Prophet Israel Oladele Genesis a kudos on this particular one. Mistake kan wà tẹ́ ẹ ti make níbí bí. Ṣe bẹ́ẹ̀ sọ pé wọ́n máa ń arrange ẹ̀ ni. Wípé tán bá ti kówó sílẹ̀ ní church, tán ti dáwó tí Prophet Israel bá ní kán máa kó lọ, ṣe bẹ́ẹ̀ náà máa ń arrange ẹ̀ ni. Well, from this particular man's case, ó prove yín wrong. Ó jẹ́ ká mọ̀ pé bàbá tó ń pè ní Israel olówó Genesis, wípé kí ni tó bá ní kán kówó nílẹ̀ ẹlẹ̀, wọ́n máa ń kó lọ́ntòótọ́. Because on that beautiful day, he asked that man to pack all the money tán making ní church ní ọjọ́ yẹn, which was 65,000 naira. Tó dẹ̀ jẹ́ wípé kí ni, tó jẹ́ wípé gbogbo ẹ̀ pátápátá òun lọmọkùnrin yẹn ló kó lọ. Now, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, níbo ni bàbá tó ń pè ní Genesis, níbo ló ti go wrong here? Níbo ló ti go wrong nítorí Ọlọ́run? Ọmọkùnrin kó 65,000 lọ the first time. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní kó wá the second time, kó má dá wá, kó wá pẹ̀lú ìyá ẹ̀. Ó dẹ̀ lọ pẹ̀lú ìyá ẹ̀. Second time, wọ́n fún ní 115,000 naira. Now, wọn ò fẹ́ kó jẹ́ pé kí wọ́n máa dáwó fún all the time, all the time. Ẹ dáwó fún Genesis, ẹni tí ojú ń dùn, all the time. Ẹ dáwó fún Little Midget o, all the time. Ẹ dáwó fún, all the time. Ẹ dáwó fún. No, they didn't want to do that. They wanted to empower him. Prophet Israel Oladele Genesis asked five people to come out. Ẹ wá ṣe kíni? Ẹ wá volunteer 200,000 naira. Ṣé ń gbọ́? 200,000 naira kó pé 1 million. Ẹ jẹ́ ká fún arákùnrin. Ẹ jẹ́ kó lọ fi establish ara ẹ̀. Arábìnrin tí wọ́n fi sí in charge of kínní, wọ́n ní wọ́n ń pè wọ́n ní mummy, ṣé mummy Títí ni or something, Sister Bukola. Wọ́n dẹ̀ sọ pé kí ẹni yẹn, òun àti second in command, wọ́n pè ní ọba. Wọ́n ní pé kí ni? Wọ́n ní pé kó jẹ́ kánjọ máa liaise together. Táwọn èèyàn bá ti jẹ́ dá owó yẹn o, kí ọba kó ṣe kí ni, kánjọ wà in charge. What's this? Ah, sorry, I think I deleted the wrong one. I want to delete this Babatunde something. Are you alright? Now, gbogbo nǹkan tá à ń sọ yìí, ó ṣẹlẹ̀ during COVID-19. They were unable to contribute this 200 and 200,000 each. 1 million was not donated. This man was aware. They spoke to him. They told him that the money has not yet been donated. What else do you want? At the end of the day, this man is not Prophet Israel Oladele Genesis' son. Prophet Israel Oladele Genesis is not owing this man any money. Prophet Israel Oladele Genesis did not collect any money or any dime from this gentleman. I'm talking about the midget. From nínú bóyá owó bàbá ẹ̀, owó ìyáláyá ẹ̀, owó bàbá ńlá kú bàbá ẹ̀. Now, ọmọ tí wọ́n ń pè ní Ọlámídé, táwọn èèyàn sọ pé scammer ni, tí mi ò mọ̀ bóyá ó ń scam or not, but a gbọ́ pé ó ń fi charity ẹ̀, ó fi ń scam lórí Facebook. Ó lóun ń lọ nínú ọjà, ó lóun pàdé arákùnrin midget. Ó Nígbà tóun dẹ̀ pàdé ẹ̀, ó ní wípé kí ni ó lóun sọ wípé àà ṣé báwọn Genesis ti help her with over ₦1 million, why are you still selling soap? Kí ni nǹkan tó fà á tó sì tún ta ọṣẹ? Now, this man, the little midget, has disability. It is very obvious. Ẹ máa sì gbélé gbọ́ wípé gbogbo àwọn tán tún sọ pé ẹ̀yin àwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ ràn lọ́wọ́ lénìí, gbogbo wọn náà ṣì máa ṣe kíni, gbogbo wọn náà ṣì máa ṣe kíni, blocked. Má wàá advertise orí burúkú mi. Gbogbo wọn náà ṣì máa fi ara gba igba one after the other. I am going to update you ní ìgbà tó bá yá. Now, Olamide is so vulnerable. He has disability as well. He's an autistic child, from what we heard. He was used láti wá ṣe kíni, láti lọ pàdé ọmọkùnrin yẹn nínú ọjà, pé kó wá máa ṣe kíni, kó wá stage show lórí Facebook, kó máa parọ́ mọ́ Prophet Genesis. A dẹ̀ bọ́ síta, a dẹ̀ sọ pé, "Come on, this is not right. Are you people sick? Are you crazy? Are you not listening to what this man is saying? How can you tag Genesis under this nonsense, bullshit, rubbish of yours? Come on, use your brain." A dẹ̀ sọ̀rọ̀, kò sí problem nínú ẹ̀. Now, I have said it and I'm going to say it again and I'm going to repeat it. Anybody, whether you are a speaker on Facebook, one second, please. Animal. Sorry, one second. Okay. Whether you're a speaker on Facebook, whether you're a speaker on YouTube, whether you're a speaker anywhere, before you bring any case on board, you have to do your investigation. You don't just come online to tarnish people's image. Ọmọkùnrin tá à ń pè ní Olamide kò ṣe investigation ẹ̀. He obviously came online, had his show, he was vulnerable anyway, and they used his disability to do what? To fight their battle on Facebook. However, one second, mo rí nǹkan kan bí ni. Okay, I've got that person. Don't worry about it. Don't worry about it. Honestly, I got all this shit under control. I got it all under control. I'm just sorting all this nonsense out. All sorted. Now, Olamide, who is so vulnerable, I love the fact that he realized his mistake. He came online and he tendered his apology to Genesis Global Worldwide. Wọ́n dẹ̀ bọ́ síta lọ́jọ́ Sunday. Wọ́n sọ wípé kí ni wọ́n ní àwọn ti accept apology Olamide. So Olamide's case closed. Now, When I was talking about that particular case, kí n tó lọ sínú yẹn tí mo ṣe sọ, anybody, if you call yourself a lover of Prophet Israel Oladele Genesis, if you have a friend, if you have a, you know, if it's your mother, your father, your friend, your best friend, your wife, your husband, anybody that is close to him, that is against him, tó wá mú ènìyàn tó tún wá against him, tó mú ẹni yẹn mọ́ra, you are automatically an enemy as well. My life is very, very simple. If I say I am going to stand by somebody, I don't do it by word of mouth. Tí mo bá sọ pé mo máa dúró, mo máa dúró tán. Mo máa ṣe kíni? Mo máa dúró, mo máa dúró tán ni. I don't go shege shege, nyama nyama, rada rada, from this, from this, from that. You will see if you notice, Abike has tried all her best, including all her team, to destroy my relationship with Babe Didi. The relationship that I have with Babe Didi is completely different to the one that Abike has with him. Nobody, no matter what anybody says, if you like, you can die, kill yourself. Babe Didi will be my father till thy kingdom come. Ó wá sọ pé o love Prophet Genesis. You like him. You now, you know, making friends with people that are against him or to a team on Facebook that are against him. You are not a lover of Genesis. You are just an enemy under G, an enemy in disguise. So, when I was talking about that case, one of the bastards, hippopotamus, very ugly looking thing. Listen to me, Lillian. Don't compare yourself to Dorcas. I want to see how beautiful and how lovely you look. Look at my nose. Surely, pointed lọmọ, bí Michael Jackson. I want you to come on Facebook. I really want to see how beautiful, for you to know, look, for you to know how beautiful somebody is. You see that fucking thing called wig on your head? Girl, take that motherfucking shit off. I want to know bóyá o beautiful ní tòótọ́, bóyá o fine. Number one, o ò lè dó sẹ́gbẹ̀ẹ́ mi nígbà tó o ṣe èrè. Kan sọ pé ènìyàn sanra bíi búrẹ́dì tó kó sómi, ó tóbi jù mí lọ. O ò rí bọ́yún ẹ̀ kọ̀ọ̀kan ṣe rí ni. Ọyàn ẹ̀ kọ̀ọ̀kan yẹn nìkan gan ó tóbi ju ti Bukky Jesse lọ. Ìyẹn wèrè Jezebel ti bí. Ọyàn ẹ̀ kọ̀ọ̀kan ó rí bíi, you know, ṣé ti Bukky mo ní 20 kg tí á tó bí 50 kg. O ò ṣe é rí. Tó bá wá sórí Facebook, ó fẹ́ wá ṣe ṣó olórí burúkú, bọ́ síta kó o dìde kó o sún sẹ́yìn náà. Àwa máa ń sún sẹ́yìn tí mo máa ń jóná. Sún sẹ́yìn, jẹ́ kárí bó ṣe rí. Ìwọ tó jù báyìí lọ. Àbó lórí burúkú ni ẹ́. Ìwọ ni wàá sọ fún mi, ló fẹ́ sọ fún mi how beautiful somebody look and beautiful this is. You know, nígbà tí mo tiẹ̀ wò tiẹ̀ náà, I'm coming to do a show for you. Mo pé, ah, Dorcas gbàásgbòs is loading for you. Ni mo bá dẹ̀ dé bẹ́ẹ̀, ó yá, continue, mo gbọ́. Mo wí. Sorry, ẹ mọ̀ ní lọ sórí level yẹn pẹ̀lú ẹ̀. Mo ò mọ tán ṣe ń bóyàn. Mo kàn máa sọ fún ẹ, mo ti marry for 10 years. Àgbàlagbà ni mo sì jù ẹ́ lọ́nù marriage. I have been married for 15, 16 years. Going to 17 this year. Mo sì jù ẹ́ lọ. So what are you talking about? Sorry. Ẹni ẹ sọ̀rọ̀, mo ń gbọ́. Mo lọ́kọ lé. Èmi ò lọ́kọ. Mo single ni. Sorry. Ẹ̀hẹ́n. Máa gbé ìsọ̀rọ̀ sókè wèrè. Wàláì tàláì. First born mi 16 years old ni. Yẹn kí ni ká wá ṣe pẹ̀lú yẹn? Wọ́n fi ń gbowó báǹkì ni. Ah, mo ní olórí burúkú iṣẹ́ tó fẹ́ wá bá mi jà lélẹ̀. Is this the person that wants to fight me? Is this motherfucker ṣé lè mad ni? Ṣé o crazy ni? Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀, full analysis ló ń lòdù, mo ń bọ̀ nísòro. Ó ń pèrè ní Àbẹ̀fẹ́ lórí Facebook. Her real name is Lillian. Lillian Omolayo Rahim or Rahim or Ramanu or whatever.
She put ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ this midget of a person ó put up so many updates. You said that you are a friend to Victor O. King. You know that your Victor O. King has been fighting a cause. And he has been doing it morning, day, and night. His effort, as far as I am concerned, should be appreciated. You, your group, will not be the one to knock my head with his head. I don't do dirty fights. Only if Victor O. King picks up a fight with myself, then I will know that, okay, oh, Victor O. King, if bá Dorcas jà, he did not offend me in any way. I'll be very stupid if tí mo bá jókòó síbí lẹ́ni tí mo bá wá sọ pé he did anything wrong, because he did nothing wrong to me. He's a fantastic guy, well educated, but I will never ever be where he is, where he is supporting or loving or liking anybody that has abused, put up a stupid update for Prophet Israel Oladele Genesis. So as far as his platform is concerned, as far as I'm concerned, I am a supporter on the platform, but I am not going to, after today, I'm going to remove myself as a supporter because I will not go near anybody. Ṣé tí ẹ ò di? I'm not interested. We can support the same cause. We don't have to be on the same platform. And he's going to remain a brother. So if you don't see myself on his platform, it doesn't mean that I have any problem with him, because I will never have any problem with him. It just means that I want to allow him to enjoy himself on his platform. And those of you tó jẹ́ pé ayé yín ti bàjẹ́, tẹ́ fẹ́ jà dirty on social media, tẹ́ fẹ́ máa knock heads together, tẹ́ fẹ́ máa manipulate, mo fẹ́ kí bọ̀dá yẹn kó ní peace lórí platform ẹ̀, so that those of you that you want to fight dirty, anytime you want to go there, you will be free to go there without knocking heads. Tẹ́ni máa forí àwọn èèyàn gbára wọn. That will never ever stop the brotherly love that I have for him, because nobody knocks my head away. He's a fantastic guy, like I said. But you people are evil. Ẹ good nínú pé kẹ́ máa chase èèyàn from. So we're going to give you, we're going to allow you to have his platform henceforth. Ṣó yé yín? Kò sí problem mọ́. You will not, mo máa wo show ẹ̀ẹ́dẹ̀ rí mi pé she is watching. But so that kó má dàbí ìgbà tó jẹ́ pé lórí burúkú yín táyé yín ti bàjẹ́, ẹ fẹ́ dàbẹ̀rú, àá máa wò, àá ní comment. Simple. And if there's anything that he says that we need to address lórí ọ̀rọ̀ tó ń lọ ẹ̀, we will address it. Simple. Ṣótọ́ àbí òtọ́ yín? Ṣé ẹ ti wà happy nsìn? You are happy now, right? Good. We are still fighting the same cause, by the way. Now, this particular person, wọ́n ń pè ní Abẹ́fẹ́ lórí Facebook. My stand níbi tí mo dúró sí, even Prophet Israel Oladele Genesis cannot stop me. He has no power, no right, nothing to stop me. Because nǹkan tó fa wàhálà tó wà nílẹ̀ lẹ́nìí tàbí kẹ́ fi bọ́ síta tó fi ń gbó bí ajá bí ajá àgbòrò kò ju wípé my lovely daddy, we love you so much, sir. Honestly, we love you. Bàbá Túpọ̀, wọ́n ṣe kí ni? Wọ́n bọ́ síta, wọ́n sọ wípé ẹ bá wa ṣàdúrà fún gbogbo àwọn èèyàn báyìí báyìí báyìí. Wọ́n dárúkọ Dorcas, wọ́n dárúkọ Victor Oking, wọ́n dárúkọ Màmá Esabod, wọ́n dẹ̀ dárúkọ Kwame. Nǹkan tó fa problem lénìí tàbí kẹ́ fi ya wèrè sígboro kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Brother Túbọ̀sún Martin, ayé yín ò ní bàjẹ́. To God who made me, I also believe that, but then I don't want to see anything. Honestly speaking, tí mi bá ní parọ́ fún yín, comment tẹ́ kọ yẹn, I am also With you on that. Mo ti wà on it for some times, but mo kàn ń wò pé ṣó lè possible ṣá, ṣó lè possible ṣá. But èmi náà wò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ọlọ́run ọba ni mo fi ṣẹlẹ́rìí, Ọlọ́run Jésù Kristi gbọ́, mo ti rò pé more than 50 times, but ẹ já ká máa wo bó ṣe ń lọ. So a ti fi ibẹ̀ yẹn sílẹ̀ fún yín, torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tẹ́mi ṣe wà yìí, if you are for Prophet Genesis, not attaching myself to the church, you ain't got no business with the church. Èmi àti àjọ máa jọ rẹ̀. If you are against him, John, torí Ọlọ́run, sún sẹ́gbẹ̀ẹ́. Mi ò mọ ìyá aláya ẹ̀ rí, mi ò dẹ̀ mọ bàbá ẹ̀ rí. So this particular one, who is so close, like a five and six to Victor Ho King, ó wá bẹ̀rẹ̀ sí ní kọ update. You know your friend has been fighting a cause. You know this person is your friend. And you are putting up update that is against what he is doing. Ìkọ̀ọ̀kan nínú àwọn update yẹn, òun ni mo máa kà fún yín. Ó ń bọ̀. Nínú àwọn update tí ìwọ ló mọ̀ kóra ẹ sọ. Nínú àwọn update tí ọmọ àbẹ́fẹ́ tó kọ ní ọjọ́ tí wọ́n gbé bàbá Little Midget yẹn wá sí orí ìkànnì, ó ní, "Can somebody from Genesis Global come out and address the main issue? The question is, did you give Little Midget the 1 million as promised? That is the public interest, not the all the abuses and name calling. This is somebody that is a friend of somebody that is fighting or that has been fighting a cause on Facebook that has to do with nǹkan tó wà against nǹkan tó ń kọ." Do you understand? This is somebody tó sọ pé òun love, tó ń dẹ̀ kọ síbẹ̀ pé is a lover of Prophet Genesis, right? And all the answers, please, I have said it so many times, do not abuse Brother Victor on this platform, please. I am doing everything within my power to delete all your messages you are putting in there. Please, I'm begging you, please. He hasn't done anything for me to abuse him. And I don't see the reason why we'll be abusing him on the platform, please. Ó tún kọ́ mi, only bear in mind that Little Midget went to Genesis Global to worship and not to beg for money. Only the man of God said the Spirit led him to give offering to Little Midget. So what changed? Bottom line, the guy didn't go there to beg. This is the same person that claimed to be fighting tí wọ́n sọ pé is a lover, ó love and has been fighting Prophet Israel Oladele Genesis battle. Mi ò rò bóyá Prophet Israel ló pe anybody pé ẹ jọ̀ọ́ wá fight battle mi. I'm not fighting his battle. I am fighting what I can see on social media that I see as injustice. And nobody, nobody will stop me from fighting this cause. Mo ti sọ fún yín, tó o bá ti ní ọ̀bẹ wá gbé sí mi lọ́rùn kó wá keep me quiet. This is ẹni tó ń sọ pé love o, àwọn èṣù láàlú, àwọn ọ̀kà ọ̀bàyéjẹ́ olórí ibú ẹ ọmọ. Only the question is simple. Did Prophet Israel Oladele Genesis give 1 million to Little Midget? Even though we have already cleared her, wípé kò sí owó kankan that was donated to Prophet Israel Oladele Genesis, that these people are just lying. That wípé wọ́n make a pledge láti fún wọn ní owó, but kò sí anybody tó fi owó sílẹ̀. We made that clear. I brought people on board. They did interview. It is on the page. You can search for it as soon As I finish this particular show, I am going to share this part, that show kó lọ sókè so that you will be able to watch it. Only Pastor Oba, I heard you the second Pastor Oba, I heard you are the second in command of Genesis Global. The problem that they had níbẹ̀ yẹn kò ju wípé they want to fight. They want to fight ọmọbìnrin tá à ń pè ní Tolúwani Debbie. They don't like the way Tolúwani Debbie tá à ń pè ní Kwame tó ṣe ń reply Àbíkẹ́. Whenever Àbíkẹ́ is abusing somebody, she doesn't like it when they reply her back. Now, ta ni ọmọ Tolúwani Debbie yìí? Tí Tolúwani Debbie tó bá bú Àbíkẹ́, ó ní right láti bú. Tó bá ṣépè fún Àbíkẹ́, ó ní right láti ṣépè fún Àbíkẹ́. Whilst she's running her program and talking about Genesis. As far as I'm concerned, like I told you, I am not a spokesperson for anybody, but nobody will stop me from talking. I will continue to talk until ìgbà tí mo bá tó rí Prophet Genesis tó bá jáde níbi tó bá wà. The truth must be told. Èwo nínú yín tẹ́ wà lórí social media? Mo ti sọ fún yín pé Àbíkẹ́ ó máa ń pe Kwame, á máa pè ní second in command. Ìyẹn ní ìgbà tó ń rí Kwame lò. A máa ní, "Kwame o, this is my second in command, this is my second in command." A máa pè ní rocket kíní kan kíní kan igbá kan. Nígbà tí Kwame náà wá rí i pé, ah ah, group yìí wọ́n máa ń pààyàn bíi ni, kí ló dé tẹ́ máa ní kán lọ pààyàn? Ah, this is very strange. Báwo ló ń ṣe débì gan? Kó ń ṣe inú group yìí lòun belong sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tóun ṣe wọnú group wọn tán ṣe fà òun sínú group, ó lóun gan ò mọ̀. Àbíkẹ́, tẹ́ bá ń gbọ́ Mamalawo of the century, òun náà ń pè bẹ́ẹ̀. Ẹ̀rẹ́ lómi torí ẹ̀ pé all of a sudden á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní behave bí aláǹgọ̀nà tó rábìkẹ́ máa ń fògùn báyàn sọ̀rọ̀ ni. Ọmọ yẹn wọn, báwo ló ṣe débì yìí ní ìgbà tí kinní yẹn tó ká lójú ẹ̀? Inspector Dabo wọn, òun ní nǹkan tí Àbíkẹ́ tó máa ń pe Kwame gbà yẹn. Gbogbo ẹ̀ ni mo sì máa bá yín gbé wá. Gbogbo àwọn tí mo sọ̀rọ̀ wọn yìí, mo máa gbé gbogbo nǹkan tábìkẹ́ sọ nípa wọn pápátá ní ìgbà tí wọ́n ń ṣiṣẹ́ fún Àbíkẹ́, mo sì máa gbé wá sórí ìkànnì. A máa ṣe analysis lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo fẹ́ bẹ̀rẹ̀ analysis. But ẹ mọ̀, sometimes they love to distract and stuff, and then because we want to do tá à ń ṣe kí lorúkọ ẹ̀, shop opening tá a ṣe lọ́wọ́, òun yẹn ni ò tí ì jẹ́ kí n máa sọ̀rọ̀, but mo ti free báyìí sí mi ò kúkú ní èèyàn kankan tí mo ń ṣiṣẹ́ fún. I work for myself. Now, èwo nínú yín ló máa ṣe? Tó bá jẹ́wọ́ náà ni, ṣó ò ní sá? Ṣó ò ní mú 440? Nígbà tọmọ yẹn dẹ̀ realize pé ìkà náà ń ṣe nínú group yìí, I'm no longer going to be in this group. Enough is enough. I need to leave. This is an evil group. Ọmọ yẹn wá jáde kúrò nínú group wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní torment ẹ̀. Tó bá ti lóò ṣe mọ́ lọ́dọ̀ wọn pẹ̀lú, because evil làbíkẹ́, pẹ̀lú evil tó máa ń lò, Àbíkẹ́ máa ṣe kí ni? Àbíkẹ́ ṣáà máa torment ẹ̀, á ṣáà máa torment ẹ̀, á máa kọ update. Wọ́n rò bóyá àwọn update yẹn wọ́n máa ń jẹ́ èèyàn. Ẹni kí ni nǹkan tábìkẹ́ àti gbogbo àwọn group ẹ̀ ṣe? Nítorí pé wọ́n mọ̀ pé Sister Kwame ó wà ní Nàìjíríà, àdírẹ́sì ibi tí Sister Kwame tó ń gbé ó wà lọ́wọ́ wọn. Àbíkẹ́ dẹ̀ rán, ó dẹ̀ fún àwọn tó ń pè ní SARS, ó fún wọn ní five, is it ₦50,000 or something? Àbúrò Kwame tá à ń sọ yìí, ìyẹn Tolúwani Debbie, ó lóyún sínú. Gbọ́ kó gbọ́ dáadáa, ọmọbìnrin ó ti ń wojú Ọlọ́run fún ọmọ for a very long time. Ọlọ́run wá gbàdúrà ẹ̀, ó wá lóyún sínú. Ìgbà tó lóyún sínú, nínú wípé ibi tí Àbíkẹ́ tó ti ń lé ọmọbìnrin yẹn káàkiri, ọmọbìnrin yẹn dẹ̀ ṣe kíni, ó dẹ̀ lose oyún ẹ̀, oyún tó ti ń wá for a very long time.
Ọmọbìnrin yẹn ó dẹ̀ pàdánù oyún tó ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èwo ló máa ṣe nínú yín after working so hard for somebody, tó jẹ́ pé the next thing, the next payment, the only thing tó wá máa fi dá padà fún ẹ òun ni pé kán tún yọ oyún jẹ nínú ẹ? Kò lè jẹ́yìn náà kẹ́ ẹ má sunkún, kẹ́ ẹ má pariwo. Ẹ rí ngbà tọmọ yẹn bẹ̀rẹ̀ ṣó ẹ̀ lórí Facebook, kò kí ń dárúkọ Àbíkẹ́ àtọ́. Ó máa ń rọra ń ṣe nǹkan ẹ̀, ó máa ń ṣe, ó máa ń ṣe, ó máa ń ṣe lọ ni. But kò sí ní gbogbo nǹkan tí ò bá ti concern wọn, wọ́n á ṣe kí ni, wọ́n á dá sí i. Anytime tọmọ yẹn bá ti ṣe show, wọ́n á máa kọ update. Ah, ẹ ó ń sọ̀rọ̀ Genesis. Èmi ò mọ̀ pé èèyàn kan ló ní right láti sọ̀rọ̀ Genesis. Mi ò mọ̀ ṣé nǹkan tó ní ṣe pẹ̀lú Genesis, is it not in the public eye? Is it not all over social media? Ìgbà míì tọmọ yẹn bá wà rò, tó bá rò, tó bá rò, tó bá rò, of course, ẹlẹ́ran ara ni gbogbo wa, right? Ah ah, tó bá rò ń gbà míì, ah, níbi tó bá ti ń ṣe ṣó ẹ̀, á bú Àbíkẹ́ mọ̀nà ká ẹ̀. Àbíkẹ́ ò fẹ́ kán bú òun. Bá wọn mọ bọ́n ṣe ń kọ update lórí platform wọn, kán máa fi búyàn tí ò tọ́ wọn, láì ṣe pọ́mọ yẹn tọ́ wọn, kò tọ́ wọn. So now, when this Olamide stuff that went gaga on social media about last week, when it was ongoing, Kwame came out and she spoke. And she said, "Come on, what are you people talking about? Genesis hasn't done anything wrong. What has Genesis done? Kí ni offense Genesis nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Why tẹ́ ń pariwo Genesis, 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 Genesis? Kò sí nǹkan kan tó ṣe náà. Genesis ó ṣe kí ni? Ó ṣe normal. Kò ṣe anything now." Kò sí ẹnikẹ́ni, ẹni tó bá jẹ́ ẹlẹ́ran ara. Ṣé gbọ́? Ẹnikẹ́ni tó bá jẹ́ ẹlẹ́ran ara, tó jẹ́ pé ó dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run nínú, tí ò dẹ̀ kí ń ṣe ìkà ẹ̀dá, tó máa rí nǹkan tó ń ṣe fún Genesis tí ò ní bọ́ síta, including the church member. Nítorí pé Àbíkẹ́ ti wá rí wípé wá ọmọ tí wọ́n ń pè ní Kwame yìí tó máa ń fún òun jẹ torí pé òun pa ọmọ àbúrò ẹ̀ jẹ. Why tó jẹ́ wípé ọba wọ́n wá pè sórí show Kwame? You see, there would have been no problem tó bá pé show tí Kwame ń ṣe lọ́jọ́ yẹn, tó bá pọ́dọ̀ brother Victor O King ló pè sí, kò ní sí wàhálà. Àbíkẹ́ ò ní máa gbó bí ajá àgbòrò léni, torí pé ó ti jẹ́ ọ̀dọ̀ Kwame ni wọ́n pè sí, òun ló fa ẹkún tí Àbíkẹ́ ń sùn. Àti wípé kíni, àti torí wípé bàbá yẹn, bàbá tí wọ́n ń pè ní Àtùpọ̀, tí ò kì í ṣe ẹgbẹ́ bàbá ńlá kú bàbá àyáláyà Àbíkẹ́ tí wọ́n ń pè ní Tolúlọpẹ́ Gàbà. One minute, please give me a minute. I need to reply this client. One second. Okay. Sorry, one moment. Just bear with me, please.
Now, tí mo ṣe ń sọ lọ, nítorí pé ó rí pé bàbá tí wọ́n ń pè ní Àtùpọ̀, ìyẹn grandpa, is an elderly man and he should be respected. Àmọ́ ṣe rí téèyàn bá ti wà tí ò bá ti lágbà ńlé bí irú ọmọ Àbíkẹ́ yẹn, ṣé èèyàn gbọ́dọ̀ rí irú bàbá tó dàgbà tó bẹ́ẹ̀ yẹn kó bọ́ sórí Facebook kó máa wọnú sí lára bí? Àmọ́ ẹni tá à ń pè lábìkẹ́ kò lágbà ńlé. Ìyá tó bí bó ṣe wà yẹn, ó fò sánlẹ̀ kó kú dànù kó tó dípò Àbíkẹ́ dàgbà ni. Do you understand? Kò rí ènìyàn tọ́ ní ìgbà tó ń dàgbà. So báwo ni ò ṣe ní bọ́ síta kó wá máa wọ́ọ̀ṣì àwọn ẹgbẹ́ bàbá ẹ̀? Nítorí pé bàbá yẹn ti sọ pé kí ni ní àná tó ń appreciate everybody tó ń ṣe, ìyẹn ló fa ẹkún tí Àbíkẹ́ tó bọ́ síta tó wá bẹ̀rẹ̀ sí ní sun lórí Facebook tẹ́ rí lé nìyẹn. Now, when this animal tí wọ́n ń pè ní Àbẹ̀fẹ́, the real name is Lillian, tó bọ́ síta tó ṣe show, because I spoke about her update. She was one that updated first. I saw her update and I pointed it out. I made it clear that this update was uncalled for. You obviously had all the answers to the questions that you are asking nínú update yẹn. Yet, because you want to launch an attack, because you believe that bóyá Mama Esabod o, bóyá wọ́n sọ nǹkan o, Mama Esabod did not mention anybody's name. Mama Esabod did not attack Victor O King. Wọ́n lẹ́lẹ́fọ́ ó ní ho. Ó lẹ́fọ́ tòun kọ́, ó ní kò bàjẹ́ o, àbí báwo náà ṣe ń sọ? Mama Esabod ò dárúkọ anybody nínú show tó ṣe. Báwo ni ó ṣe jẹ́ pé nínú show tí màmá ṣe, Victor O King ló ń bá wí tẹ́ fi ń sunkún orí burúkú káàkiri? Because wọ́n believe pé Mama Esabod sọ̀rọ̀ jọ́ nítorí Ọlọ́run. Ní ìgbà tí Victor O King tó kọ update sórí wall wọn, tí gbogbo ẹ̀yin ọmọ òfò tẹ́ pera yín ní màálù tẹ́ bọ́ síbẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní comment. Victor O King did not say that the update was for Mama Esabod. Not at all. He only updated on his platform. The man was at work. You all went there, you started abusing Esabod. Did Esabod, even though you put Esabod's name there, did Mama Esabod, ṣé wọ́n bọ́ síta kan sọ pé update tó kọ sórí wall ẹ̀yẹn o, Victor O King èmi ló ń bá wí? No. She came out to address issue. She did not mention anybody's name. Màmá yẹn ò porúkọ anybody. Ó kàn ṣe iṣu ẹ̀, ó ṣe normal. Wàhálà tó wà nílẹ̀, ẹ̀yin náà lè dá sílẹ̀. Ẹ̀yin náà lè máa ń dá gbogbo ẹ̀ sílẹ̀. Honestly speaking, ẹ̀yin náà ni. And probably maybe Mr. Victor Hoki, maybe he felt that, I don't know, maybe he felt that, okay, I have also felt this before. But sometimes, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé wà kọ́ wọn pé okay, do you know what, kò kàn mí jọ. Kí ni Màmá Esabod ti sọ? Mr. Victor Oking, àwọn náà ti ń kọ update, "I have started the course, I am done with it." Òun kálukú náà dẹ̀ ń kọ sórí wall tiẹ̀ náà pé okay, well, if you start a course, if you are done with it, kò sí àwa náà, àwa tó ṣe wùwá ẹ̀, báwa ṣe wà ẹ̀, àwa máa jà títí títí tí ìjà yẹn tó máa fi end ni. Now, he has the right to put that on his wall. That is his wall. And as well as be everybody else, táwọn náà ṣe ní right láti kọ ohun tó bá wù wọ́n sórí wall wọn. Because ìgbà míì wà tó máa súyàn, ó mọ̀ á strong ju ara wa lọ. Bí irú àwa ń sìn, àwa ti wà ń bí for a very long time. Ṣé you understand? Àwa ti wà ń bí tipẹ́tipẹ́tipẹ́. Kò sọ́wọ́ kankan téèyàn fẹ́ gbé wá tó jẹ́ pé a ò lè ṣe kíni. What prompted that stupid, good for nothing, bad bastard tó kàn sanra wèrè, olórí burúkú oníjẹkújẹ? Ṣérú ẹ ló yẹ kó o tún jókòó wèrè, kó o tún jókòó síbi inú restaurant, kó o tún máa kó gbogbo ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ló ń jẹ́ yàmùyàmù, bó ṣe mú ice cream ló ń kó jẹ? Wèrè ọmọ àlè. Ìwọ tó ní problem diabetes, o ò mú diabetes tó wà lára ẹ kó o sort ẹ out, o kàn ń kó gbogbo ẹ̀jẹ̀, o kàn ń kó jẹ, o kàn ń kó jẹ. Jọ nítorí Ọlọ́run, ọmọ mélòó náà ló bí? Ọmọ mẹ́rin. Ìgbà yẹn wá ń kọ́ olówó àti rí yàmàyàmá ní gbogbo ẹ̀ wá dànù báyìí, gbogbo ẹ̀ wá dànù báyìí, ó wá wálẹ̀ báyìí, gbogbo ẹ̀ wá tán sàkànlẹ̀ báyìí lórí ọmọ márùn ní kẹ́ẹ̀nẹ̀. Ṣé wèrè ló jọ nẹ̀?
Meanwhile, gbogbo àwọn ọmọ tán dẹ̀ sọ pé òbí náà gan wọn lóríṣiríṣi different different people ló ń ṣe kíni, oríṣiríṣi different places ló ń gbé pùnà níta wí lọ. Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀, mi tí ì dórí stage tiẹ̀, ní sùúrù, wàá gbèsè ọ̀rọ̀ ẹ̀. Now, so ìwọ wá feel pé bóyá okay o, bóyá maybe you felt that okay, as far as I'm concerned, I don't think Genesis Global has any spokesperson on Facebook. Everybody kàn ṣe tiwọn ni. So I don't think anybody should expect them to say, okay o, ah, èèyàn kan o, ó ṣe nǹkan kan o, nǹkan tí Victor King sọ yẹn ó correct o or ó wrong o. Maybe he needed support from the church, or he needed them to speak, or he needed a backup, and he didn't get it. And he felt that, okay, do you know what? Or you, I'm talking about ìwọ Lillian, ó feel pé okay, all right. And because ẹni tó jọ̀rẹ́ ẹ o, tó ti ń jà látọjọ́ ẹ̀, wọn ò sọ̀rọ̀ sí, kò sí anybody tó sọ̀rọ̀ sí. Òun ló prompt update wèrè tí wọ́n kọ. And you can prove me wrong by coming out kó wá fi gbèsè ayé ẹ̀, kó wá fi ṣépè sí. So you guys were ready. You were ready to attack Genesis Global, as far as I am concerned. And all of you, ẹ ṣáà ti ready ṣá láti attack, let's launch attack. Pé, do you know what? This is bullshit. I've done all this, maybe, look, we are different people. Àwa ti wà lórí cyber. A ti wà lórí cyberspace before, or maybe, in fact, Brother Victor O. King might have been on Facebook even before us. But we are known for different things. We are not doing the same thing on Facebook. Do you understand what I mean? So, you cannot say, ah, bóyá gbogbo àwọn tó ń support Genesis yìí o, bóyá wọ́n ti sá lọ sọ́dọ̀ Dorcas, wọn kì í lọ́dọ̀ Victor O. King mọ́. Gbogbo wa la máa ń wà ńbẹ̀ when he's doing his show. The way he presents his own show is different to the way I present my own. Do you understand what I mean? But we are fighting the same cause. Ah, Mama today, good evening, ma. Good afternoon, ma. Abi evening, Lawa. Good evening, Mama. Show some love, Mama. Somebody is online. Show some love to Mama. Okay, just a minute, 1 second. I need to do something here. Thank you, guys. What's that? Thank you. Okay. Thank you. Thank you. Sorry about that. Sorry, I had to answer some questions. So, mo dẹ̀ wá sí online, mo dẹ̀ sọ̀rọ̀ nípa ọmọ òṣì, ọmọ rádaràda tí wọ́n ń pè ní Lillian yìí. And she came out. Ó wá ṣe show fún yàrá ìyá ẹ̀, èmi Dorcas, àbí bẹ́ẹ̀ kọ́? Because she wants fame. She's looking for fame. And I'm going to give her fame on this platform. Mo máa make it nicely and popular. Now, mi ò fẹ́ wá distracted. I am going to put it to you. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe, everything pátápátá tó ṣẹlẹ̀ yẹn, it was all planned.
Eléyìí tàbíkẹ́ ṣe lénìí, wọ́n plan ẹ̀ ni. Eléyìí tí ọmọ Lillian yẹn wá ṣe, Àbíkẹ́ ló rán síta. Àbíkẹ́ ti fẹ́ get involved, ó ti fẹ́ attack Prophet Genesis, but kò mọ tó ṣe fẹ́ ṣe, ọ̀nà tó fẹ́ gbé gbà, bó ṣe fẹ́ ṣe kò yí òun náà. Ó ti rán Lillian síta. We know how Abike works. We have worked with her before. We know her tactics. A mọ irú ọwọ́ tó máa ń gbé wá, a dẹ̀ mọ bó ṣe máa ń ṣe nǹkan tó máa ń ṣe. Ó ti rán Lillian síta. That is the first stage. The second stage is to create or to make people feel that yes, wọ́n fẹ́ máa attack team òun, because of course Lillian ti jáde. Ìgbà tí Lillian dẹ̀ ti jáde tó pe rẹ̀ lábẹ́fẹ́, wọ́n ní wípé etí tó bá gbà lọ, ó gbúdọ̀ ṣe kí ni, ó gbúdọ̀ gbà bọ̀. Wọ́n wá tún sọ, wọ́n ní má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Ẹgbẹ́ àbẹ̀dá, má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Ó wá ní ṣe rẹ lólórí burúkú ọmọ, má ṣe kí ni, má ṣe rẹ ní ọmọ lọlé lọ gbèsè wá. Wọ́n ti mọ̀ pé definitely Abẹ́fẹ́ máa gba reply lọ́wọ́ tèmi tí mo dẹ̀ máa fún tó máa gbà ski. Bẹ́ẹ̀ ni wọ́n ti pè mí láàárọ̀ ẹ̀. I spoke to Brother Victor this morning. Bẹ́ẹ̀ ni. Oh, don't speak about Abefe. Don't speak about Abefe. But you put up update on your wall supporting your friend Abibeko. So your friend Abefe should abuse me. Kémi keep quiet. Mo ti gbọ́, I will not speak about Abefe. Torí pé mi yẹn, mo jẹ́ bí dìndìnrìn, mo jẹ́ bí òpònú. Mo dẹ̀ sọ fún wọn, mo ní ẹ gbọ́, kò lè ṣe kíni, kò lè possible. Abẹ́fẹ́ máa ṣe kíni, ó máa gba reply tó gbà ski. Don't speak about Abẹ́fẹ́ báwo, what can fa? Ìyẹn tí wọ́n gbọ́ pé oh, don't speak about Abẹ́fẹ́, mo wà sure pé message yẹn ti máa wà passed on to Abike. I will not be surprised because right now I'm not in the mood for any fuckeries. Òun ló lórí burúkú yẹn fi jáde pé òkè o, because Dorcas máa ṣe kí ni, ó máa dábẹ́fẹ́ lóhùn, jẹ́ kó ń lọ da gbogbo everywhere. So nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo everything, òun lèmi understand. Kí ni nǹkan tó máa mú mi tí mi fi ní gba ẹ̀bẹ̀ anybody nípa Àbẹ̀fẹ́? We all know about Facebook fracas. Gbogbo àwa táwa wà yìí, báwa ṣe ń ṣe fracas tiwa, tá a ṣe rọra ń ṣe fracas tiwa rè, kò dẹ̀ sí anybody tó lè stop wa. Orí ẹ̀ la máa wà tá a máa fi pé 1 million years. Ẹ understand? So when Abefe, before she came out, kó tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí Facebook, kó tó bẹ̀rẹ̀ sí ní rọ̀ nẹ́nu ẹ̀, ìyẹn Àbẹ̀fẹ́ tó pe rẹ̀ ní Lillian tó wá búyà láyé ẹ̀ lánàá àbíjẹta àná ni, yesterday, she was under the fake profile. She was working for Abike Tolúlọpẹ́ Adéoyè. Bó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ fún yẹn, á bọ́ sí inú òkùnkùn, á máa ta fà sínú ìmọ́lẹ̀. Mi ì lè sọ fún yín pé bóyá show ẹyọ kan tàbí Àbẹ̀fẹ́ ṣe, ó ṣe show fún mi, ó lé ní, á lé ní 50 tí ò bá tó 100 nígbà tó wà ní under fake profile kó tó di pé wọ́n gbé ojú ẹ̀ síta. A máa ṣépè fún ìyálà ìyá ẹ̀, orúkọ ìyá ẹ̀, fọ́tò ìyá ẹ̀, bàbá ẹ̀, gbogbo ẹ̀ ni mo sì ń gbé bọ̀ lórí ibi. Wọ́n máa sọ̀rọ̀ Àbẹ̀fẹ́ tó máa kúnná ni ní olórí burúkú ọmọ tán pè ní Àbẹ̀fẹ́ tí ò ní ṣoríire, tó máa ṣòfò dànù yẹn. Ó ṣe show fún mi, and you know when people are under fake profile, if you cannot show your face, you will never get a reply from me. Show tí Àbẹ̀fẹ́ ṣe fún mi nígbà tí ó wà ní under fake profile, ó lé ní, kí ni mo pè, ó lé ní 50. Ṣé rí gbogbo eléyìí tó ń ṣe, I don't do this, I don't do that, ó máa máa ṣe ìpè ní under fake profile.
Èpè gidi ní èpè ní ńlá ní ńlá. Àwọn show yẹn, mo máa bá yín play ẹ̀ lórí bí. Do you understand? Ní ìgbà táṣìírí ẹ̀ wá tú, ó wá go solo. Àbẹ̀fẹ́, ó jẹ́ ènìyàn kan tó ń pè ní mọ̀dàrú ènìyàn. Ó ní rádaràda ọmọ aláyébàjẹ́ títí ẹ̀ ò ní dáa from January to December ni. Kò ń ṣe ọmọ kan tó jẹ́ pé ó ní ìwúlò kan lọ títí. Gbogbo ẹ̀ pátápátá òun ni mo máa jẹ́ kó yé yín lórí platform yìí. Do not put any platform on this platform, because if you are coming here to type anything about any platform on this platform, I will know. Mo máa block your ass off, because it means that you yourself, you are an enemy in disguise. I don't want to care about what anybody is doing on any platform. If you need that person's comment, screenshot it, kó gbé wá fún wa, a máa reply sí. All you need to do is to screenshot it. So gbogbo ìgbà tábẹ̀fẹ́ tó ṣe show fún mọ́mísì tèmi yẹn, mi ò dá lóhùn rí. Ó wá act bí ìgbà tó jẹ́ pé òun òyìnbó lòun, òun ò mọ̀yàn búnsìn, olórí burúkú ọmọ òfò tí ìyẹ́ ò ní jèrè ẹ̀. Now ojú ẹ̀ tí wá wà níta, ìyẹn ojú Àbẹ̀fẹ́. Who are all those people? I'm gonna delete your stupid comment. Don't advertise your stupid shit here. Ojú ẹ̀ wá bọ́ síta. Ó wá fẹ́ máa ṣe educative show. Àbí bẹ́ẹ̀ kọ́, kò lè work. Now, before kí n tó wá sórí ọ̀rọ̀ ìwọ ti Àbẹ̀fẹ́, mo kàn fẹ́ kí àwọn ènìyàn mọ nǹkan tó o ti ṣe rí tó o fi ní rí ìdáríjì gbà lórí eléyìí tó ṣe lánàá. Ok, òun ni lórí ọ̀rọ̀ ayé Àbíkẹ́, because as far as tèmi ṣe wà concerned, irú Àbẹ̀fẹ́ yẹn, ọmọ ọ̀dọ̀ ló sì jẹ́. So ẹ jẹ́ kí n treat ọ̀rọ̀ Àbíkẹ́ náà ká tó wá sórí ìtàbẹ̀fẹ́. Ọmọ ọ̀dọ̀ làbẹ̀fẹ́. Èmi àti ẹ̀dẹ̀ rí, èmi àti ẹ̀ tó ń bá ní pé kéènìyàn kan sọ̀rọ̀, èmi àti ẹ̀ àjọ sí ní the same level. Àbíkẹ́ wá gba èsì ọ̀rọ̀ orí burúkú tó sọ ní àárọ̀ ẹ̀, wá gbà. Mò ń bọ̀, jẹ́ kí n lọ sórí iṣẹ́ tó ṣe. Now, this show was to Genesis Global. Abike came out, she titled her show with Genesis Global Church. Okay?
Òun làwa wà fún. So níbi tá a ti ń jàjàǹgbara, ọ̀pọ̀lọpọ̀ àìmọye orúkọ wọ́n fìyà jẹ èèyàn kan purọ́.
Let us listen to what she said she's fighting for.
Mo kàn jẹ́ ọ̀rẹ́.
Okay.
Ó tiẹ̀ ń ṣara wa lẹ́gbàá ọmọ ní ẹ́, ó mọ̀ wá kídèlé kórí wá wú.
From here.
Mo kí gbogbo yín káàsán pátápátá, mo kí yín káàárọ̀, mo kí yín kú ojúmọ́ rèé ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí pátápátá káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìjẹ tìmù tọkàntọkàn, gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, olólùfẹ́ Àbíkẹ́, mo kí gbogbo yín ní gbèjìgbèjọ.
Sorry.
Mo tún wá kí gbogbo àwọn ọmọ Genesis Global International.
I hope that hasn't gone wrong.
Èmi ò kì í ṣe ọmọ Genesis Global International, mo kàn jẹ́ ọ̀rẹ́, mo jẹ́ ẹni tó fẹ́ràn olùdásílẹ̀ iléeṣẹ́ ẹ̀, sorry, ìjọ yẹn tó jẹ́ arákùnrin olùṣọ́ tí wọ́n ń pè ní Ọládélé Genesis.
Lórí irọ́.
Mi ò kì í ṣe ọmọ ìjọ yẹn rárá, so mi ò lè pera mi ní Genesian or whatever tẹ́ máa ń pera yín. Èmi ò sínú wọn. Mo kàn jẹ́ ọ̀rẹ́, mo jẹ́ Afẹ́nifẹ́re fún ìjọ yẹn ni, kò jù bẹ́ẹ̀ lọ. Àti pé àtúnjọ wá látẹ̀gbà, àwa dẹ̀ máa ń believe rẹpẹtẹ nílùú Ẹ̀gbá pé wọ́n ní Ẹ̀gbá méjì ò gbọ́dọ̀ jára wọn níyàn. Àwọn náà lọ tún pòwe lẹ́gbàá náà, wọ́n á pẹ́ jìyẹ méjì nǹkan, wọ́n á ní wọn kì í jẹ fún ara wọn. Torí ẹ̀ ni mo ṣe bọ́ta báyìí, ni mo ṣe wá àtẹ́lẹ̀ sílẹ̀ ní ọ̀sán yìí. Òun ni mo ṣe pé gbogbo àwọn ayé pátápátá, ẹ máa wò pé àwọn ọlọ́jà, àwọn ọmọ ayé, àwọn ọmọ ayé ni. Inú ayé lohun gbogbo ń gbé. Àwa náà ní part of ayé. Ọlọ́run ló láyé, òun ló lọ́run. Gbogbo nǹkan tó wà kò tọ́lọ́run dá, inú ayé ló ń gbé. Tó tẹ́ bá ń gbọ́ ayé gangan, inú ibẹ̀ làwa wà yìí. A tún pè wá ní ọmọ AJ team, Àbíkẹ́ Jagaban. Yes, team AJ team, Àbíkẹ́ Jagaban team members. And àwọn eléyìí ò kì í ṣe ẹgbẹ́ tó kéré lásán, ẹgbẹ́ tí wọ́n mọ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, káàkiri jákèjádò.
Ó ní àwọn eléyìí, ó ní wọn kì í ṣe ẹgbẹ́ tó kéré. And I laugh in Spanish. Ọlọ mo rẹ́rìn. Yesterday when she was having her show, she came online to stage a show. She didn't title it with Genesis name. Ẹ láwọn mélòó ló wo wèrè? Ẹ lọ wò lọ́dọ̀ Adé Ọmọ́táyọ̀, àwọn 300. Ó dẹ̀ sọ pé àwọn ọmọ ayé. So she came out today. Anytime tó bá ti fẹ́ ṣiṣẹ́ bíi kó ra viewers, kó ra viewers. Ó ní viewers lénìí, ó ń rọ̀ ọ̀nà ẹnu ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn tó kù tó jẹ́ àwọn ọmọ ayé, if I thought she has any team at all on Facebook. Mama Esabod had a show yesterday. 2,000 people watched her live and direct. We saw it live. Níbo làwọn ọmọ ayé yẹn wà lánàá tán support ẹ lórí ibi tó ti ṣe show? Ẹ bá wa bí léèrè ipa àwọn wo gan lọmọ ayé, níbo náà ti wá, which nation they belong to, they are coming from where, àwọn wo ni wọ́n? Continue, mo ń gbọ́.
Orílẹ̀-èdè ibi tọ́lọ́run dá tí dúdú láwọ̀ bá wà lẹ́tí máa gbọ́ pọ́ máa yé kan àbí méjì wà ń bẹ. Adúpẹ́ fọlọ́run. Àwọn èèyàn máa béèrè pé kí là ń ṣe ń bíbá. Nǹkan tá à ń ṣe ni pé a jẹ́ ẹgbẹ́ the No Cyberbullying Team. Àwa la máa ń lòdì sí gbogbo ìyà àìtọ́, pé kán fìyà jẹ èèyàn, kán purọ́ mọ́yàn, kán tako èèyàn, kán parọ́ kán.
Ẹ jẹ́ ká find out bó ṣe sọ yẹn. Ó lóun jẹ́ ẹgbẹ́, mò ń bọ̀, how many minutes nìyẹn?
Parọ́.
8 minutes 51. Ó lóun jẹ́ ẹgbẹ́ táwọn máa ń ṣe kíni, táwọn máa ń support àwọn tó máa ń ba ayé ènìyàn jẹ́. Okay, let us find out. An example of it is this. Gbogbo àwọn update tẹ́rí tó ń kọ yẹn, Àbíkẹ́ ló wà ń di ọ̀. Àwa ti kọjá gbogbo level yẹn, gbàgbé òṣì, gbàgbé bó ṣe ń ṣe òun náà rè.
AJ Generals, ẹ jáde lọ, ẹ̀yin ọmọ ayé, ẹ lọ tẹ̀ jákàjàká sójú Infinity. Ẹ máa update status, ẹ jẹ́ kí status bẹ̀rẹ̀ sí ní roll látàlẹ́ yìí lọ. Kẹ máa gbé Infinity olòṣì, olórí burúkú, bàbá ṣẹkẹ̀mbá alias tikabodi tẹsẹ̀ fẹsẹ̀ ròdì, olóṣìá rẹ̀ tó lọ advice Dorcas kó lọ save ẹ ẹ kó gbé fídíò àwọn babaláwo sínú archive, kó ṣe gbé títí ẹ.
Ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ìlú, ẹ̀tọ́ ọmọ ènìyàn, ìkà ọ̀bàyéjẹ́ apá ènìyàn, òun lẹ́ ń gbọ́ ń sìn ní ìgbà tí wọ́n ń pa ajá. Àbíkẹ́, ṣe gbọ́ tó sọ̀rọ̀ babaláwo àbẹ́gbọ́? She's very very diabolical. Tí wọ́n ń pa ajá, tí wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ mú ẹ̀mí ọmọ ènìyàn. Èmi tí mo jókòó síbí náà làbíkẹ́ fẹ́ pa o, tó ń fẹ́ mú un lọ. The same person that is you saw on Facebook today acting holier, òun act like an holy person, òun lẹ gbọ́ tó ń sọ̀rọ̀ yẹn o. Ṣẹ́gbọ́n tó ní kán ló máa ṣe, kán ló máa kọ update. If you see them putting up any update for Prophet Israel Oladele Genesis, please spare me that fuckery. We know where it's coming from. She's the one behind it. So please, the person that is fighting cyberbullying, tó mú oògùn tó fẹ́ pààyàn, tó mú tó ṣe ń pààyàn, tó ń ṣe, tó mú voice, gbogbo update tẹ́rí tó ń ṣe yẹn, òun ló wà ń díẹ̀ o. A má fọ́ o. Ọlọ́run jẹ́ ń lo slang bọ̀dà àfitọ̀, má lọ fọ́ rárá rárá. Ẹ́ Má fọ́, má fọ́ àtọ̀. She's the one behind it. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti lọ sínú group, ó ti kọ́. Tó bá tún wá fẹ́ jẹ́ kán tún stop update yẹn, òun náà ló máa bọ́ síta tó tún máa sọ, so that the whole world, you will see her as bí ìgbà tó jẹ́ pé kí ni, bí ìgbà tó jẹ́ pé nǹkan tó ń ṣe wípé kò ṣe nǹkan kan tó bad. Àbórí tí ẹ burú ni. Kí ló kàn mí pẹ̀lú Odùduwà Nation? Odùduwà Nation tẹ́ ti fẹ́ para yín kò ń bẹ̀. Ṣé mi ti sọ̀rọ̀ yín darí ni? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Kóra yín lọ. Ṣé bóun náà sọ pé ìkànnì yín ti gbówó sálọ yẹn? Mi ò ráyè o. Ẹ máa gbọ́ lọ o, a máa fi evidence back ẹ up.
Wọ́n ṣe kéńtà ẹ kí wọ́n máa fìyà jẹ láì nídìí, kí wọ́n máa wí kátikàti rédèrèdè káàkiri pẹ̀yìn gbogbo nǹkan tí ò kì í ṣe òótọ́, kọ́ máa manipulate, kán róòótọ́ ọ̀rọ̀ lẹ̀, kán fílẹ̀, kán máa parọ́, kí wọ́n máa forọ́ borọ́ mọ́.
Let us talk about being manipulative. Ah, irú iṣẹ́ tí mo like rèé. Ah, wọ́n gbọ́ ohun tí mo mọ̀ ọ́n jáde. What do we call manipulation? Kí ni definition of being manipulative? Being manipulative is when you want to use somebody for your own selfish interest. When you want to play with their brain, trying to twist it and twist it and twist it and twist it. Trying to ṣe nǹkan tó rí tó jó tó kó mú kó tẹ́ change ẹ̀ lórí irọ́. Kò ní dáa fún bàbá ẹ̀ ṣó bàbá ẹlẹ́nu òfò ní yé ẹ̀ àṣe olórí burúkú, ọmọ àlè olórí burúkú. Ṣé bàbá ńlá kú bàbá ẹ̀ àbí kan nínú àwọn ìyálà ìyá ẹ̀? Ṣé òun ló ń domi aláì tí ò ní respect fóbìnrin, olórí ibú ọmọ olófo tó ń bínú ológo? Tí mo ṣe ń sọ lọ, mi ì fẹ́ kó go, mi ì fẹ́ kó go. Tí mi bá dẹ̀ sí ní kó sọ̀rọ̀, máì tí sọ̀rọ̀ táyé ọba fẹ́ bàjẹ́. Abike is so good at that. Amórílé àfigbálẹ̀, amórílé àfigbálẹ̀. Now ẹ rí látọjọ́ tí, in fact, when Prophet Israel Oladele Genesis was having his birthday party, she didn't wish him happy birthday. What did she do? Ẹ lọ worí wall ẹ. Ah ah, ó post kinní kan, ẹyin kinní kan. He came from prison. When he now came from prison, he was now praying for people in the prison. She did not wish him any happy birthday. What she wants to do is, oh, we at Genesis Global, we don't know Dorcas. We at Genesis Global, in fact, I would have loved it if you did your disclaimer like that. Ẹ bá wa ṣe disclaimer yẹn bẹ́yẹn. We are begging Genesis Global. Ẹ bẹ́ mi kọ síbẹ̀. Dorcas, we don't know her. We are disclaiming Dorcas. We don't know her. She's not. Ẹ bá wa kọ síbẹ̀. Kwame, we don't know Kwame. But let me tell you something. I will continue to fight this cause until we finish it. Bẹ́ẹ̀ ni, confirm ní apá àti òṣì. Kí ni nǹkan tẹ́ rí nípa Genesis tàbí kẹ́ tó ṣe é rí? Bó ti ṣe bọ́ síta lẹ́ni tó ti ṣe sọ̀rọ̀, ó ti rí disclaimer. Disclaimer, yeah. Wèrè ti sáré ṣí ẹ̀, ó sáré ṣí ẹ̀ ni, ó sáré mú báyìí, ó sáré ṣí ẹ̀ báyìí. She's getting so excited. That is what they call manipulation. That is what they call being manipulative. You wanted something. O believe pé o ti get nǹkan tó o fẹ́ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? You are the greatest manipulator of our time. And you are not just a manipulator, you are an evil miscreant. Continue, mo ń gbọ́ lórí irọ́. Continue.
Wà fún. So níbi tá a ti ń jàjàǹgbara, ọ̀pọ̀lọpọ̀ àìmọye orúkọ náà ti rà fún wa, ọ̀pọ̀lọpọ̀ irọ́, ọ̀pọ̀lọpọ̀ bìlísì tí ò ń ṣe títí wa, òun náà ti rà síra wọn lẹ́sẹ̀ láì kì í ṣe àwa. Àwọn adúpẹ́ fọlọ́run nítorí pé lẹ́yìn gbogbo rádaràdà rédèrèdè tí wọ́n ń ṣe, Olúwa ṣe kí ni, ó gba ẹ̀tọ́ wa fún wa, ó jogún orílẹ̀-èdè fún wa pàápàá, ó fún wa ní ìsinmi. Ó ní gbogbo bí tẹ̀sẹ̀ wa bá ti tẹ̀dó sí, Ọlọ́run á jogún bẹ̀ fún wa. Ajá níjà tó tọ́ nígbà tó yẹ ká jà, Ọlọ́run dẹ̀ ṣe kí ni, ó gba.
Ẹ jọ̀ọ́, orílẹ̀-èdè wo ni wọ́n jogún fún Àbíkẹ́? Which part of the orílẹ̀-èdè? Ṣé ó ti ní orílẹ̀-èdè kan tó jẹ́ ọba abẹ ní, àbó ní nation kan tó jẹ́ pé Àbíkẹ́ ló ní nation yẹn? Orílẹ̀-èdè wo? Ẹ jọ̀ọ́, ẹ bá wa bí léèrè, ẹ bá wa bàbíkẹ́ léèrè, which orílẹ̀-èdè náà jogún fún? Tán bá ń wẹ́ni táyé ẹ̀ bàjẹ́ jù lórí Facebook yìí, ẹni tí ò rí bá ti ṣe, tí ò rọ́nà gbégbà, ẹni tọ́rọ̀ ayé ẹ̀ tí ò mú yes. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta lẹni náà? Gbogbo ènìyàn ń ṣe dáadáa, wọ́n ń run business, ayé wọn ń dáa.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ni tí ẹ bàjẹ́ nínú pé kéèyàn máa ta ọjà nínú gbogbo cyberspace wa ẹ̀? Ta ni títí ẹ bàjẹ́ nínú gbogbo wa táwa lórí social media? Àbíkẹ́ Tolúlọpẹ́ Adéoyè ni. Nínú gbogbo àwọn tí ò rọ́wọ́ mú, tó jẹ́ pé ẹ̀ lè rògo lára wọn, ta ni tí ẹ ta? Àbíkẹ́ ni. Don't forget to share this show.
Gbà wá níyànjú lórí ẹ̀, ó dẹ̀ fèrè fún wa. Wọ́n ti parọ́ mọ́pọ̀lọpọ̀ ọba, wọ́n ti parọ́ mọ́pọ̀lọpọ̀ ènìyàn, wọ́n ti parọ́ mọ́pọ̀lọpọ̀ bàbá.
Oh, please Forward, forward to Genesis, please.
À ń wá ọ̀rọ̀, à ń wá tamọ́ má tamọ̀, ká máa sọ pé lágbájá. Kò sẹ́ni tó máa béèyàn kan, èèyàn kan kì í béèyàn kan ṣẹ́ni.
I want to forward to Genesis, please.
Èmi kọjá ẹni tó máa bọ́ta máa parọ́. Mo bá sọ̀rọ̀ lánàá, mo mi ì tí ẹ fẹ́ bá sọ̀rọ̀ ìyẹn ń kọ́. Genesis ó mi kọjá ẹni tó ń torí péjà kan ṣẹlẹ̀, à ń wá ọ̀rọ̀, à ń wá tamọ́ má tamọ̀, ká máa sọ pé lágbájá. Kò sẹ́ni tó máa béèyàn kan, èèyàn kan kì í béèyàn kan. Ṣẹ́ni gbogbo rádàrádà tẹ máa sọ lórí Facebook yìí, ẹ̀rín kan máa ń pa mí, ẹ̀rín máa ń pa mí gan, torí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ ìdí ọ̀rọ̀, ẹ kò máa ń bẹ́ ẹ gbẹ́nu jáde jàgà, ẹ wí kótókótó Kátàkátà, nítorí pé ẹ fẹ́ káyé mọ̀ yín.
Sọ fún wa.
Òun ni gbogbo rádàrádà tẹ. Mo ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ láti bí ìjọ wo, mo ní kí àwọn ọmọ mi kí wọ́n yọwọ́, torí pé èmi Àbíkẹ́ mi ò ní dá sí ọ̀rọ̀ Genesis. Mo sọ fún láàárọ̀ nígbà tí mo bá sọ̀rọ̀ pé etí orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bàbá wí fọ́mọ ẹni agbọ́ ni. Ṣé bí mo wí fún ẹ, ṣé bí mo pariwo tó?
Kò ní dáa fún ẹ, Tolúlọpẹ́ Àbíkẹ́ Adéoyè tí wọ́n ń pè ní Jagaban. Ayé ẹ̀ ò dẹ̀ ní dáa bó o ṣe sọ̀rọ̀. O ò ní respect, o ò ní manners. Ìwọ lórí burúkú ọmọ àlè, wá filé ayé ẹ ṣépè sí wípé nínú àwọn tó fẹ́ ṣe kíni, tó ń na òbò orí burúkú yín, bí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń gbé òbò yín tẹ̀ ń gbé káàkiri, o ò sí nínú àwọn tó fẹ́ nà sí Genesis torí pé kò gbà fún ẹ. Who the fuck do you think you are to say mo ti sọ fún? Ta ni ẹ tó ń sọ fún? Àbí nítorí pé àti launch his case títí tiẹ̀ náà lórí irọ́ olórí burúkú, ó ti gbàgbé, ó rí pé olórí burúkú ni ẹ. Ìwọ náà wà nínú àwọn tó fẹ́ gbé súnmọ́ náà. Look at you. Tí wọ́n ní tíyà kékeré bá ṣe kíni, tíyà kékeré bá gbé ní sánlẹ̀, wọ́n ní kinní kan náà tún máa gorí ẹ̀. Ah, ah, tó o bá ń ṣe pélé ayé ti bàjẹ́, ta ni ẹ́, Tolúlọpẹ́? Ta ni ẹ́? Who are you to address a whole Genesis just like that? Is he your mate? Ṣó mọ̀ ṣé wà á tiẹ̀ ṣe jọ wà nínú ẹgbẹ́ kan náà ni? Mo ti pè é, mo ti sọ fún Genesis, mo ti sọ fún orí pé lórí burúkú ni ẹ́, aláyé bàjẹ́. What a stupid non-entity you are. I mean, look at you. Listen to yourself. Listen to yourself. Ayé ẹ kò sí kankan náà ẹ̀ tó mú yes, yes, yes. Nonsense, bullshit. I mean, girl yìí ti ya wèrè o. Abẹ́ ẹ̀ máa gbọ́ ni, ṣé ń gbọ́ nǹkan tí wèrè ń sọ? Ṣé ń gbọ́ wèrè? Continue, mò ń gbọ́. Ah, ah.
Èmi náà lọ́wọ́ ẹ̀, ṣebí torí pé mo kọ̀ wá church ẹ lásán, o gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ gbẹ̀mí mi. Ìjẹ́ ó bọ́ta tíyà kan bá jẹ́yàn tó gbéyàn ṣánlẹ̀, ibi tíyàn gbà kọjá, tíyàn ti jìn sí kòtò yìí.
Now, ó ti lọ lọ́jọ́ kan, 11 minutes, mo ń bọ̀. Ó ti lọ lọ́jọ́ kan, mo sọ fún yín, this same thing that she's doing now, ó ti ṣe fún Chief Sunday Igboho náà recently. Ó ti lọ lọ́jọ́ kan láti lọ ṣe kíni, láti lọ bá Prophet Israel Ọládélé Genesis ní ìgbà tí eléyìí tí wọ́n ń pè ní olórí burúkú ọmọ tó ń fi ń ṣépè fọmọ, torúkọ ẹ̀ tó ń jẹ́ Jezebeli Bukky Jesse, ọmọ Gilbert Jesse. Ó ti lọ fìgbà kan lọ bá Genesis rí wípé Bukky Jesse ó confirm online wípé kí ni, wípé òun fẹ́ pa òun.
Ò tún gbọ́dọ̀
Ṣé ń gbọ́? Wípé òun fẹ́ pa òun, kí Genesis kó bọ́ síta kó lọ attack Bukky Jesse. Genesis refused to do that. Hence, ó wà nínú àwọn nǹkan tó ti ṣe kíni, tó wà tó jẹ́ grudges, tó ti ṣe kíni, tó ti pòpọ̀ mọ́ inú, tó ti wò pókè òun fẹ́ fi launch attack lórí bàbá tí wọ́n pè ní Prophet Israel Ọládélé Genesis. So because he didn't come out láti wá sọ̀rọ̀ John torí Ọlọ́run, he's not into fracas. Àwa táwa ń ṣe fracas làwa ń ṣe fracas ń bí. Kò dẹ̀ sẹ́ńtẹ́ fẹ́ bá yé ẹ̀jẹ̀ tá à ní sọ̀rọ̀ ẹ̀. He's not into fracas. Of course not.
So because he didn't come out to stage a show for you, that's why you feel the need láti address him the way you are addressing him? Because you are who? Ta ni ẹ́ tí Genesis máa bọ́ síta tó máa wá máa sọ̀rọ̀ fún ẹ? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ta ni ẹ́? Who are you? Who are you to tell him who to accolade and who not to accolade? Ah ah. Lórí kíni? Mẹ́tàlẹ́ ò tó bí Àbíkẹ́, honestly speaking. Continue, mo ń gbọ́.
Ọjà mọ́ láyé ẹ àti láyé ayé ẹ, kò yẹ kán sọ fún ẹ, o kì í ṣe ọmọdé. Gbogbo ẹ ni mo sọ fún ní àárọ̀ yìí.
Ṣé ń gbọ́?
Even though he said I should not do this chat, I told him it's too late. I just wanted you to know.
We will keep the record. We will keep this particular chat. We will keep it until the man of God, nígbà tó bá jáde. The whole world will want to know if at all he did speak to Abike. Because like I said to you, she did the same thing with Chief Sunday Igboho. Ó lọ bá wọn nínú WhatsApp. Ó dẹ̀ ń sọ fún wọn kán bọ́ síta. Kán wá máa sọ this, kán wá máa sọ that. That man go pé àbólórí burúkú lélẹ̀ ní, ṣé mo mọ̀ ẹ́ rí ni? What do you mean by that? I am doubting it very much that this daughter of Jezebel, tó pe rẹ̀ lábìkẹ́, ìpè bóyá bá bàbá tí wọ́n ń pè ní Genesis, wípé bóyá ó bá wọn sọ̀rọ̀. And I can literally put my head down. Kó wá prove ẹni, kó wá fún wa ní evidence kó bá sọ̀rọ̀. Ẹranko.
A máa parọ́ ohun bá sọ̀rọ̀ láwọn ọmọ mi ì tí ẹ fẹ́ bá sọ̀rọ̀ ìyẹn ń kọ́.
Bó o ṣe sọ fún wa náà nìyẹn o. It's a lie. God bless you, Sister Adufe. Bó o ṣe sọ fún wa náà nìyẹn. Ó ní wípé mo ti bá Chief Sunday Igboho sọ̀rọ̀, ẹ wò ó, mo bá sọ̀rọ̀, mo bá sọ̀rọ̀. Meanwhile, you did not speak to him. No one called Unstoppable Genesis. Thank you for that. Let me pin that down. Number. Pin. Abike said she spoke to Prophet Israel Oladele Genesis, and I doubt it very much. Number one, ó lóun bá wọn sọ̀rọ̀. And secondly, she said, òun ò tiẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀. Knowing the kind of liar that she is, and from her record, I doubt it very much that she spoke to him. Bó ṣe mọ̀, gbogbo ọ̀rọ̀ ilé ayé Àbíkẹ́ lórí irọ́ ni. Continue.
But deep inside him, àti deep inside him, he knows that I support him. He knows what I have done because of him. He knows the things tí mo ṣe nítorí títí ẹ̀.
What did she do Àbólórí ibú lélẹ̀.
Ní ẹ̀yìn ilẹ̀kùn tí mi ò nídìí ẹnikẹ́ni láti yìn mí, láti gbóríyìn àbí láti wá sọ níbà.
Oh, shut the fuck up, bitch.
Because this is overdue. So I let him know this morning that, listen, Genesis, whether you like it or not, we have to put your members where they belong this morning.
Ataya. Where you
I am going out there to talk some senses into them.
Oh, so you went on WhatsApp to threaten somebody. I don't know, but I can guarantee you it's definitely not Genesis. Ó lọ threaten èèyàn kan. We don't know who that person is. Genesis Global, ẹ jọ̀ọ́, ẹ bá wa find out. Ẹ gbọ́, ṣé ẹni tó bá wà níbi tí bàbá wà yẹn, ṣó yẹ kán dẹ̀ tún máa send message bí? Ẹ máa ní láti bá wa kọ disclaimer, disclaimer, torí wèrè kan bí yìí, ó sọ pé òun bá wọn sọ̀rọ̀ o. Ó lóun bá wọn sọ̀rọ̀, ìkan náà àwọn wèrè ń bí.
Gbogbo ẹ̀yin ará Genesis Global Church, it is so obvious pé ẹ ní àgbàlagbà, ẹ ní ẹnikẹ́ni tó ní làákàyè bó ti lè wù kó ń pọ̀ tó tó jẹ́ olórí ìjọ yìí.
Ó wá mú gbogbo àwọn ọmọ ìjọ Genesis àti gbogbo àwọn bàbá àgbàlagbà, àwọn bàbá tó máa ń dá fún pátá, ó mú gbogbo wọn, ó ní wọn lágbà ń bẹ́ẹ̀, ó fi wọ́n wọ́lẹ̀, ó bú wọn. Olórí burúkú lélẹ́yìí, kò lágbà ń lé. Let's keep the love button rolling. Àwọn olórí burúkú ń flag. Do you understand what I mean? Olórí burúkú ni wọ́n, wọn lágbà ń lé. Eléyìí tó jẹ́ pé ìyá ẹ̀ ti forí ṣánlẹ̀ láti kékeré, bó ṣe wà yẹn, kò mẹ́ni tó bí wọ́n láti inú oyún. Òun nìyá tó bí Àbíkẹ́ ló ti ṣe kíni orí ẹ̀. Tẹ́ bá lọ wò ó, ẹ lọ, ẹ̀yin náà ẹ lọ sórí péjì rẹ̀, kò ń ṣe pé wọ́n ń parọ́ mọ́ yàn. Ẹ wo orí ẹ̀ tó rí ràgbàdà ràgbàdà bí orí olórí burúkú yẹn, orí burúkú yẹn, orí burúkú tó gbé wálé ayé yẹn. One second. Orí burúkú tó gbé wálé ayé yẹn, òun ló fi yàyẹ́ ẹ̀ lóbò tí yẹ fi gbàbẹ̀ sánlẹ̀, tó ṣe kíni, tó fò sánlẹ̀, tó kú dànù. Ṣe bí normally, ṣe bí 6 feet náà máa fi ń sin òkú tó bá kú. Irọ́ ni.
Tìyá Àbíkẹ́ yàtọ̀, ó yàtọ̀ gidigbe. Ìgbà tí ìyá ẹ̀ fòṣánlẹ̀ tó kúkú òjijì, tó kúkú dànù, ẹsẹ̀ mẹ́fà ò gbà yá Àbíkẹ́. Ẹsẹ̀ mẹ́fà kò ṣe kíni, ẹsẹ̀ mẹ́fà kò gbà yá ẹ̀. Ṣérù yẹn ló máa wá sórí kíní tó máa bú Genesis náà, máa ń pé kíní? Ẹ imagine, rubbish, nonsense. Àbí tó máa bú kankan nínú àwọn àgbàlagbà tó wà nínú Genesis Global, tó máa ṣe kíní, rubbish, nonsense. Bó ṣe wà yẹn, kò ní àgbà nílé. Ẹ dẹ̀ mọ̀, ọmọ tí ò bá ti lágbà nílé, ó máa behave bí ẹni tí ò lágbà nílé náà ni. Kò lẹ́kọ̀ọ́, kò ní ẹ̀kọ́. Àpò ronú ẹ̀ bó ṣe wà yẹn, ó ti bómi odò lọ. One second, mo try láti check nǹkan kan bí ni o. Ẹ jẹ́ ká jẹ́ kó continue. À ń gbọ́, máa wí.
Ìjọ fún yín yàtọ̀ sí pé Genesis Ọládélé ò sí nílé. Ẹ pọ̀ tí ara yín bíi Christian níta gbangba. Adójútì ni ìwọ tó péré ẹ ní ọba adójú.
Kò ní dáa fún ẹ, ṣùgbọ́n kò ní dáa fún ẹ, Àbíkẹ́. Ẹ rí from her voice, pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀, inú ló ń bí wípé ó ti lọ bá nǹkan kan, ó ti fẹ́ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ nínú Genesis Global, kò dẹ̀ ṣe kí ni, kò rí ẹni yẹn bá sọ̀rọ̀, wọn entertain ẹ̀. Òun ló fa orí burúkú tó ń ṣe. Wọn entertain nǹkan tó fẹ́ ṣe láàárọ̀ ẹ̀, òun ló fa ọ̀rọ̀ tó ń sọ ẹ̀. Continue, mo ń gbọ́.
Òun ni light wọ́n fẹ́ tó jẹ́ àbúrò Genesis. Ẹ láròjinlẹ̀ o, ẹ dẹ̀ lẹ́ni tó ń bá yín sọ̀rọ̀.
Ẹni who is Àbíkẹ́ Jagaban? Olórí burúkú ọmọ tán fi ń ṣépè fọmọ ní sà, uncle Olúyinká Akínolú sà, ọmọ òfò ní sà, táyé ti bàjẹ́.
Ìdẹ̀rò pé Ọgbẹ́ tó wà ńlẹ̀ yìí dùn yín kún eegun tó bẹ́ẹ̀ gẹ́.
Ara ló ń ta wèrè nídìí recognition ni. Ẹ mọ̀, téèyàn bá ti wà tógo ẹ ti tán, tó ti finish pátápátá, táyé ti gbàgbé ẹ̀ tán, mọ̀ bóyá ó tiẹ̀ ṣe exist mọ́ or not, ó di dandan kó bọ́ síta, kó wá ṣe kíni, kó wá continue orí burúkú. Pásítọ̀ ọba ò tọ́ o. A ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bí olórí burúkú tó ń sọ̀rọ̀ ẹ̀, mi ti ẹ̀ ríran rí kinní gan, mi ti ẹ̀ ríran rí olórí burúkú tó ń sọ̀rọ̀ ẹ̀, bó ṣe wá ba yí ọ̀rẹ́ ẹ̀ jẹ́ lórí social media rèé o. Ẹ̀hẹ̀, ẹ máa gbọ́ lọ.
Gẹ́ ni ó yẹ kẹ́ farajọ Jésù ní nínú wa tán bá fọ yín létí kìíní ẹ mọ̀ọ́mọ̀ kọ̀ kejì sí i, torí pé ẹ̀ ń dúró di ọjọ́ ìdájọ́ tí Ọlọ́run á ṣèdájọ́ lórí gbogbo àwọn ọ̀tá ayé yín. You don't know what they call Facebook. Ilé ayé ni Facebook, ilé ọ̀run ni Facebook. Àwọn òṣè ni kán máa fàtẹ́gùn sí ni wọ́n ń pè ní Facebook. Àwọn ìka ayérayé, oṣù àtàjẹ́ ló ń jẹ́ Facebook, in case you don't know. Abatẹnijẹ́, àfìràwọ̀.
Ó ní àwọn ìka ayérayé, òun náà pè ní Facebook náà wà ní Facebook. Ó ní àwọn àjẹ́, àwọn èmèrè, àwọn abatẹnijẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń wò wá, nọ́mbà kí ló dé, 13 minutes ní sùúrù. Abatẹnijẹ́ wo lójú òun náà? The same person tó ń sọ̀rọ̀ yìí, òun náà ló ń sọ̀rọ̀ yìí o. Ẹ jọ̀ọ́, èèyàn bá tèèyàn jẹ́ wo ni ó tún ju eléyìí lọ? Ẹ̀yin náà ẹ gbọ́.
AJ Generals, ẹ jáde lọ, ẹ̀yin ọmọ ayé, ẹ lọ tẹ jákàjàká sójú Infinity, ẹ máa update status, ẹ jẹ́ kí status bẹ̀rẹ̀ sí ní roll látàlẹ́ yìí lọ, kẹ máa gbé Infinity olòṣì, olórí burúkú, bàbá ṣẹkẹ̀mbá alias tikabodi tẹsẹ̀ fẹsẹ̀ ròdì, olóṣì rẹ̀ tó lọ advice Dọ̀kátì kó lọ save ẹ ẹ kó gbé fídíò àwọn babaláwo sínú archive, kó ṣe gbé títí ẹbí tó ti tẹ̀sẹ̀ bọ̀ dí àwọn ọmọ.
Ìyẹn ní ìgbà tó ṣe kí ni, tó gbé àwọn babaláwo wá sórí Facebook ni o. Ẹjọ́ ta làjẹ́? Let's listen more.
Irọ́ o, Infinity kẹ̀, bí mo tẹ̀ ṣe mọ́ bí mo. Sọjí, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ẹ má dẹ́ anybody lóhùn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá yẹ pé má ti rí àwọn oníṣàngó, àwọn aláìlála, ẹ jọ̀ọ́, mi ready o. Ẹ jọ̀ọ́, bó bá ṣe ń lọ, jẹ́ ká mọ̀ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ká mọ̀ o. Ẹ jọ̀ọ́, àwọn pásítọ̀ méjèèjì yẹn tí wọ́n send account wọn wọlé tán ní ká san 5,000 síbẹ̀, mo ti san, mo ti ju 5,000 sí account àwọn méjèèjì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, bó bá yẹ pé àwọn oníyàn ńlá ló ti kù àtàwọn ẹlẹ́la tó máa jẹ́ kí inú ẹ̀ máa wú, kó máa kàkà dédé wú, kó máa wú, kó máa rògbò ń sanra ni, kó máa wú, kó pọnmi kún nú. Mo fẹ́ yẹn náà sà, mo dẹ̀ fẹ́ Ṣàngó. Ẹ jọ̀ọ́, mo fẹ́ Ṣàngó. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ back off, kó back off. Àrùn wọn ń ṣe àwọn alábòsí pọ̀ lórí Facebook tẹ́yìntẹ́yìn ò dá mọ́ tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má dá wọn lóhùn o. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa ṣòṣì o. Tí Infinity bá gbórí wọlé, orí burúkú bá ní.
Ok, nínú nǹkan tàbíkẹ́ sọ, ó láwọn àjẹ́, àwọn emèrè, àwọn oṣó, àwọn tó wà ní group ẹ̀ àtòun lẹgbọ́ tó sọ̀rọ̀ tán yẹn. Àwọn wo làjẹ́? Àwọn wo lèmèrè? Àwọn wo lóṣó? Ẹ̀yin náà ẹ máa mú, ẹ máa mú. We don't need to, I mean, we don't need to talk too much. There's answer for everything she said here.
Ẹni jẹ́ Àfìràwọ̀ oníràwọ̀ ṣọlá. Arínú oníná kan buná pa kí tí wọ́n bá lè jò. Òun ló ń jẹ́ Facebook.
Òun náà ló Òun náà ló ń sọ̀rọ̀ yìí o.
Don't say, look at me very well.
Òun gangan ló ń sọ̀rọ̀ yìí. Òun gangan ló ń sọ̀rọ̀ yìí. Òun ló ń sọ̀rọ̀ yìí.
Ṣé rí pé mi ò lo makeup? Mo sọ fún yín láti bẹ̀rẹ̀. Ṣé rí mi, mo jọ àwọn tí wọ́n ń wá recognition àbí tẹ́ ẹ máa máa pè lórí chat yín?
Ó lo makeup bọ̀, ó ní ìdí ẹ̀. Ó ní ìdí ẹ̀. Ṣé o mọ̀ bí èmi ṣe wà ń sìn? Èmi ò wá sórí Facebook láti wá tójọ́ lásán. Mo wá sórí irú aṣọ tí mo wọ̀ ń sìn. Wò ó, WhatsApp ti lọ. WhatsApp ti lọ. Dorcas dress yẹn bá mi mú kinní kan. So I have to come looking presentable because èmi wá síbi ìwà ta ọjà ni. Mò ń bọ̀. Ní sùúrù, mi ò kí ń ṣe aláyébàjẹ́ bíi títí tiẹ̀, kò yẹ bẹ́ẹ̀. Mo ń bọ̀, jẹ́ ń faṣọ àwọn èèyàn ní sùúrù. Ẹ lọ, aṣọ là ń tà o, ṣé ẹ gbàgbé? Ẹranko. Aṣọ tá a wọ̀ ẹ́, LPD Couture tó gbà sí. Pẹ́ ló yẹ. Aṣọ là ń tà o, kò yẹ yín mẹ́ẹ̀. Ráṣọ sáyé ẹ̀.
Genesis.
Ó wà láyé, ó wà láyé. Ah,
Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ yẹ bàbá o.
Ah, ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ yẹ Ọlọ́run o.
Ah, ọpẹ́ ló yẹ.
Ó wà láyé o. Ó wà láyé. Ó wà láyé. Ọpẹ́ yẹ Ọlọ́run o. Ọba tó dá yín sí o.
Okay.
Ah, ó wà láyé.
Aṣọ wà o.
Ó wà láyé. Eh. Wípé ayé ọpẹ́ yọ. Ọpẹ́ ló já sí. Ayé ọpẹ́ yọ. Ọpẹ́ ló já sí. Ayé ọpẹ́ yọ.
Jẹ́ kó rí mi dáadáa jàre.
Ẹ ṣé. Ayé. Ẹ ṣé. Ayé ọpẹ́ yọ. Ẹ ṣé. Ayé ọpẹ́ yọ. Lórí Genesis. Ẹ ṣé bàbá o. Ọlọ́run o. Ẹ ṣé. Ẹ
Ayé ọpẹ́ padà yọ.
Lórí Ẹ ṣé.
Gbàgbọ́gà ẹ̀. Àbúrò ẹ̀ burú.
Ayé.
Ah, wèrè.
Ẹ ṣé.
Aṣọ làwa ń tà. O understand? Àbí tí ń dùn ẹ̀? Ẹ raṣọ. Ọmọ, week máa dùn gan. Week ó máa dùn gan. Ọjà máa yá gan. A fẹ́ ṣe ṣòpa. Irú week ń sìn, gbogbo ẹ̀yin tí màá fi tajà tí mo máa lògo yín, mo ti set yín sílẹ̀. WhatsApp wa. Ẹ ṣáà mọ̀ WhatsApp wa. Pè mí, aṣọ wà, aṣọ là ń tà. Àbí wèrè lélẹ̀? À ń ta aṣọ, wèrè ń ṣòṣì. So continue, mò ń gbọ́ wèrè.
Have you ever seen me there? Nígbà tí bàbá Kasali tí wọ́n dé ń jọ́sí tí mo wí fún bàbá Kasali. He did
Ìwọ tó o bá tí ì gbọ́, lọ wo show yìí láti bẹ̀rẹ̀. Mo ti play ibi tó ti sọ̀rọ̀ bàbá Kasali tó ti fẹ́ wá chase wọn ìwé àtẹ̀sí tí bàbá fún. And up till today, you have not been able to chase Baba Kasali away from me. You cannot chase him away from me. He is my father. Yeah. Tí ó bá ti di next year, okay, tó bá ti di next year, tí bàbá bá fẹ́ ṣe birthday wọn, mo máa wà ń bẹ̀ live and direct. Wàá mú mi kúrò ń bẹ̀ bẹ́ẹ̀. Do you understand?
Person. He didn't leave out the same prophet that came there.
Wọ́n tarnish image. Èmi ò lé nǹkan tẹ́mi ń bẹ̀rù mọ́. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe tán sí, mo fẹ́ gba show bí 100.
Ó wà nínú àwọn tó tarnish image Baba Kasali. I have the show and I can bring it for you here. Tí máa play in full. Nínú àwọn tó bú Baba Kasali lórí Facebook, you are one of them. Bastard.
Nítorí nípa ìwà wọn la máa fi mọ̀ wọ́n. Nípa ìwà wọn, tó bá fẹ́mi ní show, wọn ò ní mọrú èèyàn tí ẹ kó mọ́ra, wọn ò ní mọrú èèyàn tí ẹ̀yin jẹ́.
That is a manipulation, motherfucker. Bitch. That is what I call manipulative skills. Okay? You know pé reply ẹ, ó máa ṣe kí ni? Ó máa fucking gba reply. Ó understand àbọ̀ understand? Àbí tí ẹ fẹ́ bàjẹ́ ni? Ó mọ̀ pé ó máa gba reply. You don't need to tell us pé tó ń bá fún ẹ ní show 100, wàá máa jẹ gbá lọ ní Àbíkẹ́. As long as tó o bá ṣì wà ní ayé, wàá máa jẹ show lọ. We don't, ìka ò gbúdọ̀ gbé ayé. Ò ní ní sinmi. No ìsinmi for you. Forget. Do you understand what I mean? So you don't need to tell us pé wọ́n máa ṣe ṣe fún wa because o mọ̀ pé o máa gba reply. Nígbà tá o fẹ́, ṣé wọ́n fẹ́ jẹ́ ọmọ lọlé lọ gbèsè, o fẹ́ gbèsè ni. Ó ti fọ̀rọ̀ ọlẹ́nà, o gbúdọ̀ gbèsè ọ̀rọ̀ ẹ̀. Aráyé dẹ̀ gbúdọ̀ mọ̀rú olórí burúkú tó jẹ́. O understand? Má manipulate one be, we will not be manipulated. I studied law. I have my degree, my certificate tó pé tó ṣá prom. I might not be practicing, but orí mi pé ó ṣe kí ni, ó sharp bàjẹ́, jẹ́ kó rí ẹ kó pé. Ó mọ̀, ah, stupid, má manipulate one bí kò mọ gbọ́fọ́gbọ́fọ́gbọ́ fọ̀rọ̀ sí kínní, a máa sọ̀rọ̀ ẹ. Ó sọ̀rọ̀ Genesis, ó sọ̀rọ̀ Genesis, wàá gba reply. Má lo Genesis láti fi ṣe kínní. Ó bá a máa sọ̀rọ̀ ẹ bá update, ẹ bá máa update, wàá gba reply mọ̀nàkà because ó ṣe wá. Ìwọ ló mú oògùn tó forúkọ wa tó lọ tì sínú oògùn ó dúwádẹ̀ tí là ń sìn. So we have to sọ̀rọ̀ sókè. Gbogbo eléyìí tó lò nínú ayé wa, a gbọ́dọ̀ jẹ́ kó ọmọ aráyé gbọ́. Ó gbọ́ nǹkan tó níyẹn sọ ni. Ó ní pé gbogbo ayé máa mọ̀, wọ́n máa mọ̀ pé ẹ̀yin lẹ aláàánú mi, ọba ńlá. Tẹ́ jẹ́ kí oògùn Àbíkẹ́ gbogbo jáàsì ẹ̀, tẹ́ jẹ́ kó ṣe kíni, tẹ́ jẹ́ kó ṣe lórí ayé mi. Olórí burúkú ni ẹni. Continue wèrè yìí. Nonsense.
Wọ́n bú mi. Ó bọ́ síbẹ̀, ó mú show yẹn, ó share ní orí wall wa.
I'm so
I'm going to show people here now. Níbi
We are still waiting for where Oba. You said you're going to post it on your wall. Bitch, you have not posted it on your wall. We are still waiting for where Oba shared Kwame's show. Níbi tán ti ń bú ẹ, tán ti ń bú ọmọ kékeré tí Ọba tó share sórí wall ẹ̀. We are still waiting for it. Please, when are you going to post it on your wall? Ẹranko ní ẹ̀mẹ̀, Ọlọ́run, ẹranko ní ẹ, ẹranko.
Platform tí wọ́n ti ń ṣépè fún àwọn èwe, àwọn ọ̀dọ́ tí ò ṣẹ̀ wọ́n.
You need to shut the freaking fuck up, bitch. You're such a fucking liar. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, látọjọ́ ta ti ń sọ̀rọ̀, we are not you. Do you understand? We are not you. The go out there tí wàá máa ṣépè fáwọn ọmọ kéékèèké. Gbé ibi tí anybody látọjọ́ ta ti ń sọ̀rọ̀, ibi tí anybody tó ti bú ọmọ kékeré, tó ti ṣépè fọmọ, gbé síta Àbíkẹ́. Tó o bá gbé síta, kò ní í dáa fún ẹ. Ṣé o ti mọ tí kò tó jáde lénìí ni torí kò kí ń pẹ́ mú? Gbogbo aláwọ̀ tí wọ́n gbójúlé, wọ́n ti ṣeré lọ sáfẹ́lẹ́. Aláṣẹ́gun tí wọ́n. Ẹni tó ń fi jẹ Olútòrí ọ̀fìtòrí nìyẹn o. Àwọn kan náà fi wèrè jẹ ìtòrí kinní kan, wọ́n náà fi jẹ kinní kan, wèrè tí ò bẹ́ wádìí. Ó borí burúkú jí orí wọ́gọ́wọ́gọ́ rádaràda gùn má nìyé. Good for nothing daughter of a bitch. Bá wa gbébi tí wọ́n ti bú ọmọ kékeré síta. Olórí burúkú, olóṣì. Ah ah.
Tó yẹ tí ẹ̀yin tẹ́ pera yín ní church.
Rubbish. Oh, so ìwọ àwọn team ẹ wọ́n update fáwọn èèyàn, wọ́n ṣépè fáwọn èèyàn. Ó wá fẹ́ fi wo Genesis ìyàwó ọmọ yín rí o. Ẹ wò ó, ẹ wò ó, èmi need update o. Èmi ò mọ àwọn tó ń jẹ́ Genesis, àwọn ló ń jẹ́ Genesis. Kí ló kàn mí pẹ̀lú wọn? Kí ló kàn mí pẹ̀lú wọn ní Genesis Global? Ẹbẹ́ mi kọ update o. Ah, ẹbẹ́ mi forúkọ tèmi sí o. Gbogbo nǹkan tó máa fa pé bíi kábíkẹ́ bú mi kí n má lè bú padà. You talking about Genesis. Èmi ò fẹ́ yẹn o, torí mi máa bú Àbíkẹ́ pa ni o. Nínú update yẹn, ẹ bá wa kọ́, ẹ bá wa forúkọ wa sí i, torí àwa bá wa ṣe wàyí, a máa nọra wa pa lórí Facebook yìí ni. Àbíkẹ́, if you can fight, máa bọ̀ ń bí now. You know my door number. Wá jà, kó wá jà. Ṣé o mọ̀ pé òkè ń pẹ́ sọ mo fẹ́ lọ pàdé wọn, mo mà ti wà ń wílìtì látọjọ́ wọn bí ìyá ẹ̀dá máa nù ẹ̀ flat ni. Eléyìí tó ṣe ń ṣe Folding Hand Foundation lọ́nà Stratford yẹn. Máa nà yá ẹ flat. Ọmọ kan sọ pé èèyàn nà èèyàn flat, máa nà ẹ, máa ayọ̀nà ẹ, máa wájú ẹ dànù, máa nà ẹ flat. Ọmọ mi ò jàrí o, bọ́ tí ń bá mú ẹ, òòṣà sọ pé o máa kan ẹsẹ̀ kan ṣó orí ọpọlọ ẹ, orí ẹ tó ń fojoojúmọ́ tóbi bí orí olòṣì yẹn, máa bẹ́ẹ̀ reset ọpọlọ ẹ. Máa bọ̀ ń bí náà. Ìwọ fẹ́ fi Genesis silence àwa. Ìwọ wọ́n ń kọ update lórí page yín. You know she did this same bullshit when she wanted to silence me and they started attacking Mommy Rosula. Olórí burúkú tí wọ́n fẹ́ lọ another tactics. Ó fẹ́ fi jíjẹ. Èmi ò mọ Genesis rí o, mi ò mọ Genesis rí. Àmọ́ ṣó orí wo ó rèé, sórí kù mi ó nìyẹn. Ọládélé ló wà nù ẹ̀, ó lè bá yé ọmọ jẹ́ fún mi. Mo ní mo lóyún, mi ò tí ì bí. Olórí burúkú ẹ̀ sọ pé ó fẹ́ bá yé oyún mi jẹ́, kò ní yẹ. Oyún tó wà ń bí nǹkan, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ mi ní my son. Bẹ́ẹ̀ ni mò ń kúkú ẹ̀ lọ́wọ́, kò tí ì jiná. Àbíkẹ́ fẹ́ pa mí lọ́mọ, ò ní kúure. Ẹbí àárẹ̀ pé ṣé sábọ̀dù pa lọ́mọ jẹ bí? Wọn ò pa lọ́mọ jẹ. Lọ́jọ́ kìíní àná tó ń pariwo, "She kill my daughter, she kill my daughter." Kò sí anybody tó pa lọ́mọ. Kí ló wá dé tí mo lóyún Ọládélé Genesis, tí mo lóyún rẹ̀ tó lórúkọ ọmọ tí mo bí, tí oyún tí mo ní, orúkọ tí ń sànà Ọládélé Genesis Ògúndípẹ̀? Kí ló dé tí mo wá lóyún Ọládélé Genesis tàbí kẹ́ wá fẹ́ pa jẹ? Kò ní yẹ̀ ìyá ẹ̀. Ìwọ bá wà bó ṣe rí ni.
Bí èèyàn Ọlọ́run tó yẹ kẹ́ máa preach, kẹ́ máa fi ọ̀rọ̀ Ọlọ́run.
Yèyé Judy, mi ò mọ Genesis Global rí o. Mo ti sọ pé mi ò mọ̀ wọ́n rí o. Èmi kan lóyún ni o. Èmi ò dẹ̀ mẹ́ni tó mi as a matter ìmẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ rí. I am not a spokesperson for them. Bọ́ ipá Àbíkẹ́ máa lo Genesis Global láti fi silence wa, ẹ̀jọ̀ àwa sọ lórí o. Àbó ti ṣí èrè, àbẹ́lẹ̀ ti ṣí èrè, àbẹ́lẹ̀ ti ṣí èrè mọ́ ti.
Kẹ́ máa fi jómi tó ọ̀rọ̀ pẹ̀lú wọn, kí ẹ máa fi bọ́ wọn. Àbá yín nínú kankan nú ẹ̀. Inú wo ni ò bá bí wọ Light látijọ́ tó ti ní sùúrù tó ṣe bí ọmọlúàbí? Sọ fún mi, ó wá lọ ṣe update. Ìwọ ń búyàn àwọn tó ń jà lórí Facebook, wọ́n wá.
Àbí kò fẹ́ dáa fún girl yìí ni? Is Light a pastor? Is Light part of Facebook fracas? Kí ló kan Light pẹ̀lú Àbíkẹ́? Who the fuck are you to tell Light what to do on his platform? Who the fuck are you to control Light? Who the fuck are you? Abó fẹ́ ṣòfò mọ́ tilẹ̀ ni. Kí ló kọ́ ẹ pẹ̀lú nǹkan tí Light kọ sórí wall ẹ̀? Light bá yín kọ síbi, ó lóun ò kì í ṣe pastor. But if you come for my brother, I will come for you. Light is not a pastor. He's just a funny guy that makes funny jokes. Ẹ̀ ń ṣorí burúkú lórí Facebook, kò kàn. By right, ó lè kọ́ anything tó bá wù sórí wall. Kí ni wọ́n lọ ń ṣe lórí wall in the first place? O ò lè fi Genesis silence èmi, èmi yàtọ̀. O lè fi silence àwọn tó kú o, kò kàn mí. Bóyá Genesis speaker ni wọ́n, mi mọ̀. Me personally, I don't know any Genesis Global kankan. But mo mọ̀ pé mo lóyún, oyún tí mo dẹ̀ bí, mo máa sọ ní Genesis Ogúndípẹ̀. Èèyàn kan ò dẹ̀ lè yọ mí lóyún jẹ, toró lórí burúkú lábì kí mọ́ yọyún èèyàn jẹ ni o. Eléyìí tí mo sì ní síkùn ní ìsìn, ó ti ní plan àti yọ jẹ́ ìsìlédè èèyàn ó pa ń lọ́mọ. So gbémi dẹ̀ ṣe wà ń sìn yìí, àjẹ́ ọlọ́mọ lè mí. Bẹ́ẹ̀ ni, àjẹ́ ọlọ́mọ ni mí. Gbogbo ohun tó bá ti máa jẹ́ ìnira, ìpalára fọ́mọ mi, Ọlọ́run ọba ò àjọ kú díẹ̀ ni o. Àbí kí a ti jẹ́wọ́ ṣòkòtò kan náà wàá fẹ́ kú. Mò ń gbọ́ àbílẹ̀ ìyàwó rẹ̀ ni.
Wọ́n ń Cheer up, wọ́n bẹ́ẹ̀ ṣí nǹkan tó kọ nípa Bukky Jesse. What?
So now this olórí burúkú is now fighting for Bukky Jesse. Is that what she's doing? Is that what the olórí burúkú is doing now? Fighting for Bukky Jesse. Can you see now? Ṣe rí pé gbogbo nǹkan tán ṣe Ọlámídé kan kinní kan this, ṣe rí pé wọ́n plan ẹ̀ ní? All this shit was planned. Ẹ gbọ́, ẹ gbàgbé, wọ́n plan ẹ̀ ní. Wọ́n plan kíni? Wọ́n plan ẹ̀ ní. It was all planned and she was included.
Wọn kì í bá ní débẹ̀.
It was all planned and she was included in the plan. Wọ́n plan ẹ̀ ní. Ẹ gbàgbé.
The same set of people tí wọ́n yìn ẹ́ ní èní yìí you will be shot in another 6 months to one year. Wọ́n ṣí ẹ ibi tí Bukky Jesse tún ti ń gbé yín ṣépè.
Ṣé ń gbọ́ wèrè?
Ẹ lọ kọ́ sílẹ̀, mi ni mo, èmi Àbíkẹ́ ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ṣé ń gbọ́ lórí Ṣé ń gbọ́ lórí ibú?
The same set of people, they will come back to attack you again.
Eléyìí ti ya wèrè o.
They will attack Genesis and ẹ̀yin kọ́ ni wọ́n máa attack.
Israel.
When we are looking for people that has no integrity whatsoever on this Facebook, it is you, Abike. The only person that can do such is yourself. The only person that will support somebody and still come out and say, "Èmi ò mọ kán máa fúnyàn lówó kán lọ máa búyàn." Meanwhile, wọ́n ṣí ṣọ́ọ̀bù fún olórí burúkú ẹ o. Meanwhile, wọ́n gbalé fún olórí burúkú ẹ o. And you will still come out and indirectly insult such person. Ta ló ti rí gbébi tí mo ti gbé ti tèmi síta? Gbébi tí mo ti bá bàbá Kàsálí jà, bá mi mú síta. Or even Dọ́lápọ̀ gan, mo tún mention orúkọ ẹ̀. Ibi tí mo ti bá Dọ́lápọ̀ jà, mú síta. Play ẹ̀ fọmọ aráyé. You have no integrity, nothing. No integrity, no value. You are so senseless, very useless. Honestly speaking, very wicked a soul. So you want to chase people away from Genesis, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ, just because wọ́n dárúkọ wa lánàá, ó ń tẹ́ lára, ó kéré sí nọ́mbà. Ó kéré sí nọ́mbà wa. Ó kéré sí nọ́mbà wa. Ah. Ó kéré sí nọ́mbà Àbíkẹ́, ó kéré sí nọ́mbà wa. Ó kéré, you are too small. Who you be? Who you help? Ta ni aláya ẹ̀? Ó kéré jọ. Ìtàn. Gbẹ́nu sọ̀njọ́, ó kéré jọ.
Jẹ́ yàkúnyà níbi tó wà nǹkan tẹ́ fẹ́ fún.
Ṣé ń gbọ́?
Ẹ bá filẹ̀ kẹjẹ́ kọ́lọ́run yọ.
Ṣé ń gbọ́?
Ẹ ṣe filẹ̀ kọ́lọ́run gbàkóso ọ̀rọ̀ ẹ̀ kó bọ́ta lásìkò. Ẹ ṣe ń wá problem kún problem fún ọmọkùnrin yìí.
Ṣé ń gbọ́?
The more tẹ́ ṣe ń share gbogbo nǹkan yín pẹ̀lú àwọn tó ń bá Genesis jà lọ́wọ́lọ́wọ́ yìí, the more they will be coming for him and they will be letting out more worms from the can. Haven't you guys senses? Ẹ rò pé ẹ lọ́rẹ̀ẹ́ tá lẹ.
Ṣé ayé girl yìí ti bàjẹ́ ni? Ṣòro bóyá ń bá Genesis sọ̀rọ̀ ni? Èmi ò bá ẹ jọ nítorí Ọlọ́run, ẹjọ́ ta ní ń jẹ́ bẹ́ẹ̀ ń bá wọn sọ̀rọ̀ rí i. So sórí ibú Jésù Ọlọ́run ni mo fi ṣẹlẹ̀ ìbẹ́ tí ń jẹ́ Genesis sọ̀rọ̀ rí. Ọlọ́run ìrẹ́ tí ń jẹ́ bẹ́ẹ̀. Èmi sá mọ̀ pé mi lóyún Genesis yìí ná. Ṣé mo bá Genesis sọ̀rọ̀ rí? Ìyàwó wọn ẹnì kan wá fi àbí ṣó lórí ibú lọmọ ẹ̀ ní ebi ń táwọn wò lórí Facebook náà ni gbogbo wa ń wò. Kí ló dé? Só fẹ́ sórí ibú ni àbí ṣe celebration ni eléyìí tá a ṣe lánàá sóò nípa ayé ẹ̀jẹ̀ àbó ṣe àṣọ lórí ibú báyìí? Ṣé èsè pò fẹ́ sórí ibú mọ́ tilẹ̀ sáyè rí ọ̀fẹ́ bàjẹ́ báyìí wọ́n mọ̀? Ṣé èsè pórí rẹ̀ bú so orí wa kábọ̀ sí ẹ̀ so ní àbó orí wa ká dá sọ̀rọ̀ wọn ní? You cannot use Genesis to silence anybody. Ó kéré. You can all come out one after the other. Ẹ máa bọ́ síta, ẹ ránra yín, kẹ́ kóra yín jọ. You cannot do nothing to Genesis. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run, I mean it. Ẹ ti kéré jù, ẹ lè ṣe anything fún Ọlọ́run.
The godmother yín yẹn.
Yeah.
The same godmother that fed us the information that your Genesis took Bukky Jesse to Dubai to sleep with her before the whole thing.
O ò ní ṣoríire, Àbíkẹ́. Ayé ò ní dáa. The first person that accused Prophet Israel Oladele Genesis wípé Bukky Jesse ó lọ bá sùn ní Dubai is yourself, and I'm going to bring it on this platform. Ṣó tó ṣe ó wà lọ́wọ́ mi. Ṣé o understand? Ìwọ ló kọ́kọ́ wá bú nígbà tí ìwọ náà ti rìnrìn gbèrègbèrè lọ, rìnrìn gbèrègbèrè lọ, tó ti rí pé kò jẹ́ fún ẹ. Ìyàwó Genesis ó wà nínú àwọn tó kọ́kọ́ attack ẹ. Kò dẹ̀ ní dá ẹ lóhùn. I mean, look at you, look at her. You're dirty, you're fucking dirty, smelly bitch. Ó lọ́kọ, ó ládé orí, kò lè bá ẹ ṣe gbogbo orí burúkú tó ń ṣe. O understand? Rádaràda ni wọ́n now. Can you just imagine Genesis wife kó wá máa dẹ lóhùn pé you talking to my... No, please don't ridicule yourself. She's too much for that. She's too posh for that. She doesn't need all this. Ó fẹ́ kó kíyàwó ẹ̀ wá máa sọ̀rọ̀ ṣòro bóyá ọmọ aláta, ọmọ lẹ́lẹ̀, ọmọ rádaràda bíi títí tiẹ̀ ó ló fi ìyàwó Genesis pè ní gbà. Come on, don't be stupid, Abike. Don't be an idiot, don't be a fool. Ah ah, ṣé wèrè ni ẹni? Can you just imagine bó ṣe ń sọ̀rọ̀? Ń sọ̀rọ̀ bí ẹranko, ń sọ̀rọ̀ bí wèrè, bí ọmọ ẹlẹ́ran. Ìyá wa ṣe kí n láyé. Ọjọ́ tíyàwó Genesis bá ti dárò ẹ lóhùn, ọjọ́ yẹn wò ó, mo wo mi máyà change orúkọ ọmọ mi, mo ò ní sọ Genesis mọ́. A ṣe wá dé ẹ lóhùn. Iyo ìdọ̀tí àná, rubbish, nonsense, rubbish, rubbish, rubbish. Imagine, wo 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 now where.
Level.
Ah.
It's the same you Ṣọlá, ìyàwó Genesis.
Ṣé ń gbọ́?
Ó rí godmother ẹ káàkiri. I don't care bóyá èèyàn kan ṣe show fẹ́ mi. I am used to show. Ẹ fún mi show bí 1 to 1 million.
Àbó lórí burúkú lélẹ̀.
Ṣé rí àwọ̀ mi, mo ju ẹni tó ń wá àtàchẹ́.
Ó ń wá.
Ẹ rí mi bí ẹni
Ó ń wá, ó dẹ̀ lè rí. Àbí kí ó ti tán fún ẹ lórí social media already. Gbà bẹ́stíkà gbẹ̀ bẹ́stíkù. Tí show yìí tó bá break up, mo tún padà bọ̀. Torí mo ti rí pọ́n tí ń flag nsìn jẹ́ ń lọ wò. Mo rí pọ́n freeze bí tó bá break up, I am coming back immediately. Honestly, straight away. Mi ò ní kò ní tutù. Máa kàn opportunity tiẹ̀ níbẹ̀ bá máa flag ẹ lè flag, kò sí tí fi ṣèyàn. Ń lọ ṣe ń jẹ aṣọ mi tó padà wá ní tó wá advertise mi ni. Olófo tó ń bínú ológo. Abike, stop flagging, motherfucker, stop flagging. Má flag mi ò flag ẹ ńgbà tó ń ṣorí burúkú ẹ lórí platform ẹ. Jẹ́ kí n sọ̀rọ̀ ẹ dáadáa. Má disturb ọ̀rọ̀ ayé ẹ tí mò ń sọ. Ó ń dùn mọ́ mi. Ó ń gbá lára mi, ó ń dùn lára mi, ó ń gbá lára mi, ó ń dùn lára mi. Bí mo ṣe ń fún ẹ jẹ, mò ń gbádùn ẹ o. Jọjẹ́ ń sọ̀rọ̀ ayé mi dáadáa o. O ò lè kó òun fracas. O ò lè kó òun fracas láíláí. Àjọ máa kú síbẹ̀ ni.
No, we have to talk senses into you guys' head.
Imagine.
This is no more a church, but a fracas church.
Whatever you like, you call
It is no more a church, but a fracas church.
Which one of Genesis Global member ló ti rí tó wá ṣe show lórí Facebook? Present your show. What makes it a fracas church? Is Genesis Global member, are they Dorcas? Is Kwame? Kwame, ṣé o ti lọ sí Genesis? Èmi ò kúkú dé Genesis, Ọlọ́run kúkú ṣe kúkú dé bẹ́ẹ̀ rí. N ò mọ̀ bẹ́ẹ̀, n ò mọ̀ ibi tí ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò mọ̀ bẹ́ẹ̀, n ò mọ̀ alákùkọ, mi ò mọ̀ lé ẹlẹ́ran. Bálákùkọ ni bẹ́lẹ́ran ni, mi ò mọ̀. Do you understand? Mi ò mọ̀ alákùkọ, mi ò dé bẹ́ẹ̀ rí. Mi ò lọ bẹ́ẹ̀ rí. Mi ò rí Genesis rí, mi ò rí rí. Àmọ́ tó bá jáde o, à ń ó rí. Torí ijọ́ tó bá jáde, ọjọ́ ni n ó bímọ mi, n ó rí nǹkan mi, n ó sì hug rẹ̀. Eléyìí tó bá wá fẹ́ kú nù yín kó lọ kú, kò sí tí fi ṣe èèyàn. Ọmọ ẹni ni, ìyá ẹni ò sì lè rọ́mọ rẹ̀ kó mọ́ hug rẹ̀. Eléyìí bá fẹ́ sorí ibú nù yín ni ó sorí ibú. Kò kàn mí. Mi ò mọ̀ o, mi ò mọ̀ wọn rí o, mi ò rí rí o. Continue, mo ń gbọ́.
Fracas church that encourages, that cheer up people, that causes on innocent
Motherfucker. Motherfucker. Oh, you want them to cheer you up, bitch. You wish it is you they're cheering up. You seeking this attention so bad. Oh my God. How come they are cheering everybody up? How come everybody's getting all the recognition except for myself? When am I going to get it as well? Am I ever going to get this recognition? Àwọn máa love Dorcas gan. Àdúrà tó ń gbà fún Dorcas lẹ́nu ọjọ́ mẹ́ta yìí máa pọ̀. Oh my God, Grandpa. Ah! Grandpa Tuale bàbá ọ méjì fẹ́yàn kan. I like you. Grandpa tó jẹ́ pé wò ó bàbá wò ó wò ó wò ó. Wọn ò lè ṣe bí ìgbà tó ń rí ẹ, wọn ò mọ ẹ rí.
Children. That cheer up
Wọn ò lè ṣe bí ìgbà tó ń rí ẹ, wọn ò mọ ẹ rí. Grandpa tó jẹ́ pé bàbá oní bàbá gangster ni wọ́n. Ó sọ̀rọ̀ ó sọ̀rọ̀ kò pín ẹ́. Ńgbò bá sunkún ẹnu tán, ó gbẹ̀nu dákẹ́ náà ni. Okay, Grandpa didn't mention your name. Oh, all right, Abike, I understand. I feel your pain. Oh yeah, come on. Ẹ bá wa fún ní kiss. Oh yeah, kiss, kiss. Mwah. Mwah. Grandpa didn't mention your name, abi. Mo ń bọ̀, jẹ́ ń bẹ́ẹ̀ play ẹ̀ ní sùúrù, máa bẹ́ẹ̀ play. Grandpa said, in tó ń bí Àbíkẹ́ nú rè o, ẹ ó rè o.
Ẹ fún Dorcas náà ká tara ẹ̀yìn Ọlọ́run lógo.
Hallelujah. Ó dùn. Tí mo bá wá load the whole video, tí mo bá load rẹ̀ sórí Facebook nǹkan, wàá kàn kú ni. Mo mọ̀ máa post. I have the video tí wọ́n ṣe lórí platform wọn lánàá. Because as he was talking, I was recording it. Honestly. But mo mọ̀ pé ẹ máa ṣe orí burúkú tẹ̀ ń ṣe. I deliberately did not post it on my Facebook. Because mo mọ̀ pé ẹ ṣe máa ṣe orí burúkú. But jẹ́ kí n tún jẹ́ n pepper one second.
Ẹ fún Dorcas náà ká tara ẹ̀yìn Ọlọ́run lógo. Èpè yẹn wọ́n ti sọ di.
Hallelujah. Ojú ẹ ọmọ àlè rádaràda ọ̀pọ̀ rédèrèdè, foolish idiot.
That cheer up people, who manipulate, who lies, who bully on daily basis. You are no more a church of God.
You said who lies and who bully on daily basis. Nisoro.
Ní sùúrù.
Òkè wọn yan àwọn Naomi Bayasi kò wo bó ṣe kún rọ́rọ́rọ́rọ́. Òré àwọn ọmọ mi.
No, not that. Ní sùúrù.
Àṣà bí ẹkún bí ẹkún gbogbo ọ̀sẹ̀ yìí fún yín o. Bí mo ló ṣe ń sunkún, bẹ́ẹ̀ nìyá yín ṣe ń sunkún, bẹ́ẹ̀ ni wọ́n.